Sẹ́yìn tọ́rọ̀ dídò yìí, a máa ní láti fight àwọn ilé àwọn àtúnfẹ́ dárúkọ yìí. Everything yẹ kán kí Arífá kan try kan jẹ́ kó dọ́wọ́ àwọn ladies yìí.
Alẹ́ yìí ẹ máa rí nǹkan tó máa dálẹ̀ lọ́la lọ́la. Alẹ́ yìí tó play alẹ́ yìí gan.
Irú Yèyé Dára yẹn, Lady K, ẹ máa gbọ́ mi sẹ́rí Yèyé Dára, Lady K, kò sóye kó yẹ kó sóye kó ibẹ̀ àwọn mẹ́ta tán máa ń drag àwọn Tinubu lórí Yorùbá Nation yẹn. Tí first note tó wà lọ́wọ́ yìí bá dé ọwọ́ àwọn mẹ́ta yẹn, àwọn bọ́ọ̀lù làwọn mẹ́ta yẹn wà. Yèyé Dára tọ́ Lady K, sóye kó rí bẹ́ẹ̀.
Ẹ̀rí
Àwọn yẹn máa fà á já burúkú o. Àwọn yẹn ló ń drag Gani Adams lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Sunday Igboho. Wọ́n ti finish Gani Adams. Sẹ́fún sọ́ọ̀sì yẹ tó bá ti dọ́wọ́ àwọn mẹ́ta yẹn confam tán gbọ́ pé voice tán gbọ́ pé fìtì yẹn àti gbogbo àwọn wọ́n máa fàájà pátápátá fún wọn ní. Lady K ó wà ní Canada, tó yẹ kó bẹ́ẹ̀ wà London, òun náà wà lórí TikTok. Dára bẹ ní Germany. Sẹ́rẹ́ àwọn mẹ́ta yẹn tán bá fàájà tí gbogbo fúngbọ́ ẹ̀fì tó bẹ lọ́wọ́ yín tán bá dé ọwọ́ wọn yẹn tán gbogbo ẹ̀ tó dé ọwọ́ wọn.
Ẹ jẹ́ kó fún Bukky Jesse náà. Ẹ mọ̀ pé Bukky Jesse náà ń lọ, ó lọ viral gidi.
Àti Bukky Jesse ẹ ọ̀pọ̀ tẹ̀ tí mo Bukky ẹ̀pọ̀ tẹ̀ tí mo Bukky, wọ́n mọ̀ pé Bukky Jesse wà lórí system already.
Ẹ jẹ́ kó dọ́wọ́ Bukky Jesse, ẹ jọ̀ọ́.
Mo kàn sọ àwọn tó tún àwọn eléyìí ni.
Ṣé ètò ti play yẹn, ṣé o lè release ẹ̀ fún wa? Ẹ release
Ẹ send ẹ, ẹ send ẹ sórí WhatsApp mi. Mo máa mọ bó ṣe máa dọ́wọ́ Lady K àti Dára. Mo ní nọ́mbà wọn lọ́wọ́ àti tó yẹ kó rí bẹ́ẹ̀.
Gbàtẹ́ ti play yẹn.
Mo ní nọ́mbà àwọn mẹ́ta lọ́wọ́. Màá send sórí WhatsApp wọn. Send sórí WhatsApp wọn.
Ẹ jẹ́ kó dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, ẹ jọ̀ọ́.
Màá send sáwọn yẹn. Táwọn yẹn bá gbá kí ni àwọn yẹn wọ́n ti finish Gani Adams lórí kíní Facebook àti everything.
Òótọ́ ni nǹkan tí sísá yẹn sọ. Ẹ jẹ́
Ẹjọ́ kí ni
Àwọn àwọn yẹn ti finish Gani Adams o.
Ẹ send ẹ̀ sí mi náà WhatsApp kí n post ẹ̀.
Ṣé pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló jà fún human rights ni.
Arifa.
Ẹ jẹ́ kó dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ ń sin.
Arifa, can you make a report to police tó wà nearby ní àdúgbò ẹ̀ tó ń gbé?
No, ẹ má yẹ kó lọ nearby.
Ẹ má lọ bẹ̀ o. Ẹ má lọ o.
Mọ ọlọ́pàá, no.
Ẹ má lọ o.
Ẹ jẹ́ kí n dáhùn
Àti Yorùbá àti Yorùbá wuyì pẹ̀lú Yorùbá wuyì.
Ẹ jẹ́ kí n dáhùn question yẹn náà. Ṣẹ́rí question tí that question is very very vital. When I spoke with my lawyer, the lawyer said, "Arifa, this is very very serious. This is what you have been keeping for days. Ọmọ, má para ẹ o. I would have advised you to go to police station, but mind you, all stations settled.
Of course, yes.
If you get to the station, you can be detained. Maybe everywhere has been touched because of you guys, because you people has been petitioned already." The lawyer said the best place I would have recommended you should go should be Panti, but not conducive enough. In as much you can't go there, don't trust any nearby station. Give it out to the world. Let's hold them responsible for maximum protection and security.
Ó ti tán gbà ẹ̀.
Whatever I do, I do it legally.
Ẹ tó bá ti rí bẹ́ẹ̀, sílẹ̀ bí sí wa àṣà sí. Ó ti tán.
For now, lẹ́kọ̀ọ́ kò sọ́lọ́pàá lẹ́kọ̀ọ́.
Security ló wà.
Kefi, welcome, ma. What is your contribution?
Good evening. What I'm thinking is Elegushi, that man have hands in Mohbad's pie is dead. You understand? And I don't know how many people is going to buy this time. Maybe it's going to kill all of us. I don't know. And I don't know why somebody like this is still in his house, relaxed, free. They are arresting innocent people. Why this guy is killing people? This man is the one that kpied Mohbad. Because Mohbad wrote petition 3 months before his death that this guy was after his life. It's the same thing he's trying to do now. So I will advise you to take this thing to Berekete. You understand? And maybe you should Share it on WhatsApp and maybe this Nigeria Yoruba BBC. Oh, you understand what I'm trying to say? Because this man is a very deadly man, this Elegushi. And again, Elegushi, if you know you are not the father of Liam, try and do DNA, paternity test, to prove us wrong. Because you don't you think you are wise by writing petition. I think you have to petition everybody, even me myself here. Okay?
Bẹ́nìyàn ò mú, Ọlọ́run yóò mú. Ọlọ́run máa mú gbogbo wọn. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àrífà.
Gbogbo wọn kẹlẹ́ Ọlọ́run máa tàṣírí ẹ̀.
Àrífà, ẹ má bínú o. Ẹ̀yin panelist, mo fẹ́ tender kankan because ẹjọ́ lèèyàn máa ń kọ́kọ́ tó jà. Is either you, ẹ má bínú o, bóyá you need to report this, please, because tí nǹkan bá ṣe ọ̀tá ẹ̀, bóyá kó lọ síbẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà bí Prime Boy náà ṣe lọ láti make report. You need to report something like this because tí nǹkan bá ṣe ọ̀tá ẹ̀, wọ́n á ní police station wo náà report yìí, àwọn náà máa win. Bóyá kó lọ pẹ̀lú lọ́ọ̀yà bí Prime Boy ṣe lọ, kí wọ́n náà working pẹ̀lú your lawyer, kò wọ́n lè mú ẹ lẹ̀ o, wọ́n declare wanted, wọ́n ṣe máa mú ẹ lẹ̀ kán mú ẹ lẹ̀ káwo náà.
Let's talk about that lẹ́yìn program, bọ̀dá Láti.
All right, sir.
Ẹ jẹ́ ká wo bá ṣe máa ṣe tó fi máa rọrùn.
Bọ̀kan má lọ ní àbá ẹ má lọ ní àbá ilé yín ṣá, ẹ má lọ ní àbá ilé yín.
All right, sir. All right, brother.
Alright. Ẹ ṣé gan, ẹ ṣé gan, bọ̀dá mi. Thank you very much.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ lágbára Ọlọ́run kò ní ṣe kò ní ṣe àwọn ọmọ ẹ.
Mo ti forward ẹ̀ sí WhatsApp yín.
Mo ti rí, mo ti rí.
Àrífà. Àrífà bàbá.
Alright. Ẹ ṣé bàbá.
Tẹ bá ti ń lọ, fóònù kékeré ni kẹ́ ẹ mú sọ́wọ́, kẹ́ ẹ fi fóònù ńlá. Ọlọ́run á máa wà pẹ̀lú yín, àwọn ogun ọ̀run á tì yín lẹ́yìn, ojú ò ní tì yín. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fojú tì yín, ojú máa tì wọ́n ni. Bí igba àláàmù ṣe ń fọwọ́ ti ògiri, ọ̀run á fọwọ́ tì yín bẹ́ẹ̀. Bí igba ikán ṣe ń fọwọ́ tilé, àwọn ayé tí wọ́n ń ní ayé, tí wọ́n ń ní ayé, tó ń ní ènìyàn ẹ, wọ́n á dúró tì yín.
Àmín.
Ilẹ̀ ò ní gbẹ̀jẹ̀ yín lórúkọ Jésù Kristi.
Àmín.
Mohbad tó ti pa, orí ẹ̀ máa máa jà, á tì yín lẹ́yìn. Ẹ̀ ní kúkú oró, ẹ̀ ní kúkú ẹ̀ ń sòótọ́ o. Lágbára Ọlọ́run, àwọn tó láyé tó ní ọ̀run wá dúró tì yín. Àwọn abiyamọ ayé àti tọ̀run wá dúró tì yín. Àwọn abiyamọ ọ̀run tí wọ́n ń pọnmọ tí kò kí ń fẹsẹ̀ wọ́lẹ̀, wọ́n á gbé yín, ẹsẹ̀ yín ò ní gúnlẹ̀ lágbára Ọlọ́run. Bíbélì sọ, ó ní ẹ̀yin yóò rìn láàrin àwọn kìnìún àti àmọ̀tẹ́kùn, ó ní wọn kì yóò ṣe yín ní ibi. Bàbá, ibi ayé ò ní jẹ́ titi yín. Ẹ ti rí ẹni tó fẹ́ eérú, eérú máa padà sọ́dọ̀ ẹni.
Àmín. Àmín.
Eérú wọn máa dàlé wọn lórí òkú tó sin ẹsẹ̀ tí yọ síta. Ọba Ẹlẹ́gùṣí onírẹ̀kẹ́ wáǹdì bọ́ta kò dìbọ́ǹkì nǹkan tó sọ yìí olójú kónú.
Ẹ tó bá ń lọ, tó bá jẹ́ àrífà, ẹjọ́ tẹ́ bá trust lọ́ọ̀yà yín, tó bá jẹ́ pé trust lọ́ọ̀yà yín, tẹ́ bá ń lọ, ẹ ṣe fídíò pẹ́ ẹ lọ bẹ̀. Tẹ́ bá ti fẹ́ débẹ̀, ẹ fún lọ́ọ̀yà yín ní fóònù. Gbogbo ohun tẹ́ bá ń sọ, ẹ jẹ́ kó máa wà record. Tẹ́ bá ti kúrò ń bẹ̀, ẹ máa jù só lórí ẹbí straight, ẹ máa jù sáwọn èèyàn tẹ́ bá mọ̀ pé lè jù sí. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ má keep ẹ in secret.
Anything tẹ bá fẹ́ sọ bẹ́ẹ̀, secret ni, secret ni.
Arifa, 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 please, I want to tell you something, please.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, secret ni. Anything advice tẹ bá fẹ́ fún wọn, secret.
Please, I want to tell you something. You know that Berekete is already on this case. You know that he know everything that is going on. Please, let him have the voice record too, please. Please, because this one has turned to life threatening. And you don't have two life. You don't have a duplicate life. Please, I'm begging you with the name of God, please. Let Berekete have this, because I don't know the reason why he's threatening you. You are not the one that told him to go and fuck Olosho. It's not you. You are not the one that put his Daleru Daleru inside Wunmi thing. You are not the one. So please let Berekete have this, please.
Ọlọ́run tiẹ̀ Wọ́n tiẹ̀ ti tú.
Yeah, hello.
Tó bá yẹ pé arífáwá fẹnu lásán sọ tí ò prove ẹ̀ báyìí, wọ́n sì lè jẹ lọ bẹ́ẹ̀. Àṣírí wọn ti tú already. Are you getting my point? Àṣírí wọn ti tó bá yẹ pé okùn wa fẹnu ṣàlàyé tó o fi evidence jọmọ báyìí, ẹ̀ẹ́n láìfọ ẹ àti fi kọ́ wọn lọ́rùn, àti fi láìfọ ẹ àti fi kọ́ wọn lọ́rùn. Tí ìrà bá rìn ẹ̀, àwọn ni. Tí orí bá fọ́ ọ̀tá ẹ̀, àwọn ni. Àṣírí wọn ti tú already.
Because tó bá yẹ pé ò rí evidence láti wá play ẹ̀ bó ṣe evidence báyìí tó confirm voice and everything, ẹ̀hẹ́n, wọ́n lè jẹ lọ. But tí nǹkan bá ti ṣe ọ̀tá ẹ̀ báyìí, àti mọbi tó àti mẹni tó ta rọ́bà, àti fi ẹ́ kọ́ wọn lọ́rùn. Are you getting my point? Nǹkan ò lè ṣe é. Eegun tá a fi sí ọrùn ajá ni kò ṣeé jẹ, kò dẹ̀ gbọdọ̀ sọnù. Àwọn Ọlọ́run máa táṣìírí wọn gan jù báyìí lọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àti débi tá à ń lọ náà, àti wọ́n wá ń dà wá láàmú láti
Can you hear me? Royal Skin. Can you hear me?
Yeah, good evening. Yes, please, I can hear you. Yeah, I'm speaking from Ghana.
People are wow. You're welcome, ma. People are kind of Arifa.
Thank you, sir.
What happened? Can you give us? Let's hear it again. This, that, that. Well, Arifa is careless.
No, Arifa, má play.
Okay. I would have loved to just play that particular one for those that are newcomer.
Okay, you know more than me. Please don't be annoyed. It's not that I'm controlling you.
No, I don't know more than you. I don't. That simple word might help a lot. You understand? But what I felt is people should hear it over and over again.
Okay, sir. Okay, sir.
That's what I felt. I really, really appreciate that. Let's listen again.
Hello, Arifa.
Hello?
Hello, Arifa.
Hello?
Ṣé ń gbọ́ mi? Arifa.
Okay, that's not the first one.
Ẹ kálẹ́ o.
Hello, Arifa.
Hello?
Hello.
Hello?
Arifa.
Mo ń gbọ́ yín.
Ṣé o rò pé
That's the third one. Olórí ẹbí, mo ti send gbogbo ẹ̀ sọ́dọ̀ yín so you can listen to it very well. Okay, I think this is it.
Hello?
Arifa.
Mo ń gbọ́ yín.
Ṣé o rò pé tí mò ń sọ mò ń bọ́ ṣeré ni? Mo máa mí nìyẹn gidi. Gbogbo tó ń ṣe ni mò ń wò ó. Gbogbo tó ń ṣe pátá ni mò ń wò. Má kọjá àyè ara rẹ̀, mo sọ fún ọ.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Má kọjá àyè ara rẹ̀.
Ẹ nǹkan lọ.
Those are the thick side of it. Yes, scam card. And these are things that we face behind closed door that people don't even understand or realize. I don't know. People felt it is just normal now. Oh, normal now. Oh, normal. Oh, normal. They should just come out and they feel the heat. It is normal. Let them feel it now.
Mi ò mẹni tí mò ń bá sọ̀rọ̀ torí nọ́mbà yìí wà ní private.
Àkọ́kọ́ náà, kí n tó dárúkọ ẹni tó ń sọ̀rọ̀, mo fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ yìí, mi ì fẹ́ kó déta rárá, mo fẹ́ kó búra fún mi pé ọ̀rọ̀ yóò ní déta.
Mi ò ní lè búra fún yín, bàbá mi, ẹ má bínú. Bọ̀ mo lè ṣèlérí fún yín pé kò ní déta. Torí tó bá jẹ́ nǹkan tó yẹ kí etí mi gbọ́, màá lè mọ̀ pé yes, ó yẹ kí etí mi gbọ́. Bọ̀ tí ò bá ti kí ń ṣe nǹkan tó yẹ kí etí mi gbọ́, màá keep ẹ̀ sínú ara mi. Bọ̀ mi ò ní lè búra fún yín, ẹ má bínú. Bọ̀ mo ṣèlérí fún yín pé Pa kábíyèsí, ẹ káàsán. Mo ti bá yín chat rí.
Bẹ́ẹ̀ni, ní TikTok tá a sọ̀rọ̀ last year.
Ok, mo ti rántí. Ẹ káàsán sir.
Jẹ́rí kábíyèsí ló rán mi sí ẹ o. Kábíyèsí ló rán mi sí ẹ.
Ṣé kò lè sir?
Torí gbogbo àṣírí tó ń tú, inú kábíyèsí ò dùn sí rárá. Inú kábíyèsí ò dùn sí rárá. Ó dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí kábíyèsí, ọba gba lórí gbogbo. Àmọ́ tó wà nílẹ̀ yìí, ó ti fẹ́ máa fi èló ló fẹ́, èló ló fẹ́, èló ló fẹ́, kó ní price tí àwọn ọ̀rọ̀ yóò fi ní máa jáde mọ́.
Ah, sir, ẹ ṣe. Ẹ mọ̀ pé the last time tẹ́ bá mi sọ̀rọ̀ náà, ẹ ní kí n try káwọn èèyàn má bully, kọ́ má pè picture kábíyèsí sẹ́gbẹ̀ẹ́ picture Liam mọ́. Nǹkan tí mo lè sọ lélẹ̀, kábíyèsí. N tó jẹ́ kí n máa lo kábíyèsí fún yín ni pé representative ọba, ọba ni o.
Bẹ́ẹ̀ni, ó yẹ àgbà ni wọ́n, àgbà ní
Ah, nǹkan tí mo fẹ́ sọ ni pé tó bá jẹ́ tówó, kàn fi owó sílẹ̀, mi ì ní ìdówó. Owó kọ́ ni gbogbo nǹkan. Àwa kàn wà interested nínú ikú tó pa Mohbad ni. Owó kọ́ everything. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ kẹ́ bẹ̀ kábíyèsí ni pé tí wọ́n bá mọ nǹkan tó yẹ kán ṣe gẹ́gẹ́ bí àgbà, ẹ jẹ́ kán ṣe. Èmi ò ní drag wọn mọ́. Mi ò ní drag kábíyèsí mọ́.
Omi àrífàlà, opportunity là ń sọ̀rọ̀ nípa yìí o. Ẹ̀dẹ̀ mọ̀, opportunity ẹ̀kọ̀ọ̀kan ló máa ń wáyé. Tó bá wáyé lẹ́ẹ̀kan, ó ṣeé ṣe kó má wáyé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi pé àsìkò yìí right time fún ẹ láti ní ìgbà. Àṣà náà mo wà wẹ́ pé mo fẹ́ ṣe wedding. Mo dẹ̀ mọ̀ pé dandan ni wà nídìí owó. So àsìkò yìí gbọ̀ngàn ni kò gba opportunity yìí. Èmi máa rọ̀ ní òbí òjíṣẹ́ kábíyèsí ni o. Torí èmi ò kábíyèsí ò ní ìtọ́ wọn ní kí lọ́ọ́ ni. Gẹ́gẹ́ bó ṣe sọ. Kò dá kó rò dáadáa. Rò dáadáa. Àbí pé àwọn fún wọn ní ọjọ́ 3. Torí àwọn náà ti kọ́kọ́ wò pé ó ṣeé ṣe kó má fẹ́ gbà kankan. Ṣùgbọ́n àwọn fún wọn lọ́jọ́ 3 kó fi rò ó. Kó fi rò ó torí opportunity lè lẹ́yìn yìí ó tún lè má wáyé mọ́. Kó sọ èyí tó fẹ́. Ká ní ọjọ́ rẹ̀ ní ìtùbínú ní kó wá jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún gbé mọ́. Dákun àrífà lábáwá rò.
Ah, bàbá, ẹ ṣe. Màá bó bá possible, whichever way it is, èmi ò drag kábíyèsí mọ́ nítọ̀dọ̀ tèmi, ṣùgbọ́n màá gbìyànjú ìwọ̀nba apá mi bó bá ṣe mọ́. Màá kàn sí yín ní TikTok. Nọ́mbà yìí wà ní private, bóyá ẹ mọ̀, bóyá ẹ dẹ̀ mọ̀ mọ̀ ni.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe ní àṣẹ náà ni mo ṣe ṣe.
Ó dà, màá kàn sí yín ní TikTok bó bá ṣe jẹ́.
Ọ̀kárí ìjọba máa retí bẹ́ẹ̀.
Màá kàn sí yín. Ṣebí 3 days ni ẹni wọ́n fún mi?
Ọjọ́ 3 péré, ọjọ́ 3.
Màá kàn sí yín before then bó bá ṣe jẹ́. Ẹ ṣé gan sir. Yes sir.
Lọ́wọ́ ẹ̀.
I said earlier, I want person that is very good that can translate this to English. He said, "Arifa, tell us what you want. Name your price.
Well, what I've been thinking that when I later got the second call the day I was on program, what I was thinking is, how am I to face the world and tell them, am I to say Wumi is not, Wumi is innocent? What will I say? Because there's one particular thing that is very sure. Immediately you get paid for whatsoever you are doing, immediately you get bought, they will be in control of you. They will be in control of you. They will be in control of you. And once they take over you, forget about it. You will be told what to do. Hello, Arifa. Just go live now. Somebody is talking about me. Go and debunk what that person is saying. Hello, Arifa. Go live. Olori Ebi is talking about Elegushi. Go to that live. Go and debunk it. You must come out to work for what you get paid for. Mi ò rí jẹ o. Ṣùgbọ́n mi ò ní jẹun ẹ̀gbin, mi ò ní náwó ìdọ̀tí, mi ò ní bá wọn náwó ẹ̀jẹ̀. Mohbad's mother, her younger sister, when she's talking about the blood, she said, òun ò ní náwó ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀ lówó tẹ̀ ń ná. I'm now saying that word. I won't spend blood money. I will never spend blood money. I'm planning my wedding. What a very tempting word. Okay, that is truth. That is truth. Ah, my wedding is at the corner, omo. Ah, I need money. Oh. I need money. Oh. That is why I said earlier, during the time of dragging, dragging, that I will not drag with the person that I didn't know facially. This person in quote, I didn't know him facially. I won't do with you. Even when I know you facially, so far it is against the right justice. Ọmọ, ọmọ, ah, pa mí o, wá pa mí ni o, kúkú pa mí o. Pa mí. The history will live for long. My name will be there. Ah, it is because of so so thing that this kind thing happened to so so person. As I no get money buy clothes, where I dey wear the one wey no get hand like this. I am contented. I'm satisfied with none that I have. I am extremely satisfied. Òkèlè gbígbẹ tí mò ń jẹ, tí mo dẹ̀ ní ìdẹ̀ra pẹ̀lú ẹ̀, ó tẹ́ mi lọ́rùn ju yọ̀tọ̀mì tó máa fún mi ní ìnira lọ. I'm not interested.
And I know we'll surely get to the right destination. We will. And God will continue to be with us. God will continue to be with us. Drea, is it Droyas? Droyas. Okay, Kefi, you on mute. Do you have anything to say before I go to Droya?
Yeah, I just want to tell you something. Ẹ Arifa, mo fẹ́ bẹ̀ yín fún nǹkan kan torí Ọlọ́run.
Ma,
Ẹ wà very careful gan pẹ̀lú àwọn ọ̀rẹ́. Ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣọ́ nǹkan tẹ́ ń jẹ. Ẹ má trust anybody this period. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe wedding yín yẹn náà, ẹ gba àwọn èèyàn tó máa àwọn èèyàn tẹ́ ẹ bá invite, ẹ má jẹ́ kán mímọ bí mo ṣe lè explain ẹ̀. Ọlọ́run á dáàbò bò yín. Ọlọ́run á dá èèyàn bíi tí yín ṣọ̀wọ́n. Ọlọ́run á dáàbò bò yín. Máà tó ní kẹ́ pé àwọn yẹn, kẹ́ try kẹ́ pé wọn. So anything tí gbogbo wa bá máa ṣe láti help, láti support yín, à á ṣe. Kẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀, because irú èèyàn bí yín tó ń ṣe òótọ́ báyìí kò yẹ kẹ́ wà ní Nàìjíríà for real. Ní ìmọ̀ èèyàn tí Saheed fẹ́ pa, bóyá gbogbo wa ló kúkú máa pa tán, I don't know.
God will continue to be with us. Àwa kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Let me go straight to Droya. D Royal Skincare. Okay, D Royal Skincare. Are you available, ma? Okay, I don't think she's there. Let me go to Yes.
I'm here, sir.
Okay, she's there.
I'm here, sir.
Over to you, ma.
Okay, good evening. Thanks for this opportunity. Following you, and I've been sometimes I used to have the opportunity to join your request, but I don't have the chance, the opportunity to talk. But thank you for granting me the opportunity this evening. I don't have much to say, but I just want to urge you to be very careful out there. And we are also praying for you. We are praying, we'll be supporting you in prayer. Whatever you are doing, God will be protecting you wherever you are going. Also, as someone said earlier, you have to be vigilant what you eat, the people that you work with, because this day, because of money, you can't trust anybody. So please, I'm just urging you to be very careful. And I know with one heart and the goodwill that you are doing, God will protect you. No evil shall befall you in Jesus' name. That is just my submission. And I want to encourage you to keep doing the good work that you are doing. God be with you. Thank you so much, sir. Amen.
Thank you so very much, ma. I really appreciate that. Thank you very, very much. May your days be long. May God protection be with you as well.
Amen.
Let me go straight to Yes Love 953.
Ẹ kálẹ́ Àrífà. Ẹ ṣé pé gbé mi sókè. First time tí mo wá sókè yín lélẹ̀, mo kàn máa ń wá sí live yín. Ọlọ́run á wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ẹ ní í ṣe, ẹ ní í ṣìrìn, ẹ dẹ̀ ní í ṣoore ṣe lágbára Ọlọ́run, because ẹ family mọ́ Mohbad, oore lẹ ṣe. Ara abiyamọ ló dẹ̀ ń ta everybody, kò sẹ́nìkan tó family mọ́ Mohbad. But advice táwọn èèyàn fún yín náà lèmi máa fún yín. Ẹ jọ Àrífà, tó bá possible for now, tẹ bá lè postpone wedding yìí for now, for now. Ẹ jọ, life yín ó wà important to everybody. Ẹ jọ, because lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn nǹkan tẹ́yìn ṣe yìí tí ẹ fẹ́ bà ọjọ́ ọ̀la yín àtàwọn family yín jẹ́, ọ̀rẹ́ tó súnmọ́ yín tímọ́tímọ́ ó lè ti torí owó kó lọ sáàfin, kó lọ request pé òun máa monitor yín. Ọ̀rẹ́ tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń mu, ó lè gbàbọ̀dẹ̀ kó gba owó lẹ́yìn, kó promise wọn lọ́jọ́ wedding ipò ẹ má worry, ẹ máa rí nǹkan tẹ́ bá fẹ́, máa rí mú fún yín, because torí owó, owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Owó ní agbára gidi gan. Owó ló ń ba Nàìjíríà jẹ́, ló ń da gbogbo nǹkan rú, òun ló ń fa problem dà ní lọ́wọ́lọ́wọ́ báyìí, because kò síbi tẹ́ fẹ́ lọ. Tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọn ti débẹ̀ síwájú yín. Kẹ́ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, wọ́n ti bribe wọn. Kẹ́ lọ sẹ́niwìẹ̀, wọ́n ti débẹ̀, because wọ́n ní owó, wọ́n dẹ̀ ní agbára.
Nǹkan tó ń gùn wọ́n nìyẹn. Wọ́n believe pé lẹ́yìn owó àti ipò, kò sí nǹkan kan mọ́ nílé ayé. Wọ́n ti gbàgbé ọjọ́ àti sùn wọn. Wọ́n ti gbàgbé pé àwọn bímọ, wọ́n ń lo life ọmọ wọn mọ́ tiwọn. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó lè jẹ́ kí ààbò wà lórí yín àtàwọn family yín, òun ni kẹ́ wá. Ẹ yẹra fọ́rẹ̀ẹ́ for now, gẹ́gẹ́ bí woman yẹn ṣe sọ. Oúnjẹ jíjẹ, wà very careful. Ìrìn ẹ, wà very careful. Movement yẹn, má jẹ́ kí ọ̀rẹ́ kankan mọ̀. Tọ́rẹ́ kan bá ní, "Ẹ kí ló dé tó ń hide fún mi?" Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ rí. Ẹ dẹ̀ má ẹ má as in ẹ má keep ọ̀rọ̀ sínú. Ẹ jẹ́ kí everybody ní kinní yẹn lọ́wọ́, kẹ́ send ẹ̀ sí everybody, kọ́ wà wí ẹ̀, káwọn èèyàn bá yín pariwo síta, kọ́ bá yín drag ọba Elégùṣì àti pa. Ìbá jóhun, ìbá má jóhun, ó ti yé yín. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o, because ẹ family mọ́ Mohbad, ẹ ń jà, ẹ ń jà nítorí àwọn tó tún kù tírú ẹ̀ máa tún ṣẹlẹ̀ sí ni. Ṣe ti rí ìdí? Ẹ ti rí threat tí Mohbad receive láyé kó tó kú? Ṣe rí nǹkan tọmọ yẹn face tó fi sọ fáwọn òbí ẹ̀ pé kó má dáhùn sí, kó má sọ̀rọ̀ jáde, torí wọ́n máa pa wọ́n? Ṣe ti rí? Ẹ ti rí bó ṣe ní agbára tó? Because ilé ayé ìgan, in fact Nàìjíríà ìgan, ó sú yàn. Ṣàwa lè nílùú ká máa sá fún ìlú wa ni? Ta ló lọ sájò tí ò ní padà wálé mọ́? Kí ló dé táwọn èèyàn fi ń fọwọ́ ọlá gbá wa lójú? Àgbádùn Nàìjíríà, àtúnílè lálàáfíà. Ẹ̀yin olówó àtúní kí tálíkà fò kó nìṣó. Why? Why? Ilé ayé la dé la bá kí èèyàn bímọ àlè fún èèyàn dé gbọ́mọ ẹ. Kí ni pípa? Kí lẹ fẹ́ pa fún? Kí lẹ fẹ́ gbà ń bẹ? Torí pé ẹ ti mọ̀ pé bàbá ẹ ò ní èèyàn, kò lówó. Àwọn ọmọ Nàìjíríà tó wá jáde fún ẹ tó ló kànnà kan tó máa gbà ó kù yín, ó kọ lọ́wọ́n ọba. Ọba tó ń ṣèdájọ́ lórí ẹ̀dá á ṣe ìdájọ́ lórí yín, ọba Elégùṣì àti gbogbo àwọn tẹ́jọ wà nídìí ọ̀rọ̀ yìí pátá. Ẹ má rò pé ẹ máa ṣe Mohbad lásán, ẹ máa pa, ẹ máa lọ, because spirit tó wà nínú Mohbad ó ju ti yín lọ, ó ju ti yín lọ. Ọlọ́run ló ṣẹ̀dá Mohbad. Mohbad ò ń ṣe èèyàn lásán. Kẹ́ ẹ shut àwọn èèyàn up pé kó má sọ̀rọ̀ yìí mọ́, ẹ̀dá Mohbad sì máa jà tí ò ní pẹ́ gan mọ́, máa jà. Ẹ sun ẹkún, gbogbo ẹ̀yin tẹ́jọ wà nídìí ẹ̀, ẹ ní rẹ́ni rẹ̀ yín, because ibi tí mo wà, mo ṣe ń gbọ́ voice note ẹ̀, mo ń sunkún látàárọ̀ ni. Mo ń pity Mohbad pé ẹ wúrú nǹkan tí bọ̀bọ́ ife sí gbà tó wà nílé ayé. Ah, ṣe ti rí pé owó náà fi shut Ìyábọ̀, tó fi jẹ́ kó dákẹ́, tí wọ́n jẹ́ kó sọ̀rọ̀ mọ́? Àwọn wá yọ lórí burúkú, wọ́n ti gbàbọ̀dẹ̀ fún Nàìjíríà, wọ́n fi jẹ́ kó dákẹ́ pé kó má sọ̀rọ̀, because bó ṣe dìdí ọ̀rọ̀ yẹn gbà yẹn, ká níbẹ̀ yẹn ló ṣe lọ ni, ọ̀rọ̀ yẹn á ti nójú tó. Àmọ́ wọ́n ti keep ẹ̀, wọ́n ti gbẹ́nu ẹ̀dá pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Wọn àti Tonto Dikeh, wọ́n ti believe ọ̀rọ̀ yẹn máa lọ bẹ́ẹ̀ yìí. Àwọn wàá mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà sì máa dìde, wọn ò ní dákẹ́. Wàhálà ẹ̀kọ́ jẹ́ pé ọdún kan kálá tó rí ìyànjú sọ̀rọ̀ yà ní dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad until tá bá get justice. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ọlọ́run máa mú yín torí ẹ̀ lágbára jọ Ọlọ́run lọ́ba Elégùṣì. Àrífà, Ọlọ́run á wà pẹ̀lú yín o, pẹ̀lú àwọn family yín. For now, tó bá gbọ́wọ́, kẹ́ yẹra fún Nàìjíríà. Kò síbi tẹ́ ẹ lè lọ. French wà bẹ́ẹ̀, ẹ lè rìn, ẹ lè lọ sí anywhere tí ò bá ti sówó tẹ́ máa fi travel out. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Thank you very much, ma. I really appreciate you. Yes, love. May God continue to protect you. Tọmọtọmọ, tilé tilé. Thank you so very much, ma. Let me move straight to Olalect. Ola Alect. That name is deep. Mr. Ola, are you available, sir? I can't hear you, sir. You just unmute. Can people hear him? I can't hear him. Oh. I can't hear him. IB type, send in your request. I didn't see your request. Please send in your request. Let me drop Mr. Ola issue request again. Mr. Ola, please send back your request.
Your network is challenging, I guess. IB, send in your request. Let me go straight to Brakun. Okay, Mr. Isaac. Mr. Isaac.
Akin kì í ṣojo. Ẹni mi kùkùté ara ẹ̀ lómì. Kò sí bọ́mọdé dẹ̀ ṣe máa gbọ́n tó tó ṣe máa jí tó, oko ló máa bá kùkùté. Wọ́n máa máa bá yín níwájú ni. Iwájú iwájú báyìí lọ̀pá ẹ̀bìtì ń ré sí. Ẹ má gbàgbé pé láàárín ẹ̀gún ni màrìwò tí ń ṣọ̀ṣọ́. Ẹ máa jẹ́ ènìyàn, wọn ò ní pa yín torí pé ẹ̀ ń sòótọ́ lágbára Ọlọ́run. Ẹni tó bá lóun fẹ́ pa yín, á pa gbá ilé ẹ̀, á pàwọ́ ilé ẹ̀, á wá fi ara rẹ̀ dì, because Bíbélì sọ pé odi kan wà tí a ti wó lulẹ̀, ó lẹ́nikẹ́ni tó bá fẹ́ gbé dìde, ó ní yóò fi ara rẹ̀, ó ní yóò fi àkọ́bí rẹ̀ dì, yóò fi àbígbẹ̀yìn rẹ̀ dì, á wá fi ara rẹ̀ dì. Bó ṣe máa jẹ́ fún wọn nìyẹn. Wọn ò ní anything, wọn kàn ń fọ́nu ni. Tó bá lóògùn, wọn ní sọ pé ikú ni òun. Ṣáwọn làwọn ń pín kú, àwọn làwọn mú ticket ikú kiri. Táwọn gan, ẹni tó ní òun máa pààyàn, tó bá di òun lè di àárọ̀ ni. Ẹni Ọlọ́run ọba mi ò pa, kò sẹ́ẹ̀dá tó lè pa ẹ. So bí yẹn ṣe jẹ́ ni ẹ̀yẹn lọ bẹ́ẹ̀. Ṣe rí fat tó bá wà lọ́wọ́ yín, ẹ fún olórí ẹbí. Àwọn eléyìí tẹ́ bá lè dà síta, tatatatatatatata, kẹ́ dà síta.
Èmi àti yín máa sọ̀rọ̀ lórí ìyẹn behind closed door.
Ẹ kò sí wàhálà. Ẹ kò sí wàhálà. So bàbá, kò sí nǹkan kan. So ìgbà tí wọ́n threaten ọmọ yẹn, nǹkan tọ́mọ yẹn fojú rí, gbogbo wa rí.
Ẹ ṣé.
So wọ́n ń ṣe lásán ni. Ẹ wò, ọ̀rọ̀ yẹn kàn tiẹ̀ ń gbé mi inú. Ìyàwó mi gan ó fẹ́ sọ̀rọ̀, but ah, no, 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 ó bug mi gan, ó bug mi gan. Ìyanu àṣẹlẹ̀, ẹgbẹ́ lómi wọlé kẹjẹ kó sọ̀rọ̀.
Ẹ ṣé gan, Mr. Isaac. Thank you so very much, Olùṣọ́.
Àrífà, ẹ jẹ́ kèmí bọ́ọ̀lẹ̀ kẹ́ lè gbá another person wọlé.
Ẹ ṣé. No problem, ma. No problem. Thank you so very much, ma. Mr. Ola, can you hear me, Mr. Ola? Nobody, we can't hear your voice. What happened to your account? Nobody here dey hear you o. We cannot hear you o. Mute and unmute again. Still the same thing. We can't hear you. People at the comment section, can you hear Mr. Ola? He has dropped. All right. Let me go straight to Brother Kunle. Brother Kunle, do you have anything to say?
Not now.
All right. Thank you so very much. Let me go straight to the newcomer, Adetola
Ńlá. Ẹ kalẹ́.
Waziri.
Yeah.
Ekalema.
Ẹ kú.
Ah, sorry, unmute, ma. Unmute. Please unmute, ma. Miss Adetola, please unmute, ma. Thank you, ma. You can carry on, ma.
Yeah, ẹ kalẹ́. Yeah, this is my first time of coming up to this place, but over time, I've always been listening to you and I've been seeing everything you've been doing. Mo rí pé ẹ kú iṣẹ́. Ọlọ́run á dẹ̀ máa túbọ̀ fún yín ṣe. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Ikú kan ò ní yín pa, àrùn ò dẹ̀ ní ṣe yín lọ́jọ́. Torí pé di òótọ́ lẹ wà. Kò sí nǹkan kan tẹ́nì kankan lè fi yín ṣe. Ẹni tó bá lóun fẹ́ mú ènì, ọ̀la lá mú lágbára Ọlọ́run. Ọjọ́ ìyàwó tẹ dá síwájú, kò sí nǹkan kan tó máa disturb ẹ̀. You just have to be more careful, get enough security and I don't know, sha, but I just believe that maybe you should just go quiet. Maybe you change your date and then you just go quiet with maybe few family and your wife. Then just have something quiet so that it won't, because àwọn ará bí yìí tá à ń sọ yìí, ẹ mọ̀, ìkà ènìyàn ni wọ́n, ìkà dẹ̀rẹ̀, ìkà nìkan máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Èèyàn lè mọ ibi tí wọ́n lè gbà yọ séèyàn, but ààbò Ọlọ́run, gbogbo bíkíbi tó bá wù wọ́n tó bá fẹ́ gbà, Ọlọ́run á wà pẹ̀lú yín, ààbò Ọlọ́run á dájú lórí yín lágbára Ọlọ́run. Mi ò mò ń try láti sọ Yorùbá dáadáa ni, but mi ò Yorùbá ni mi ò, but mi ò mọ̀ sọ púpọ̀ náà, but mo kàn mọ̀ pé kò sí nǹkan téèyàn kankan máa fi yín ṣe torí pé òótọ́ lẹ̀ ń ṣe, òótọ́ lẹ̀ ń sọ, and kò sí nǹkan kan tẹ́nibọ̀dì tó lè ṣe fún yín. Just be prayerful, be vigilant and be very, very careful. Like somebody said, right from as from this moment, ẹ má jẹun ta, ẹ má gbóúnjẹ jẹ lọ́wọ́ anybody. Ẹ tẹ bá mu tí tó yẹ pé if you are somebody that drinks or you drink with friend, ewu ọtí yín, ẹ jẹ́ kó wà lọ́wọ́ yín. Ẹ má ẹ kàn ṣáà wà vigilant ṣá, because nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, ah, in fact, nǹkan ńlá ni. Àwọn èèyàn tó tún mọ́ gbágbágbágbá, àwọn náà ni wọ́n ṣekú pa. So ilé inú ilé èèyàn náà lọ̀tá máa ń wà. Ẹ lè mẹ́ni tó wà against yín, ẹ dẹ̀ mẹ́ni tó wà for you. So you just have to be very vigilant and be very careful. Ẹ kúṣẹ́, and God will continue to be with you. So henceforth, Bible sọ pé, "Let no man trouble me because I bear the mark of the Lord on my body." Àmì Ọlọ́run, ààbò Ọlọ́run ó máa wà lára yín lágbára Ọlọ́run. Ikú máa rí yín, ó máa sá kété. Àrùn á rí yín, ó máa sá kété ni. Kò sí nǹkan kan tó máa ṣe yín torí pé di òótọ́ lẹ wà. Kò dẹ̀ sí nǹkan tó máa ń ṣe olóòótọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú yín. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. This is my first time here and I heard what everybody was saying it because of your program and everything. So that's why I said I should just contribute something for the first time.
Thank you so very much, ma. You're wonderfully welcome.
You're welcome.
I really appreciate that. May God continue to be with you.
You're welcome, sir.
For that submission and contribution.
Àmín o Jésù.
Thank you so, so, so very much. First of all, if I say this, people hardly believe it. I don't take alcohol.
Oh, good.
Anything alcoholic, I don't take it. I'm not a clubbing type. I don't go out. My social life is very, very limited, extremely limited. So, with that, I thank God.
Àrífà Èyí Èyí gbogbo nǹkan báyìí èèyàn kì í sọ níta gbangba.
Baba.
Gbogbo nǹkan báyìí èèyàn kì í sọ níta gbangba. Mi ò jáde, mi mọ ti gbogbo kíní kan èèyàn ó sọ bọ̀ sínú ní gbogbo yẹn. Ẹ̀ tó ń fún wọn ní àròdá information nípa yín nìyẹn.
Thank you so very much, Brother Kunle. I understand that and I appreciate that. I understand that and I appreciate that. Thank you so very much, Brother Kunle. Thanks for that correction. Well, no problem. Concerning the wedding, I think I've spoken to Queen. If I haven't, the date has been shifted a bit, but I will communicate others due to this, all this ongoing saga and everything. We've changed the date, and glory be to God. Everything as it is, the right people will be communicated.
Hello, Arifa.
I promise. Yeah, Mr.
Hello, hello, Arifa. Nǹkan tó sì sọ fún yín náà lẹ́tún ṣì ń padà ṣe yìí náà.
Mo wà pẹ̀lú yín sir.
Gbogbo nǹkan kọ́ lèèyàn ń sọ síta. Then nǹkan tó ẹ jẹ́ kí èmi náà join díẹ̀. Ẹ káalẹ́, this is my first time. Mo máa ti ń ṣe background checking lórí ọ̀rọ̀ yín ni. Mo máa ń sápamọ́ gbọ́ yín ni.
Àti Àti sún àti sún ọjọ́ wedding sí 2026.
But ṣe rí Anything tẹ bá máa ṣe, ẹ jẹ́ kó mọ̀ nù yín. Then kinní kan ní fẹ́ kẹ́ mọ̀ ni pé wọ́n ní atakóró wọnú àdó ni kò lè gbọ́mọ inú ẹ̀ wọbẹ̀.
Lọ́ bá dúró di twenty twenty six.
Yes, o.
Ibi tẹ́yìn rìn dé, àwọn tẹ́ kó sẹ́yìn, wọ́n lè máa rìn dé bẹ́ẹ̀ o. Ẹrù tọmọ, ẹrù tìyàwó. 'Cause ẹni tó bá ń bá èṣù jẹun, síbí ẹ̀ láti gùn ún.
Bí ẹ láti bọ̀.
Tẹ́yìn bá wò ó pé kí ló fẹ́ ṣe fún mi, lóòótọ́ lè má lè ṣe nǹkan fún yín o, but Ọlọ́run ò ní fi wá fọ́tà mú.
Àmín o. Yeah.
Tẹ anything tẹ bá fẹ́ ṣe, ẹ ṣe ní bòńkẹ́lẹ́ for now. Kò ń ṣe pé bí a ti towó yẹn lẹ̀ ní àbí ti kíní. Ìgbà míì wà tí èèyàn máa fẹ́ ṣe nǹkan tọ́lọ̀ máa ní hùn ṣá, wọn ní tíṣu ẹni bá tú, èèyàn máa ń fọwọ́ bò jẹ ni. Tẹ àdàkẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ mọ́nú anybody o. Ọmọ ìyá yín gan, ẹ mọ́nú ẹ o. Ìyàwó yín gan, ẹ mọ́nú ẹ o.
Inú àwọn ọmọ yín ẹ̀ mọ́nú wọn, á ń bọ̀sibọ̀sí ará àta. Tẹ inú tiyín nìkan ni kẹ́ mọ̀. Tẹ èèyàn dẹ̀ kí ọ ní orí kan, orí púpọ̀ ju orí kan lọ. Tẹ èèyàn dẹ̀ kí ń sọ pé ẹnu àgbà ń rùn. Ẹ try kẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn sọ lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́yìn náà wàá mú èyí tó jọgbọ́n bẹ̀ kẹ́ lò. Tẹ Ọlọ́run á bá yín wọlé yín bẹ́ẹ̀ ṣe ń ṣe, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Àmín o.
Ọlọ́run á dúpẹ́, Ọlọ́run á ṣọ́ gbogbo wa, Ọlọ́run á lè máa fa ààbò ẹ̀ bo gbogbo wa. Kò kú sẹ́ni tó family mọ́ Mohbad bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, but gbogbo wa náà ni abiyamọ. Kò sẹ́ni tó gbàdúrà kọ́ ọmọ ẹ̀ fòṣàn lẹ́kọ̀ọ́ kú ń ṣojú ẹ̀, but alágbára pọ̀, but Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Àmín.
Ẹ ṣe bọ́ọ̀mù yẹn ṣe sọ yẹn, Ọlọ́run á wọlé yín, á tó lé yín. Ìyàwó yín náà máa understand. Tó bá ti fẹ́ gbé gèlè tẹ́lẹ̀, kó sì tọ́jú gèlè for now. Tó bá yá, ó sì máa gbé.
Yes o.
Ṣe get point mi? Tẹ Ọlọ́run á bá yín, Ọlọ́run á bá gbogbo wa, but Ọlọ́run á dúró tì yín. Ṣe get point mi? Tẹ contribution tèmi náà fẹ́ contribute nìyẹn.
In a little addition, Mr. Arifa, ṣe rí, for the little tí a ti kàn sí látàárọ̀, àwọn people yìí wọ̀ kì í ṣe èèyàn tí èèyàn máa ń fọkàn tán. Àgbà òṣì ni wọ́n, wọ́n ṣe àgbà gidi. Ṣe rí, from now, ẹ jẹ́ kó wà difficult fún yín láti trust èèyàn. Ẹ jẹ́ kó wà difficult láti trust èèyàn. And ẹ watch movement yín. And the important thing, ó ní àwọn device kan tó wà these days tó jẹ́ pé ó máa wà lára gan, nobody will know, tó máa record voice, tó tún máa capture image. So ẹ try láti get there. And for the advice pé kẹ́ lọ.
Ṣé wọ́n ní ní Nàìjíríà ṣá? Ṣé wọ́n ní ní Nàìjíríà ṣá?
Yeah, ó wà. It is time to order it. Ó wà.
Okay.
Èèyàn máa order ẹ̀ ni. So and for the fact pé bí a kẹ́ lọ sí station pẹ̀lú lọ́ọ̀yà yẹn, I think is a good idea. Is a good idea. But ẹ bá fẹ́ lọ, ẹ ní láti lọ pẹ̀lú fóònù yín. Ẹ try láti get maybe MP3. There's some device tó jẹ́ MP3 tó jẹ́ pé àwọn voice yẹn, because ẹ máa fẹ́ clear náà for evidence on those stuff. Ẹ try láti jẹ́ kó jẹ́ MP3 because àwọn MP3 yẹn ó wà tó jẹ́ pé, yeah.
You are giving us some information. It should be confidential. You can call him back and then tell him all these informations.
Yeah, that's what that's what I'm trying to say.
I think that's my suggestion.
There are some things wà tó yẹ pé ẹni sọ lórí line báyìí, lórí open kinní báyìí. So you can DM him, something like that.
All right.
Ṣé bá ti sọ́nsìn, wọ́n fẹ́ wá wọ ọbẹ̀ náà, sọ́pà tí wá search wọn pé ok, pé ọdún kò ṣe nǹkan báyìí sára. So you say everything is not like you have to expose everything online.
And Voice tó ti wá online yìí, ẹ má jẹ́ kó wà kíní mọ́, ẹ jẹ́ kó lọ, kí everybody gbọ́.
Please.
Yes, kí everybody gbọ́. So,
Yeah. Ọlọ́run á dúró tì yín.
All right, thank you so very much. Let me go straight to DG75.
Good morning, my brother. How are you?
I'm fine, sir. Good morning, sir.
Yeah. I don't think I have much to say because I'm at work. I've been watching your program for a while, and I've listened to people talking. I've given you some advice. My own contribution, my own opinion. Hmm? Ọmọ Yorùbá ni gbogbo wa. Mo dẹ̀ máa ń sábà wo program yín gan dáadáa. Ẹ má kó gbogbo ọ̀rọ̀ àwọn èèyàn tó ti sọ̀rọ̀, ẹ má kó ọ̀rọ̀ wọn kiri, especially now that you are planning to do your wedding. My advice, everybody ti sọ̀rọ̀ tó dáa síwájú. Please, you are still a young man with a brighter future. Am I audible? Hello?
You are audible, sir.
Okay.
Very loud and clear.
Thank you. Thank you. So, gbogbo advice tí everybody ti sọ, because I joined so late. Gbogbo advice tí everybody ti ń fún yín, ẹ má kó kankan dànù nínú ẹ̀. Whatever you have, that country, I know one day go be one day. Bí orin Fẹlá kan, album ẹ̀ kan, one day go be one day. I know one day go be one day in that country. Eh, nǹkan máa ṣẹlẹ̀. These people, they know Nigerians don't take shit. We work like Jack around the globe. Nigerians work like Jack. We hustle everywhere. Even in Nigeria, people back home, they hustle, but not at the end of the day, what is their take home? We Nigerians outside Nigeria, we are not happy because everything going on in Nigeria is bouncing back at all Nigerians in diaspora. I think you get it. I'm not here to blab. I know how much I spent before. I know how much I'm paying now. People, helping people in Nigeria back home. So I know one day will be one day. We know there is inflation around the world, but ṣá lè gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Tàbá tó wálé, ṣé everybody ló lè afford láti máa gbé mopo rìn? Mopo gan gbàbọ̀dì fáwọn èèyàn. Mopo gan mú pass èèyàn lẹ́lẹ́. I think I'm communicating. Àwọn security personnel èlò náà gbà wọ́n mú pass arrival gan, wọ́n múlẹ̀ fún àwọn ọmọ olè, wọ́n múlẹ̀ fún kidnapper. Èwo là á tí èrè, you know? So please, if it is not safe for you, àwọn people yìí wọ́n value lives o. Wọ́n value lives because the death of this guy, this legend, Mohbad, I could see your effort. I always stay at the comment section, listening, reading comments. Èèyàn kọ́kọ́ lẹ́ẹ̀kan pé ah, ẹ fi ti Sunday Igboho ṣe àríkọ́gbọ́n. Ibẹ̀ mo ti kúrò lórí comment. Ẹ má kó ọ̀rọ̀ anybody down. Ẹ má kó ọ̀rọ̀ anybody down. Everybody tó ti sọ̀rọ̀ lórí lálẹ́ tí mo gbà mo ti join, they gave you the best of the best advice. The best of the best advice. It is so painful when we can't come home to see our loved ones. I lost my mom 2 years ago. It's not about the coming home, but my mom in hospital was telling me, we spoke 5 minutes. Mo ní kí n gbé fóònù fún ìyàwó mi lèmi bọ́ lára o. You know how painful it is? This is a woman we are planning her 80th birthday. My dad, I lost my dad 1986. 86, January 10. I couldn't have attended the burial because of what I'm hearing. I'm not happy. It's not about the money. But do we have the security in place? No. The judicial system, is it working? No. Àwọn people yìí, àwọn alágbára ló wà ńbẹ̀. Ẹ má ẹ̀kọ́ ṣe yín léṣe. Ẹ lè lọ farapamọ́ ẹ̀yin àti madam. Some African countries, Ghana, Cote d'Ivoire, Mali, you can relocate if the pressure is too much. Àbí kò yé yín? That is my own opinion for now. Thank you for having me.
Thank you so very much, sir.
In addition, Mr.
Ẹ̀yin náà.
Arifa, in addition, àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n máa ń sọ pé ẹni tó bá dákẹ́ ni tiẹ̀ máa ń bá dákẹ́. The same thing tí Mohbad ṣe tí a fi ń fight fún justice ẹ̀ nísìn. It is because he can't speak out. Yes. Tẹ́ bá wo ti alẹ́ yìí náà sìn, now you speak out and many people come out And bring different advice and we have different talk on it. Tẹ́ bá wo èèyàn kan mention one of our artists níbí báyìí ní pé tó bá jẹ́ pé kò ń ṣe ẹni tó máa ń sọ̀rọ̀ pé wọ́n tún ti ṣe eléyìí fún mi, wọ́n tún ti ṣe báyìí fún mi, possibility possible wà kó ti pa láti jọ. So you need to speak. Nǹkan tó bá ti ń dàbí threatening, we need to speak it out for people to know pé nǹkan báyìí ni wọ́n ló ń ṣẹlẹ̀ o, because a ní láti máa value life ara wa. And most of àwọn tó jẹ́ elders wa ní country yìí, like, wọn ò tiẹ̀ fẹ́ ní, but wọ́n ti gbàgbé pé àwọn ò lè di òkúta sáyé yìí. Wọ́n ti gbàgbé pé ilé ayé yìí náà ni àwọn ti bá àwọn kan tí wọ́n fi wọ́n sílẹ̀ báwa ṣe bá wọn. Dandan ni náà káwọn náà fi sílẹ̀, káwọn náà fi sílẹ̀ fáwọn kan. But wọ́n believe pé forever and ever ni àwọn máa wà, which is no, kò sẹ́ni tọ́lọ́run dábẹ́. So anything tẹ́ bá ti rí, ẹ má jẹ́ kó jẹ́ pé bí a ṣe rí ọmọ kọ́kọ́ máa wà tó jẹ́ pé ó máa come, tó jẹ́ pé you just need to put your lawyer and some people around you that you can trust, that you can rely on. Àwọn kọ́kọ́ máa wà, bring it, like, put it on the air, let everybody hear. Yes, because nǹkan tí etí méjì, etí mẹ́ta gbọ́, tí etí mẹ́tẹ̀ẹ̀ta ò lè deny pé òun ò gbọ́, because ìrònú máa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. So that's it. Ẹ try láti jẹ́ kí yẹn wà ní mind yín, because àwọn Yorùbá máa ń pòwe kan, máa ń ní pé ẹni tí ó bá fẹ́ bá èṣù jẹun, ó máa dúró ni, like, ó máa dúró with confidence ní pé yes, ìwọ èṣù yìí, ibo ní ibi anything tó bá fẹ́ fà, ó yá kájọ máa fà á. Ó ti yé yín. Àmọ́ ẹni tí èṣù dúró tì, tó wá ń wò báyìí pé kí ni mo fẹ́ ṣe, dandan ni kí èṣù gba agbára lọ́wọ́ ẹ̀. Ó ti yé yín. And nǹkan tí agídí tarí yìí tó máa ń gbà, tó máa ń yọ wá nínú ẹ̀, kò kí ń ṣe nǹkan kékeré o. Àmì ìwà náà, silence nígbà míì náà ó máa ń gbà wá, but tó bá ti ń dín pé ó ti ń la ẹ̀mí lọ, a ní láti fi ẹnu wa sọ̀rọ̀, because nǹkan tí a bá fẹnu sọ, àmọ́ tí èèyàn kan bá dúró sí, tó bá sọ pé òun máa pààyàn, òun máa ṣe kinní kan kinní kan, ẹnu ló fi sọ. Ẹni tí wọ́n fẹ́ pa náà, tó bá lè la ẹnu ẹ pé à, ẹni yìí sọ pé òun fẹ́ pa mí o, ẹnu yẹn náà ló máa gbà á sílẹ̀. Àwọn ẹni tó ń dúró tì, tó sọ pé a máa pa ẹ́, tó wá ń wò báyìí, tó ń wò bí ọ̀dẹ̀ pé à, ṣé ẹni yìí lè pa mí àbí kò lè pa mí? Even tẹ́ni yẹn gan ò bá nágbára tó, for the fact ń pé ó kàn ń wò yẹn, possibility wà kí Ọlọ́run yín agbára fún, because gbogbo àwọn people yìí náà, Ọlọ́run náà ló ń, Ọlọ́run kò sùúrù, agbágbára fẹ́ni tó máa lò dáadáa, àtúgbò fẹ́ni tó máa ṣì í lò. So ẹ ní láti wà very like ẹ ní láti strong. Yes, nísìnyí báyìí sìn, moment ṣe wà báyìí, kò kí ṣe pé bí á díẹ̀, kò ṣe bí á pé ọmọkùnrin lásán, like tí nǹkan ẹ̀mí bá wà tó máa tún hard mọ́ ọmọkùnrin tó fi ń dúró pé yes, ọkùnrin ni mí. So ẹ try láti put in order. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àrífà, ẹ kálẹ́, ẹ kú àtàárọ̀. Àmọ̀ràn mi fún yín ni pé ilé àti ọ̀nà yín kò ní dàrú. Ṣe rí gbogbo nǹkan tí everybody ti ń bá yín sọ ní àtàárọ̀, gbogbo ẹ̀ pátápátá ní kẹ́ múlò. Ṣe bọ̀ èmi ò fẹ́ kẹ́ trust lọ́ọ̀yà yẹn gẹ́gẹ́, lọ́ọ̀yà yín yẹn gan, anybody, ẹ má tiẹ̀ trust yẹn. Ṣe rántí all stations settled. Nàìjíríà tá a wà yìí, àti ọlọ́pàá àti security àti igbá àti àwo, kò sẹ́ni tó wù lera o. Ṣó ti yé? Tó bá jẹ́ pé àṣejẹ márùn-ún òun lẹ́ ń jẹ tẹ́lẹ̀, ẹ jẹ́ kó jẹ́ 10 10 every day. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, Ìmọ̀ tí ó mọ̀ jọ ìmọ̀ ẹni mi dalẹ̀, ìmọ̀ tí olúgbòhùn kákà bá di ọ̀wọ̀ ló máa ń tu. Ìmọ̀ ọ̀tá, ìmọ̀ ọba Ẹlẹ́gùṣí, ìmọ̀ aburú lórí yín kò ní jọ o. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, wọn ò ní rí yín mú o, ọ̀tá ò ní rí yín mú o, àwọn wèrè yẹn ò ní rí yín mú o. Ṣẹ̀dẹ̀ rí voice note yẹn, mo fọlọ́run bẹ̀ yẹn, jọ ẹ spread ẹ jẹ́ kí everybody gbọ́. Ká ní pé Mohbad pariwo, wọn ò ní rí mú o. Ẹ jọ̀ọ́, ẹ má kàn tí hide anything. Eléyìí tó bá ṣe play, eléyìí tó ṣe play bẹ́ẹ̀ gẹ̀ play, ẹ jẹ́ kí everybody gbọ́. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn o. Ẹ kú ètò.
Ẹ ṣé gan bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Thank you so very much. May your days be long. Ẹ̀yin náà ò ní ṣubú dànù. Ẹ bí ẹ ṣe gbárùkù tí Arífá tẹ dúró tì ẹ, àwọn tó nílé ayé á dúró tẹ̀yin náà.
Àṣẹ.
Gbogbo ọfà ọ̀tá kò wá ní ṣẹlẹ̀ yín lórí. Wọ́n mọ ilé náà nínú òun gbà. Torí ẹ̀yìn báyìí ni gìgìrísẹ̀ wà, wájú lójúgun gbé, iwájú iwájú lẹ máa máa wà. Thank you so very much. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Let me go to Duke of Idomila.
Arifa,
Daddy mi.
Wo inú mi dùn fún nǹkan tó ṣe lálẹ́. I'm so happy to see that àwọn èèyàn ṣì wà. Because people don't, àwọn èèyàn really mọ nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́. You have really shown that there are still people that are what called human beings. And I'm glad that there were quite a lot of people tó ń gbọ́. So it's good for us to still believe that there are still people that can really stand their grounds. You did a wonderful thing. Nǹkan tó ṣe, you've enlightened so many people, you've given so many people courage. And I said, look, don't lose that courage right now. You're leading the battle. It's hard for a man to focus, but you've got to focus. And you don't want to lose that focus. How many people will say no to what you say no to? I always want to get to people. I know people that know my voice to know who is talking, but for you to even keep this thing for this while, you're a great man. It's not a joke. You're a great man. For you to keep this and go through this just because you want truth. Èèyàn ńlá ni ẹ́. Let's give it to who it deserves. I'm not going to praise you in your old age and when you're gone. No. Let's give it to who he deserves it. And he has shown that he's a bigger man to even the person calling him. So, mo fẹ́ kí gbogbo wa, let's know who we actually are. Ìyẹn gangan ni problem. Let's know who we actually are. Arifa know who he is. He's a man that will not compromise. Are you going to compromise? Ìwọ là ń bá wí. Are you going to compromise? What is your fee? Kí ni ìṣòro ẹ? Kí ló ń lé ẹ? You see someone that ó ní wedding láti ṣe now. He could have excuse. And I'm glad you've come to play this because we've all been losing focus. There's been fight here and there and stuff like that. But I think we need to come back to see what people are actually going through. People that are actually through for this justice. Because people take it as a joke. People have put their life on the line, and we're here just deliberating. We talk our own, we go, we talk our own. Can you do what he has done? That is what you should take away from this. Can you do what he has done? And the main problem we have is people hear from here, they go another place to go and talk. People like to talk. The people just like to talk. But please, if you're going to talk, have some backing, have some sense behind it. Direction is key, and it starts from all of us. What he has done, I, look, I'm so, I can put my family with you and know that yes, they'll be all right. That's what you've just done. And that's how you know how people you can put around you. Don't just start making friends just because you want to people you're bored and you need company. Know what you're doing. Roll with the right people. You know, let's make this justice for us to change our ways. A lot of things have been rotten. Ó ti bàjẹ́ gan-an, kò tí ẹ ṣe kékeré. Ó ti bàjẹ́ gan-an. And it's so rotten that àwa náà kọ̀ tí ẹ kọ̀ wẹ́wẹ́, we're just incomplicit. As long as tí bá ti rówó. Someone has just shown how man enough he is. Ó sọ fún ipò ọkùnrin lòun, jagunjagun. It's not by money. And by the time we start to preach this thing, that look, life is more important. A lot more knowledge will come from Arifa. A lot more knowledge will come from his lineage. Why do we celebrate wickedness? We're all there. We do it. As long as we can put food on our table. Is it all about food? So it's just something I just had to come up because I wanted to just give you more courage because you've done something that is fantastic. You have opened people's eyes. You have shown the kind of man you are. And I want people to emulate you because that is what we're looking for. Men of integrity. Men of integrity. It's not about money. With all your money, with no integrity, you lie from year to year, up and down, jumping up and down. So I feel we need to get together to know each other better. Know yourself. You know, Arifa, thank you so much. I don't want to go too long so I don't just keep boring people, but you've just shown that you are a man and a man, not just a man, a man of integrity. And I want people to look into that. That is what this has shown tonight. So please know your circle, know who you put behind you. You have said no. You don't know their integrity level. So you can't just trust anyone. People have to prove themselves at the age we are right now. You have to even prove if you're a male or female. You have to prove yourself. Show me who you are and stop hiding behind curtains and, you know, what's the point of life? Life is meant to be lived. You raise your own children and then they're going to go marry another children that you did not raise. How is that going to turn out? We have to look into each other right now. Start thinking deep. Our association, our society, our family, our friends, our colleagues. I won't be surprised whatever output this is going to bring out. But I sure know that definitely it's going to be ringing bells where it should ring bells. But you're a courageous man. And I want you to, you know, I want people to give that kudos, not just for your tone, the kind of person you are. And at this stage of the case, this is just fantastic. Let it go on. Justice for Mohbad. Thank you so much, guys. I just had to come up to give you a bit courage, iron sharpen iron. That's the way it works. All right. Cheers.
Thank you so very much, sir. I really appreciate that. More wisdom to you and may your days be long. Thank you so, so, so very much. I really, really appreciate that. I don't even know what to say because it's like I don't even know the gravity of what I've just done. I don't really know, but this is me. I focus on what I am supposed to. I don't love giving room to distraction. Money, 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 money. Those that have had the money before, where are they today? I will join the ancestors one day. What story would they say about me? This is the only thing I usually run around with. Kì í ṣe nǹkan tí màá jẹ lókù tí mò ń wá. Nǹkan tí màá jẹ́ ni mò ń wá káàkiri. Ah, thank you so very much. Ah, Oriente, bó o ní?
Orente, are you there? Yeah. Don't tell me you don't sleep. Oh. Orente, Alpha, are you there? Okay, I don't think she's there. All right, thank you so very much. I would love to call it a day, but before I go, I have a particular track that I usually play for my gifters, and I can't go without giving them that vibes. And what is the vibes? That is beast.
White me, but I stainless. I only got the living on the realness. Àwọn tó senior mi, wọ́n béèrè where you see money. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter, ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga. Àwọn tó copy mi. First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka.
Where are the sharpshooters?
Ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga. Àwọn tó fẹ́ ṣe mi wò, èmi wá shameless. Síta. Tratatatatatatata fáwọn fake nigga. Wọ́n ní bọ́lá ti rí vibe yìí, ṣé ọwọ́ demon. Àwọn tó senior mi, wọ́n béèrè where you see money. Àwọn tí mo jù lọ.
Mama, thank you so very much.
First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga. Àwọn tó fẹ́ ṣe mi wò, àwọn tó senior mi, wọ́n béèrè where you see money. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga. Àwọn tó fẹ́ ṣe mi wò. Tatatata fáwọn fake nigga. Àwọn tó wọ́n fẹ́ stay white mi bọ́bọ́. Àwọn tó senior mi, wọ́n béèrè where you see Àwọn tí mo jù lọ.
Where you see money? Mariani.
First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga. Ọkọ̀ lọ question mi. Wọ́n ní bọ́lá ti rí vibe yìí, ṣé ọwọ́ demon. Àwọn tó senior mi, wọ́n béèrè where you see money. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga. Àwọn tí ọwọ́ demon. Àwọn tó senior mi, wọ́n béèrè Àwọn tí mo jù lọ.
Tó ń béèrè where you see money. Àwọn photocopy Mariani.
First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dá síta.
Fáwọn fake niggas.
Àwọn tó fẹ́ ṣe Èmi wá shameless.
Prime ọmọ ológo.
Ọ̀pẹ yìí sí money. Àwọn tí mo jù lọ.
Gbogbo wọn photocopy
mi. First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga.
Àwọn tó fẹ́ ṣe mí
Èmi wá shameless.
One more time. One more time. A bigger one this time. A bigger one. A bigger one.
Daddy mi, ọkàn lọ question mi. Wọ́n ní Ṣé ọwọ́ demon?
Who dey give me a bigger one?
Àwọn tó senior mi, wọ́n béèrè where you see money. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka.
You need deserve lion this night. Oh, I deserve lion. Unbelievable mom. Wow. I can't wait to even see the lion. Okay, let me give it a try in the next 4 minutes. I can't wait to see the lion.
Mo kó fáwọn sharp shooter, ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga. Ọkàn lọ question mi. Wọ́n ní bọ́lá ti rí vibe yìí, ṣé ọwọ́ demon. Àwọn tó senior mi, wọ́n béèrè where you see money. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi, ọmọ ìyá mo lè fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dá síta. Tratatatatatatata fáwọn fake nigga.
Àwọn tó fẹ́ ṣe mí o. 3 minutes to go.
Ọmọ stay white mi bọ̀ bọ̀ wá stainless. Àwọn nigga tó leave me.
Wọ́n lè rí realness.
Torí pé silence mi no mean say na weakness.
Shout out sí Bàjẹ́ pẹ̀lú àyà.
See why the Russia prime boy spending. It's my daddy, that me was splendid. Ológo, Zomo, CIA, Bella. Ìmọ̀lẹ̀.
Into the last minute. Still waiting for that lion.
Back then when the money no dey for my area, say all of them dey run for.
Wow!
Me with my Bentley, yeah,
Nikki! Nikki!
Dey get tomorrow, my brother.
Nikki Boni! Nikki Boni! Nikki Boni! Nikki! My heart beats for you. Nikki! Ẹgbẹ́ mi tàbáyé o, èmi ò lè ṣàlàyé o. Ẹgbẹ́ mi tàbáyé o, èmi ò lè ṣàlàyé o.
When money no dey o, a máa pọ́n mọ́tò. Owó dẹ̀ ti dé kalẹ̀ máa lá píópíó. Wetin na fine go ṣe kó tó dé máa ṣe kótó. Tẹnu gbàgbẹ́ lásán mo máa já kóló. Hustle like say tomorrow no go come. Mo dẹ̀ gbowó mi pa pa pa. Make another man no go spoil my plan. Make their fire no go spoil my plan. Gbéra bíi pé mo bu gàrí sómi. $10 million kò lè tó mi. Géèmù dé, why you tell me story? Tí bá ṣe sórí máìkì lásán, máa gbowó mi.
Carry me go, why no go, fly away. Ẹgbẹ́ mi fò sẹ́ o, carry me go, oh, why no go go, fly away. Thank you, thank you, thank you so, so, so very much. When money no dey o, a máa ń gan mọ́tò o. Owó kẹ̀tì dé kakàn máa lá píópíó. Wetin I find go Sokoto dey my Sokoto. Bẹ́ẹ̀nu bá gbẹ lásán mo lè já kóló. I dey hustle like say tomorrow no go come. Mo dẹ̀ ń gbowó mi gbowó mi pa pa pa. Make another man no go spoil my plan plan. Make their fire no go spoil my fry pan. Mo gbéra bíi pé mo bu gàrí sómi. Ah, $10 million kò lè tó mi. Why? Òkèmùdé, why you yarn me story? Tí n bá sín sórí máìkì lásán, màá gbowó mi. That is from Mohbad. $10 million kò lè tó mi. Mo gbéra bíi pé mo bu gàrí sómi. You understand what it means? Yeah. And when I'll be coming out next, still making the verification concerning the phone of Mohbad, by God's grace, probably after Corona Court, we give updates concerning the phone of Mohbad. And this is a promise. The third attempt has been launched to sell Mohbad's house. The third attempt has been launched to sell Mohbad's house. But glory be to God. Glory be to God. We will see to that. This time around, they are not trying to send it to an individual. It's a well-known businessman in Nigeria, but we'll see to that. I want to do the verification very well before coming out to give the supposed or the alleged. So whichever way. So that is how it is. And the legal team will take the right action concerning the sealing of that apartment, the sealing of the house, recording the house as an exhibit. The legal team will take that upon themselves, and the needful will be and shall be done. Thank you so, so, so very much. All the gifters, àpò ṣàṣàmúrà òkè ń gbẹ, àpò yín ò ní gbẹ. Àbùdí báyìí ni tolókun, àbùdí báyìí ni tọlọ́sà, ẹnìkan kì í rójú ọgbẹ́ àná lára omi. Ẹ ní mọ ibi tẹ́ ti ń mówó. Ọlọ́run wa wọlá nǹkan ẹyọ kan tí ò ní di méjì.
Òun ni Ọlọ́run Elédùmarè. Ẹyọ kan péré ni, kò ní di méjì. Orí gbogbo yín ò ní burú, ẹ ní ṣàgbákò. Lọ́lá nǹkan ẹyọ kan tí ò ní ever di méjì, owó ò ní tán lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run á tún wá wo nǹkan méjì tí ò ní ever di mẹ́ta, òun ni akọ àtabo. Òun lakọ àtabo. Lágbára àwọn tó ní ilé ayé, lọ́lá nǹkan méjèèjì tí ò ní di mẹ́ta láéláé, owó ò ní tán lọ́wọ́ yín sẹ́ẹ̀. Ọlọ́run tún wá wọlá nǹkan mẹ́ta tí ò ní ever di mẹ́rin, ó ní ìgbà àárọ̀, ọ̀sán àtalẹ́ náà ni, kò lè di mẹ́rin láéláé. Ọlọ́run wà pẹ̀lú gbogbo yín. Ọlọ́run wọlá nǹkan mẹ́ta yìí tí ò ní ever di mẹ́rin, ẹ̀ ní táwọ́ ná, ẹ̀ ní tọrọ jẹ. Gbogbo ibi tẹ́ ti wá ń retí oore, ibi tẹ́ ẹ̀ ti retí oore, àwọn tó ní ilé ayé á ṣílẹ̀kùn ayọ̀, wọ́n á ṣílẹ̀kùn oore fún yín bẹ́ẹ̀. Ẹnìkan ò mọ̀ pẹ́pẹ́yẹ ò mọ̀ ní tẹ̀dọ̀ kó mọ̀ parẹ́. Gbogbo ìbànújẹ́ ayé yín láti wákàtí ọ̀wọ̀ yìí lọ yóò bẹ̀rẹ̀ sí ní parẹ́ ni. Torí tó súnmọ́ rẹ̀ bá yọ lójú sánmọ̀, ó di dandan kó parẹ́. Gbogbo ìbànújẹ́ ayé yín yóò bẹ̀rẹ̀ sí ní parẹ́. Olú ọparun kan ò ní béwé dìrọ̀lẹ́, ìbànújẹ́ ò ní bá yín sùn, ìbànújẹ́ ò ní bá yín jí. Bẹ́ẹ̀ ni, dáadáa dáadáa dáa báyìí lójú owó rí. Dáadáa ló kù tí gbogbo yín ò mọ̀ gbélé ayé ṣe. Thank you so very much. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ kú àdúrótì, ẹ kú ìṣùgbà ta lèmi. Wọ́n ní tí ò bá sí iṣu, kí là bá pè níyàn? Tí ò bá sí ẹ̀kọ́, tí ò bá ságbàdo, kí la fẹ́ pè lẹ́kọ̀ọ́ yẹn gan? Tí ò bá ti sẹ́yìn, ta la rí fá? Thank you so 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 very much. May all of you, may your days be long. Mummy Lighton, ẹ ṣé, ẹ kú kó lè dáa. Ẹ dẹ̀ kú bọ́n ṣe ń fàyín lọ́tún fàyín lọ́sì. Ẹ kú fọmọnìyàn ṣe. Mo rí i pé ẹ̀yin náà dúró pé bó bá ṣe fẹ́ rí kó rí, kò wá ní já sí burúkú fún yín, kò ní já sí kú, kò dẹ̀ ní já sárùn. Dáadáa tẹ́ ẹ rí wájú yín tẹ́ fi decide láti ṣe ń tẹ̀ ń ṣe, dáadáa yẹn náà ló máa padà já sí. Thank you so very much, mummy. Thank you for standing firm. Thank you so very much. No problem. Agbé tún ti ṣe tó fẹ́ máa rèlú ìdárò, àlùkò ti ṣe tó tún fẹ́ rèlú ìkosùn, lékèlèké náà tún ti ṣe tó fẹ́ rèlú kẹfún. Èmi arífá ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà, èmi tó ti ṣe tán, mo fẹ́ máa padà sí ibùba tèmi. Àwọn ò mọ bí ọ̀bẹ ní bẹ́ṣu àtẹlẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní ká lọ ká mọ̀ dé, òun là ní dé bá. Èmi arífá ńlá jogún ọmọ yín náà ni o. Mo ti di iná orí epo tí jó tìkanra tìkanra. Àní mo ti di iná orí epo tí jó tìkanra tìkanra. Mo wá dọmọ owú àgbétì fọmọ òòjọ́. Mo ti di abẹfẹ́lẹ́ tí gé wọn níbi títí ṣoje. Èmi làgbà ọ̀mọ̀ràn tí pe múgùn ní wèrè. Ẹ wò, àbẹ́ ti sùn ni. Wọ́n wá lóorun kẹ̀, wọ́n nírú àkókò ikọ́. Ẹ jẹ́ kán máa lé bọ̀. Ó dijọ́ tápá ọmọdé bá kági ó ṣe. Àfàìlà ọjọ́ tọ́jọ́ bá ti là, apá yóò ní kẹ́mi arífá ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà. Wọ́n mọ̀ ṣe náà ni, wọ́n mọ̀ ṣe náà ni, wọ́n mọ̀ ṣe náà ni. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, àti gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá. Àwọn kan náà tún wà tán nífẹ̀ẹ́ wa, Ọlọ́run kàn ṣe wá ń tipátipá lé wọn lórí náà ni. Gbogbo yín náà, apá yìí ò ní ká gbogbo wa. Apá yìí ò ní ká wa. Ìjì ò ní jà títí kó dominú àgbọn nù. Ẹni tó bá robi sí mi, tó ro kúrò mí, ayé yìí ni ó fi mí sí lọ, ọ̀run lèmi ó bá. Lọ́lá Jíbọ́lá Ẹ̀dán, màmá mi Àbẹ̀ní ọmọ odù tí wọ́n ìbínú dá. Wàláì, ìjì ò lè dominú àgbọn nù. Orin tí màá kàn kọ fún gbogbo wọn, àwọn ọlọ́tẹ̀, ká fi kásẹ̀ ètò tòní lẹ̀. Àṣà àdán ló jáṣojú fún ọmọ ẹyẹ, ó tún ń gbàbọ̀dé eku. Àdán ló jáṣojú fọmọ ẹyẹ, ó gbàbọ̀dé eku. Àdán ló ń ṣàìtọ́ níbi tó yẹ kó ṣe ohun tó tọ́. Àdán ń ṣàìtọ́ o níbi tó yẹ kó ṣe ohun tó tọ́. Òun ló jáṣojú fọmọ ẹyẹ, ó gbàbọ̀dé eku. Gbogbo ẹranko ló finú tọmọ ẹyẹ, wọn mọ̀ pọ́ dàlẹ́ lẹ́yẹ tiwọn. Gbogbo àwọn ẹranko ló finú tọmọ ẹyẹ, wọn mọ̀ pọ́ dàlẹ́ lẹ́yẹ tiwọn. Ọ̀dẹ̀, wọn ò mọ̀ pé ìfàkọ́ ń tán ń ṣe tán ń jèrè lórí. Wọn ò mọ̀ pé ìfàkọ́ Nǹkan ń ṣe tán ń jèrè lórí. Àbẹ̀tẹ́lẹ̀ rìbá wèrè tí mo ń wí kúndùn àtẹnujẹ, ìtànjẹ, àbòsí, ìgbéraga pọ̀ àtàfojúdi. Òun ló jáṣojú fọmọ ẹyẹ, ó ti ń gbàbọ̀dé kú. Ó jáṣojú fọmọ ẹyẹ, ó tún gbàbọ̀dé kú. Òun ló jáṣojú fọmọ ẹyẹ, ó gbàbọ̀dé kú. Àdán ń ṣàìtọ́ níbi tó yẹ kó ṣe ohun tó tọ́. Àdán wá ń ṣàìtọ́ níbi tó yẹ kó ṣe ohun tó tọ́. Ó jáṣojú fọmọ ẹyẹ, ó gbàbọ̀dé kú. Gbogbo ẹranko náà sọ wípé àwọn ọdẹ ìwòyí ń fìyà jẹ ẹranko. Inú igbó pa lọ́lọ́, àwọn ẹranko wá péjọ, wọ́n wá pera wọn, wọ́n wá sọ wípé àwọn ọdẹ ìwòyí ń fìyà jẹ ẹranko. Wọ́n wá ń ròrí pé kí ni tí wọ́n lè ṣe tàwọn má lè mórí bọ́. Wọ́n wá ń ronú pé kí ni tí wọ́n lè ṣe tàwọn má lè mórí bọ́. Ná bá yàn gbìmọ̀ kan bí ẹgbẹ́ ìdáàbòbò wọn, gẹ́gẹ́ bá ṣe yàn gbìmọ̀ nínú Justice for Mohbad gẹ́gẹ́ bí ẹgbẹ́ ìdáàbòbò. Wọ́n yàn gbìmọ̀ kan bí ẹgbẹ́ ìdáàbòbò wọn. Teku bá jó lórí, olórí eku á máa jà féku. Tẹ́yẹ bá jó lórí, olórí ẹyẹ á máa jà fẹ́yẹ. Gbogbo ẹranko wá panupọ̀, wọ́n là fàdán ṣolórí. Wọ́n ṣe wá fàdán ṣolórí, kàkà kí àdán máa jà fẹ́yẹ, ó jáṣojú fọmọ ẹyẹ, ó gbàbọ̀dé kú. Toró wá ṣàpá bí ẹyẹ, ó gbàbọ̀dé kú. Ó jáṣojú fọmọ ẹyẹ, ó tún gbàbọ̀dé kú. Ó jáṣojú fọmọ ẹyẹ, ó gbàbọ̀dé kú. Àdán ń ṣàìtọ́ níbi tó yẹ kó ṣe èyí tó tọ́. Àdán ń ṣàìtọ́ níbi tó yẹ kó ṣe èyí tó tọ́. Ó ń jáṣojú fọmọ ẹyẹ, ó gbàbọ̀dé kú. Àdán Mùnírù, èèyàn àdán mèdóńgó, ẹ ṣẹ̀tọ́. Ẹ̀yin àdán tẹ kóra yín jọ sójú kan, ẹ ṣẹ̀tọ́. Ó yẹ kí n sọ pé ó ṣojú ẹyẹ, ó wá lọ ń gba àbọ̀dè látọ̀dọ̀ eku wá fẹ́ yẹ. Ìjìnlẹ̀ Yorùbá ni. Ó jáṣojú ọmọ ẹyẹ, ó gbàbọ̀dé eku. Ó yẹ kí wọ́n sọ pé ó gbàbọ̀dè fẹ́ yẹ. Ó gbàbọ̀dé eku, àbọ̀dé eku ló gbà fún ẹyẹ. Ó ti dalẹ̀ ẹyẹ bẹ́ẹ̀ yẹn. Ó dalẹ̀ ẹyẹ ni. Mi ì dẹ̀ mọ eré tí ẹyẹ fẹ́ bẹ́yẹ ṣe, tẹ́yẹ wàá bẹ̀rẹ̀ sí ní tùyẹ́ lára ẹyẹ. Àṣálù kóró o, àwòdì lu kóró. Àwòdì ò mọ̀ pẹ́yẹ ó dàgbà tó rẹ́yẹ kéré. Mo rántí ìgbà táṣà tí wọ́n ń lu kóró o, tàwòdì tèmi gan lu kóró. Èmi làṣà wọn làwòdì àbí? Òkè. Àṣà lu kóró o, àwòdì tiwọn náà ń lu kóró. Àwòdì ò mọ̀ pẹ́yẹ ó dàgbà tó rẹ́yẹ kéré. Erékéré kí la bá débẹ̀ tẹ́yẹ ń tù yẹ́yẹ́? Eré rádaràda wo la fẹ́ bá débẹ̀ tẹ́yẹ wà mọ́ tù yẹ́ lára ẹyẹ? Ẹ ṣọ́ra yín. Bí mo ṣe ń fọ́ lẹ́nà fún yín, ẹ ṣàtúnṣe kó tó pẹ́ jù. Ẹ ṣàtúnṣe kó tó pẹ́ jù. Orí ìfahun ẹ̀dọ̀ ìdùn ìgbín òtútù ìmẹ́ja lálẹ́ odò. Ibi tó bá wù yẹn lè mú ọkọ tèmi lọ. Ẹ ń robi sí mi bí ó bá o. Èmi tó jẹ́ pé ara pápá ńlá bẹ́ẹ̀tù, ibi gìjàgìjà là bẹ́kùn, ibi gìlọ̀gìlọ̀ là bá kókó ara fíńdà tirẹ́fẹ̀, ìta gbangba là béwé ajílẹ̀ kege. Òjòjò kan ò ní ṣòwò kó mọ̀ nájà kó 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 báyìí lára ọ̀tá le. Ẹ já mọ́ lọlé ká tún pàdé. Àwa lá lọ, ẹ̀yin náà lá bá. Ẹ ní pẹ̀dín, ẹ ní yọ sọnù bí ọmọ ọwọ́. A ní dúró ìṣẹ́jú kan fún yín. Mi ní gbọ́ láburú sí kankan nu yín. Ẹ̀yin náà ò ní gbọ́ láburú sí mi. Ẹ ní dúró ìṣẹ́jú kan fún mi. Ẹ lọ́lá Ọlọ́run, lọ́lá àwọn tó nílé ayé, lọ́lá àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní. Veron ní sẹ́ẹ̀ kí ni máa ń go fà, kí ni máa ń bó kó lọ fà, kí ni máa ń fà á já wọn bí a ṣe. Veron gangan gan ni o.
Veron nìyẹn, brother from another mother. May your days be long, may your days be long, may your days be long. Wọ́n dòye kápá apá ò kápá, wọ́n dòye kẹsẹ̀ apá ò kẹsẹ̀, wọ́n dòye kákànga kò ṣeé bínú kó sí. Veron, ọwọ́ ayé ò ní tẹ̀, wọ́n máa sáré náà ni, wọn ò ní rí ọmú ẹ̀. Ó dijọ́ tán bá rí afẹ́fẹ́ mú ẹnì kí n má fẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni agara ò sì ní dá ọ tó rágara ẹ̀ dá oníṣẹ́ Olódùmarè. Wọ́n mọ̀ sáré náà ni, ọwọ́ ò ní tẹ̀ Veron, ọwọ́ ayé ò ní tẹ̀ ọ́. Lọ́la àwọn ìyá mi tó lòdì lọ́lẹ́gùn lé lọ́lá òòṣà ọjà, ọwọ́ ò ní tẹ̀ ọ́ Veron, ọwọ́ ò ní tẹ̀ ọ́. Gbogbo ojúkójú tó bá tún wá jókòó ní fóònù ẹ̀ tó lóun fẹ́ fojúkójú wo Veron náà, ẹ̀ àwọn tó nílé ayé ò gbójú yẹn lọ́wọ́ ẹ̀ ni. Bí ó ṣe rí nù, bẹ́ẹ̀ ni ó rí. Ètò ọ̀tún ní balẹ̀ kó padà sẹ́nu mọ́ pé àbàwọ́n èṣù. Veron ní sẹ́ẹ̀, kí ni máa ń bókó lọ fà, kí ni máa ń fà á já, kí ni máa ń rọ́ọ̀fù ẹ̀ pọ̀, kí ni máa ń da gbogbo ẹ̀rù ó yá àlàkùà ọlọ́run sẹ̀. Veron ní sẹ̀, ó lọ fà sẹ̀, ajé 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 ẹ̀ bó ṣe máa jẹ́ nìyẹn. Thank you so very much, everybody. We'll call it a day, but meet again. Last word to the Kábíyèsí of Elegushi, Ikate land. Baba, it's never too late. Ẹ ṣàtúnṣe, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Tẹ́ bá ti ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, àwọn aráàlú náà ṣe tó yẹ kán ṣe. Petition kan ló kàn o. The next step is not petition. Come out, speak in the right direction of this movement. Let's see what you can do. You have this money to the fullest. You can easily sponsor the DNA to clarify your kingship, to clarify your name and clarify your movement. But after that, there are still many questions. Ṣá. Kábíyèsí, ẹ ṣé, mo dúpẹ́, ó dàárọ̀. Thank you so very much, everybody. Bye for now.
Parọ́ lẹ́ẹ̀kan, tó bá máa padà sọ ẹlẹ́kejì, ó máa yàtọ̀ ni. So kàn try láti sọ nǹkan tó ń bá mọ̀ tí ó ṣojú wọn, kàn má cover, torí moment tó bá ti ń cover anybody, wọ́n ń di ẹrù sí orí ara wọn nìyẹn, because kò sí bá ṣe lè smart tó, wọn lè smart tó àwọn lọ́ọ̀yà tó wà ń bẹ̀, because iṣẹ́ táwọn ń ṣe nìyẹn, tó ń ṣe 24 hours nìyẹn. Wọn ò ní nǹkan míì tó ń ṣe, ẹjọ́ níṣẹ́ tiwọn. So wọ́n gbọ́dọ̀ wà very careful gan. Gbogbo street tó ń kọ fún wọn tán ní kọ́ lọ́ọ́ máa kà ní táǹkà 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 yẹn, I'm just pitying them, because èyí tí ò mú homicide case dání gan, tó jẹ́ pé just ordinary case. Mo rántí the first time tí mo lọ sí court, tán ní kí wá bear witness to fighting for the fact pé mo wọ court lásán, fear yẹn bò mí, ẹ understand, because that is my first experience. Kò sí bó ṣe lè strong tó, kò sí bí ẹni yẹn ṣe lè strong tó, ó máa shake tó bá kọ́kọ́ wọ́kọ̀ for the first time. First experience, ó máa affect ẹ̀. So nǹkan tó affect spending níjọ́ yẹn nìyẹn, tó ṣe dàbí pé kò lè continue nǹkan tó ń sọ mọ́, ẹ understand? So kọ́kọ́ try láti tán bá kàn fẹ́, tán bá fẹ́ save ara wọn, wọn ò gbúdọ̀ parọ́. Nǹkan tán bá mọ̀ nìkan sọ, torí tán bá ti lè fi ẹyọ kan kún ẹyọ kan yẹn, ló máa finish case wọn bó ṣe wà yẹn. So àwọn tí tán ṣe nǹkan, torí kò sí èèyàn tó lè ṣe òun dúró gẹ́gẹ́ bí ẹnìkan, kò lè sọ pé níwọ̀nba time tí a fi gbọ́ pé ó wà nínú ilé yẹn kó tó di pé òun jáde. Ah, ó máa mọ much now, ó mọ much. Àbí èèyàn tó náà ń ṣe jollof rice tán náà tára ọkọ ìyá tó lóun wà ní kitchen tó náà ń ṣe jollof rice, ó lóun ṣe indomie. Ẹjọ bó ṣe wà yẹn, wọ́n ti ń ṣùtù ara wọn lẹ́sẹ̀, wọ́n ti ń bá ṣẹ́rí wọn kan tí bẹ̀rẹ̀ sí bí pé ibi tán ṣì wà yẹn ò tí wà ní pé kán máa query wọn. Ẹ rí pé gbogbo wọn, nǹkan tí ó máa ṣẹlẹ̀, ẹ̀rù máa bá everybody. Wọ́n ṣe ń ba lọ yẹn, ẹ̀rù máa bà wọ́n, because wọ́n believe pé àwọn smart. Kò dẹ̀ síyàn tó lè smart tó àwọn lọ́ọ̀yà
Individual bọ́n ṣe wà yẹn pẹ̀lú àwọn ẹjọ́ tó ń rò ní ẹnu yẹn. So ṣe rí Westo, nǹkan tó mú ipò nǹkan tó fẹ́ wá sọ fún yín ni wípé ṣe rí tó bá ti kú ẹ̀yin nìkan, because nígbà míì máa wà decision èèyàn máa ń struggle gan. Bí nǹkan tí the other man yẹn sọ ní ẹ̀kan tó ní ẹ jókòó kẹrò, ẹ understand, ẹ má tẹ̀lé advice anybody. Ṣòye yín sìn, instinct èèyàn máa ń guide èèyàn. Olúkálukú ló ní spirit tí ó ń guide ẹ̀. Gbẹ̀ṣẹ̀rẹ́ àìkí máa ń funra, àìkí máa ń kíyèsí ara. Nǹkan míì a kàn máa rò ó, a máa rò pé just mere thought ni, á dẹ̀ jẹ́ real. Ẹ understand? Tẹ bá ti rò ó, bẹ̀tẹ̀ kàn try láti guide ara yín. The only thing ni pé if possible, ẹ má lọ bẹ̀ yẹn. Tó bá níbẹ̀ ṣe lè ṣiṣẹ́.
Now, let me quickly react to this. If I'm not going,
Yes, sir.
does it mean that all the hosts on this Justice of Mohbad are not going to go? Meaning that Arifa will not go. Meaning that Perkins will not go. Meaning that Veron will not go. These are the.
No.
I'm coming. These are the four of us that I know. And I don't see anyone out of us that is, I don't know. Has court turned to a family place that they decide who to go and or not, or the threat will now be so much that no host will not go, or I don't understand.
Westo, sorry. You see this advice is a very good one, though.
Ṣé mọ̀ pé olúkálukú ló ẹ rí pé mo ti sọ lẹ́ẹ̀kan pé olúkálukú ló ní spirit tó ń guide ẹ̀. Nǹkan tí olúkálukú jẹ sẹ́lẹ̀ ó yàtọ̀ síra wọn.
Tommy, please, just let me give you some little advice. Please, I want to.
No, Westo, Westo, come on, mommy, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
I'm going out. Let me tell you one thing. For me, if they tell me I should decide for you, I will say you should not go.
Yeah, please, sorry, ma. You see, you see something, Westo, yeah? You know why? You know why me I will advise you not to go. You are you are like a soundboard.
Perkins should not go.
They don't pick those people's own.
Please let me talk.
Anything is your own, they will pick first.
Let me. Can I land?
Westo ló ṣe báyìí, Westo ló ṣe báyìí.
Perkins will not go. Arifa will not go. You people should not go. Let me give you one example. Ẹ̀mí tó bá wà láyé, òun ló máa jà o. Japan, when you are talking of security in Japan, we are at least don't let me say we are number one. Maybe between 1 to 5. And this country, they don't commit crime. Our crime is zero. Our prime minister, best prime minister for foreigner, 3 years ago, they shoot him down. Maybe all of Igbo politics, they go for rally because Japan is very secure, so they don't use security like that. They don't even use security. But immediately, because the country is very peaceful, we don't fight.
Sorry, ma, why did they shoot him down? No, why did they shoot the man down?
We don't. It's not because wait, hold on.
As a politics now.
Let me land. It's a party. Even say if you see the things they why they even shoot the man down is a very stupid something. Because immediately they shoot the man down. Police grab that man. They grab him, and we don't use gun. We don't use gun in our country.
What me I'm trying to say, like the country is still corrupt. There's still
It's not, wait, let me land. Let me land. Let me talk my own. You talk your own. Let me land. Immediately, they grab the guy. And with our country, we don't use gun. The man used all those hunter gun. That is what she used. So what they asked the man, what the man did for you? And if that is our best prime minister. He said because the in the eight in a long time, the one church let the mother hold the debt. That is why she gunned the man down. So at least all of us will cry. But the man is good, but she's gone. You understand? That is the country that have security. And immediately, that city, the IG of that city, he resigned. Police of IG of that city, he resigned that they killed a prime minister in his city. Nigeria is not like that, though. The man resigned. Please, your family needs your life. Don't go because the eyes is on you. But if you say you want to go, if yeah, everybody needs you. We need all of you. But if you say you want to go, you have to look for Proper security. I don't know how Nigeria security, whether army is higher than police. Mi ò mọ bó ṣe máa ń lo security wọn. If it's what you don't have money, if it's what you contribute, you need proper security. If you insist that you want to go, but if it's me, oh, I will say you should not go. But according to someone's talk, he say you should follow your instinct. Me, I don't think that you follow your spirit, whether because this one we are talking of death, yo. But if you say you want to go, is what you cannot decide it here now. It's what you call some people, maybe group, we look for proper security for you. Proper security, not jeko jeko security o. I submit my mic o.
Westo, it's a very good advice.
I want to say something.
So you know why I said so?
I want to say something before you say something.
I will support that.
Dudu Nation. I want to say something.
Okay, sir.
Few days ago, there was a particular show that Arifa did, and it was emotional on that show. And people were calling him, calling me to say, "Consult your brother." I remember I came on live on that day, and I was trying to make jest of him to say, when I was doing my own, you call me all sort of name. Now you are facing it, you now see. I was just trying to make those comments so that we can divert a bit into that thing so that he can put himself in order. But before that show, we were discussing, and I was like, "Arifa, what do you think of all of this issue?" Of course, we were so real to ourselves, like we were telling ourselves the truth. And I told Arifa and I said, "What do you think should be the next thing if not reporting these people?" All the calls and all the attempts we made, like all the efforts into reporting and making this known, it's like the whole place is compromised. Those who contacted are even saying, "Ẹ fẹ́ fẹjọ́ ìkà sùn kà." Like you want to report evil deal to evil people. Those people that can really easily listen, no. Those people that can easily say, "Ah, these people came themselves to report so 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 thing about what they are doing on Justice for Mohbad." They will be the one to call the quarters that they have come to report themselves here over this issue, and we know this is the people handling this issue. Can we just invite them and they will even arrange with them to get rank, to get promotion, selling you out. I don't understand. It's like you have gone to say, "I need protection. Oh, see, these are my evidence of what they are doing to me." They will be the one to call to say this and that and that, now linking together to now sell you out. After that, Arifa was sending me voice notes of a course, some calls that he has received, the threats, and how this person, I don't know if the person is real or not, saying Obelegushi is the person is saying is representing Obelegushi is a PA, and then telling Arifa to back out, "We are watching you," all sort of things, and it's getting so serious and the rest. And I told Arifa and I said, "Well, it is expected. It can be real that it's coming from the palace, and it may be someone that hide somewhere, acting and the rest.
Your story.
Regardless of whichever one it is, it can be overlooked. We cannot say it is a lie because it's about life, it's about threat. When I face him, when they send me all sort of threat message, which I still have here, even my own, I have numbers. But Arifa own is just, how do I call it? Private calls. But the voice is recorded and so on. I look at a lot of these things, all of these things, I pile it up, I connected dots, and I was like, the answer to all of this effort is just for Westo, for Arifa, for Veron, for Perkins to back out, and none of us should be talking. Who will now be talking? If not for the few of us, I don't want to talk about so many things, but if not for the few of us, do you know they would have swept this issue under the carpet?
Yes.
Now, Arifa is a threat. Westo is a threat. Veron is a threat. Who is that person that is not a threat? I remember the other time Veron was on the show, he was attacked. Maybe spiritually, maybe by any means, he spent this in hospital. My own has happened severally. Tèmi tiẹ̀ pọ̀, I cannot even count, I cannot even remember. Ojú mi ti rí ṣége. I don't see ṣége. Now, my family are now in the public.
Even sef, as this as this Baba Mohbad need proper security.
The face of my son is in public.
Baba Mohbad too needs proper security.
Now, look at this petition that is here. Wunmi wrote a petition. My name was there. Several ones, my name. Even Karimo, my name. Now Elegushi, my name. Mi tiẹ̀ mọṣẹ́ Tarifa fi ń wẹ̀ because his name was even excluded in this one. But that is not even the issue. His name was excluded, but a threat was coming. Ó sì jọra wọn náà. Now, this is what I want to say. Like I told Darifa, we need to have a strategic meeting. But regardless of the strategic meeting, is it safe for me? Because I don't know, ẹ ti sọ̀rọ̀ kan pé àmọ́ tán jẹ tẹ́lẹ̀ kan, èmi ò mọ Tarifa àti Veron jẹ. But èmi ò jẹ nǹkan kan. Is it safe for me to go? All responses I've been getting is that I should stay off. I should stay away.
Westo, you know
If I stay away, if wọ́n ní tí ọwọ́ ò bá ká kinní kan, ah, Àrífà ló máa mọ Yorùbá yẹn dáadáa. Ká ẹ.
Tí ọwọ́ ò bá káràbà á ká gbòǹgbò díẹ̀.
Ẹhẹ́n. Now, whether we like it or not, plus or minus, a threat to Arifa is a threat to Westo. A threat to Westo is a threat to Veron. A threat to Veron is a threat to Festus. A threat to anyone is a threat to all of us. What is the way forward? What do we do?
My own opinion is that I did not advise any one of you to back out, but that court, you should just stay aside.
Can they come to attack us in the court?
Westo.
Oga mi sir, they cannot arrest you in the court.
Westo, please, so sorry, please, let me just make a little submission.
But once you are outside the court, they can make an arrest.
Westo, let me tell you one thing. Ṣé rí ẹni tó ń ṣọ́yàn, ẹni tó ń ṣọ́yàn, ó mọ̀ ju ẹni tó ń ṣọ́ lọ.
Tí wọ́n ń ṣọ́ lọ.
Bẹ́ẹ̀ni.
You understand me? Let me tell you the real fact. Ẹni tó ń ṣọ́yàn, ó mọ̀ ju ẹni tó ń ṣọ́ lọ. Let me tell you what will happen. They might even get court order. You might be there in the court premises after every. They can't arrest you inside the court premises. It's not possible. But immediately you comes out, definitely, even though if you look at Sowore case, when they brought him from court, that they were very released there. And immediately they have already get a court order. And immediately they get him arrested. You understand? Those are the narrative of getting you scared. But what I will know, you are going. Let me say it to you. Let me say it again. 100 percentage. You are going. You will be there. But you know the way. This sugar man has already tell you. You know the way. And I've already made mention of it. You know the way to strategize yourself to be there live. Bó ṣàkábálẹ̀ máa gbé sápò ní ẹgbẹ́ sápò, ọgbọ́n àgbà ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹ kó ti yé yín. I don't need to talk so much. You know what to do. You know what to strategize. You know what to point through, which you will be there. Who are the people? Who do you want to use? You don't need to tell anybody. You can just pick anybody. Oya, go there. Tell him all the information to go through. And he will be inside the court. Other one, and will give you all the information you needed. You might not even show up.
Daddy sir,
They might not see
Can I just say this very quickly so that I can get down, please?
let me back Ẹ jẹ́ kí n back yín up, sir.
So and at the sorry, and at the end of the day, you can still even present in that court. It depends. You might be there, you might be looking. Look at their presentation. Look at the way they are walking into the court. Look at the security that is there. And even though without anybody even expecting, you will be there and you will sit down. You already make all your strategies. So that is what I said. Sit down, think by yourself, strategize yourself, and but it's a must for you to be there to get the necessary information for you to you need, which public are expecting from you. So thank you. That is my submission.
There's no way
Thank you very much. Let me just quickly say this before I get off.
without proper security.
Can I just be allowed to say this?
When I'm saying proper security, not be jeko jeko, o. Not be jeko jeko security. He have to, if he insists that she want to go, we have to look for proper security for them.
Can I
That's the only thing I will.
All right, I just want to say this before I go. I've been listening, even though I've been busy, but I need to say something here and then I get out. I can understand the agitations going on through your mind right now, Westo, and it's not just starting now. This is what you have been encountering right from the onset of this Justice for Mohbad. Your name is on the forefront. It was your name that I made my way into TikTok, and I'm sure many, many people. I haven't said that. You are the forefront. I'm telling you, when you let them know you're scared, I know that you have your family to think about. I know you're a family man. So your safety is not only because of yourself, it's for even the sake of your wife and your children. So it's not as if I'm going to encourage you to go into the lion's den while I'm safe in my home. But then it's uneasy the head that bears the lead, or how do they say that proverb? You are the helm of you are at the forefront. When you decide not to go, it's a signal that they are winning, it's a signal that they scared you, it's a signal that you acknowledge that they are too big to handle. Now, I'm not saying that you should just go like that, but Westo, you're not going is saying a lot, and I will suggest that you need to go. You need to go with Arifa, just the way you went the last time. The only thing is that you need to be very guided. You need security. Between the two of you, make sure you hem up your secured security. When Vinol was there the last time, he got himself some security. Even though it wasn't needed, he went there safe, he came back safe. You went there safe, you came back safe. But now we know that even the danger is more heightened at this point. So you really need to take more guard. Go with security. We can discuss the issue of security off camera. What you need, contact a few ones of your loved ones. You can contact me. Will we make sure you get it, whatever it may cost, to go with you there, stand with you there. You need to be, your presence is significant. You may not know. It's not that you coming up on the podium to talk or to be a witness. No, just you being presented there says a lot, even to us that are agitated. So please, just get some solid securities. I know that you know that everybody's compromised, the police system, the security system, the legal, whatever. But then you will still find one or two people. Like I said, if it needs money, it can be done. That's my submission. Thank you.
Mommy, I listen to you. Sugar Man, please send me message in my DM. Send me message in my DM. Sugar Man, please.
Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ tún fi tí mo tún fẹ́ sọ fún yín, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo rántí ìgbà Adédoyin àti Hamzat ṣe pé ńgbà tó tó stage kan, Adédoyin, Hamzat ò appear ní court mọ́ nígbà tí threat yẹn pọ̀. Ẹ understand? So ẹ try kẹ́ fọgbọ́n ṣe.
Yeah, Westo sir.
Ẹ lè má lọ, bẹ̀sí káwọn èèyàn yín lọ.
Based on what Based on what mommy just said, sir, between you and I, sir, we all know anything that has to do with security in Nigeria is zero.
Representative yín kò lọ.
You have received several threats, yourself and some other people. You have received several threats.
And nǹkan tó Issue tẹ̀mí wá ní nínú ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ ni pé ṣẹ́ni wọ́n lè má lè harm yín, but they can arrest you.
Madam Susie, ẹ dúró ná. Madam Susie, ẹ dúró ná, ẹ má bínú, ẹ jọ̀ọ́. We all know that when it comes to issue of security in Nigeria, that one is 0.00000. Sir, if you are using police, DPO kan ló máa assign police eh? Even if you are paying kìíní kan million billion dollars, DPO kan ló máa assign police yẹn.
Immediately tẹ wà ní court tó ti pa àwọn police tẹ̀lé yín wá, that same court ló ti máa gba kí lórúkọ ẹ̀, lẹ́tà láti detain yín, lọ́ máa ti gba order, wọ́n máa withdraw àwọn police yẹn dànù kúrò lẹ́yìn yín ni. Owó owó Security, owó security ti jóná nìyẹn.
Lójú ẹsẹ̀ ni.
There is nothing you can do, sir. I still repeat back and I'm still going back to what I said, sir. You are a journalist. Use your journalistic sense, sir. You will appear in that court. They will see you in that court, and on the other hand, they will not see you in that court. Use your journalistic sense. And sir, we all know Kẹ́mi Olúnlọ́yọ̀. Báwo ni Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó dẹ̀ pé ìgbà mi ó máa mú news jáde, news yẹn dẹ̀ máa confirm, sir? Báwo ni, sir? Báwo ni nígbà míì tó jẹ́ pé nǹkan tí ò ṣojú ìmí inú wa, a dẹ̀ máa sọ, ok, a dẹ̀ máa sọ, a dẹ̀ máa predict, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀? Use your journalistic sense, sir. Journalistic sense, I'm repeating, sir. You will be in that court. They will see you, and on the other hand, they will not see you, sir. They will see you and they will not see you. Any form of security, army or blah blah blah, oh, don't try it. I am begging you. The moment you are captured, they want to kill this case. Forget Veron. If they arrest you, Veron will run for his life. There is nothing like ruggedity, sir. Ìgbà tí wọ́n gbé Sowore tó tì mọ́lé, ìyàwó ẹ̀ ò ṣe wá láti US, ṣe bó citizen ìyàwó ẹ̀ kò ṣe wá kó a máa pariwo. How many kìíní sìn ní Nnamdi Kanu tó yẹ pé ó níka ó ní fọ̀n, how many months ló ti ń lò lọ́nbẹ̀ yẹn?
Sugar Man, Sugar Man, sorry, Sorry, sir.
Sir, please, sir.
You see, if you say Kiwe Solo journalism sense here, you see, in this case, this man have been the first person going out there to source for information. He brings the information to his platform. When you start analyzing it, ibẹ̀ làwọn orí àwọn bíi Peperano yẹn, wọ́n máa jókòó sórí life wọn náà máa get information that they will use
Ẹ sir, ẹ sir, ẹ get me. You people are not see do everything tí gbogbo yín sọ yìí. I'm telling you, gbogbo wa kàn tí máa yín ẹ à ń tí máa yín lọ sí ìrìn àjò àlọ́ ìgbé ni.
No, kò ń ṣe tí Kò ń ṣe tí là ń sọ. Journalism sense ò work níbi èdè. This is a natural Natural sense ló work níbi èdè.
Ó work because you don't understand what I'm saying. This man here knows what I'm saying. Tí bá sọ nǹkan tí mo sọ, I don't want to say it. Ẹ mo fẹ́ là á mọ́lẹ̀ ni so that because I don't know some of the people that are there in the comment section. Òun mo ṣe fẹ́ là á mọ́lẹ̀. He's a journalist by profession and he want to You understand?
I understand what you are saying.
You understand what I'm saying, ma?
I understand that journalism, you should use it.
Yes.
Yes.
Westo, please don't go there, please. Don't go.
Mo ò fẹ́ là á mọ́lẹ̀ ni. His journalistic sense, he will be there, they will see him and they will not see him. They will see him and they will not. This is not Ogun. Ogun babaláwo kankan ò lè ṣiṣẹ́ nínú court. Wọ́n ní ìjọba amúnimúyè ni. Wunmi has petitioned you. Wunmi is a nobody. All of these idiots that has petitioned you, they are nobody. If Elegushi truly sent this petition to police, sir, they know. Okay, please follow this thing I want to say now. Kí ló dé tí Elegushi ò ṣe petition láti jọjọ́ ẹ̀? Kí ló dé tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe inquest ní ọjọ́ Monday, Elegushi ṣẹ̀ṣẹ̀ wá ń petition? Why? Because they know you will be there. Because they know you will be there, sir. Don't be surprised. Ó lè jẹ́ pé a letter to get you detained, to get you arrested, ó lè ti wà ńlẹ̀. Ó lè ti wà ńlẹ̀ immediately after bọ́ ẹ publish rubbish yìí. Elegushi is an influential man in Nigeria, Lagos State for that matter, sir. Elegushi, Saheed Malan sọ. We are not talking about an ordinary person here. Sir, tí bí Ridwan Akiolu gan ṣe wà yẹn, tí Saheed bá ń kí Akiolu gan máa ìmọ̀ àjókòó sẹ́gbẹ̀ẹ́ kan bóyá jẹ́ pé Akiolu lágbára. Saheed Malan sọ yìí, Saheed olówó epo, Saheed, please, please, I am not at you see, I'm seeing you like my senior brother. I'm seeing you like my junior brother. I'm seeing you like my daddy. Don't do it. I'm repeating, use your journalistic sense. You will appear there, you will appear and you will not appear. They will see you and they will still not see you. Please, I'm begging you. I'm begging you, please. If you get yourself arrested, this case will go down because they want to do everything capable within their power to make sure that this case goes down.
To silence you people.
They want to kill this case.
Wọ́n kàn máa lọ gbé yín pamọ́ síbì kan ni tó máa fi ṣe gbogbo rubbish wọn tán.
Westo, Westo, Westo.
Yes, sir.
Yeah.
Good morning from here. In fact, there's nothing to say from here. That man that just spoke now, Sugar Man or Sugar Hampshire, I don't know. He said it all. I left Arifa's platform like an hour ago, half an hour. The same thing people are saying there. I knew he's planning for his wedding. Actually, I don't know the dates, but I've heard it on his platform. I hardly talk on people's platform. Please, I want people, you know Nigeria now. Àwọn táwọn ń ta gan ẹ̀rù bà wá. You understand? Once they get you, forget about any justice. These people are well connected. And it is because you are thank God for TikTok that gave all of us this great opportunity. Talking, people are watching from Australia, Europe, America, Canada, South African countries. Thank God for this opportunity. Ṣé ní Nàìjíríà ṣe ìbàjẹ́? You know what happened? You know, you are not a baby when they attacked this man now, Dele Giwa, I think 1985. Yeah, a year before my daddy died. I wasn't a baby. My daddy would call me, come and read this headline for me. You understand? You are still a young man with a bright future. I'm not here to scare you. We are not happy with what is going on in Nigeria. To be sincere, I can't have you as a junior brother at home and I will tell you to put your life into this. Àwọn people in jẹyàn. Who is Elegushi? He's a friend of mine in New York. Má dárúkọ ọ̀rẹ́ mi New York ń ṣe àmọ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí. I'm not here to blab. Ní Bronx, who is Elegushi? But they are using the power of government. Ṣé bàbá Tinubu máa láwọn gbọ́ gbogbo ariwo tẹ̀yìn pa ẹ̀yìn? They know what they are doing. All stations settle. You know the capa. Ah, brother yẹn ti sọ̀rọ̀ tọ̀. Ìjọba amúnimú. Èmi ò wá síbí láti wá dẹ́rù bá anybody o. Èmi ò lè lọ sójú ogun fún anybody o. I must be sincere. I must be there for my children. Because if I don't have my parents there for me, I won't be here where I am today. Let us be sincere. Is Nigeria a country? Look at Nnamdi Kanu. Judicial system, why is it working? Security personnel in Nigeria, is it working? Eh? What are you saying? There is a guy I always watch, Mayegun. Mo ti rí Westo lórí program Mayegun. Mayegun, and don't let them kill you. It's the fact. It is because of this great opportunity of social media that we Nigerians in diaspora, we are talking from outside. Lọ́sì máa ń ṣe ń ṣẹ́ wọn kù. Ṣé bí wọ́n wá sí Europe, wọ́n wá sí America, wọ́n rí gbogbo nǹkan. Eh? Wọ́n rí gbogbo nǹkan náà. I work here Sunday stroke Monday last week. Mo wà lórí platform yìí because I don't talk on the because gbogbo wọn tó ti wá sọ kí ní ìdí, I don't understand. I don't understand it. It is crazy. I'm not here, as I've said, to scare you. But please, with your profession, be careful. Doesn't work. But how long la mama fẹ́ máa look and lose àwọn young, young, vibrant yeah, Nigerians fáwọn old old cargoes yìí?
Old cargo.
Ẹ̀kọ́ máa ní kọ́ máa lọ máa tẹ bá ẹ̀kọ́ nìkan lọ gbé àwọn kan wá, ẹ̀kọ́ silent, ẹ̀kọ́ die case. Is it because that man doesn't have money? Ẹ pa lọ́mọ royalties ọmọ ẹ, ẹ tún fẹ́ fọmọ kó gbogbo ẹ lọ. Another thing tí mo rí ni pé kíní yìí gangan gangan, a lot of people wọ́n rí this energy that we are pushing on TikTok, on Instagram. I don't know if I'm making sense. This push is only the way I see it. I think it is more, I don't know, maybe more powerful on TikTok than Instagram. Then we need to push more on Twitter. I know the people they are paying. Àwọn ló pọ̀ jù lórí Instagram tó yẹ pé bí thank God for BJ tó tún ṣẹ̀ṣẹ̀ ń wá sí Instagram tó ń run life ẹ̀.
Trying to speak to some people on our own this thing, platform. Ṣé you get? It is very, very scary. Àwọn ọlọ́pàá Naija tó jẹ́ pé tó bá fún 100K, ó mú páàsì èèyàn sílẹ̀. Èló ni salary ọlọ́pàá? Èló ni salary mọ̀pó? Eh? Look, ní orí platform Arífálálẹ̀, somebody typed pé ẹ fi ti kinní kan Sunday Igboho. Ọ̀rẹ́ Sunday Igboho tọ́pa sínú ilé ẹ̀, ibo ló wà lẹ́nu?
Ẹ ṣé sà.
Ibo níyàwó kí làwọn ọmọ ẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́?
Thank you very much.
I'm not here to scare you. Please, please listen to the advice. Be there for your kids. Abeg. Thank you very much. I don't like talking in a public space, but I like people to listen to advice. That's my own.
Thank you, sir.
Welcome, Mom. Thank you for having me.
Well, there is nothing much to say. God is in control. We are going to check and look, we'll do a review. The team will sit and we'll definitely we'll look around. We'll evaluate the situation. If it's worth it, we'll be present. If it doesn't worth it, we'll put our mystery shoppers on board. So let's not get it twisted. I'm not stubborn, but the truth of the matter is that we don't have to leave what we are doing because of some threat. It is our job. We own the society and the public responsibility to give them information. And it is not out of bound for us to say this is what we are hearing, this is what we heard, this is what is going on, and so on and so forth. If it is not conducive, we will leave it. It's not a do or die affair. But no, nevertheless, we cannot say that because some people are feeling so important or acting yokozuna over things that is just things that just needs simple response, simple answer. We now say because of that we have to be running or to run out of our own country. Nigeria is our country. We don't have other country. We have to do what is right. And for every reason that we need to avoid some certain things, we'll do it. But does it really worth avoiding or avoidance? I don't think so. We'll do our own review too. We'll sit down and look at the pros and cons. If it's worth avoiding, we'll avoid it. And if it doesn't worth it, we'll do our work. But that doesn't stop the piece of advice. It is important because from there, we'll decide whether to do it or not do it. Everything is taken. I appreciate everyone. So let me give the floor to Afnod. Afnod, you've spoken. Do you have one or two things to add? Because we need to start rounding up. We need to start rounding up now. If Arnold is not saying anything, please, Sugar Man, inbox me. We need to talk.
It's like what you have already put your a lot of energy on it.
Okay, sir.
So I think at the end of the day, you want this is the time case want to start it, because I can observe that that son, the son they employ now is the one bring is that is why they I don't know whether it's true, is the one that Elegushi, that's why he write petition to you people. And as it is now, the only security I can assure in Nigeria is SARS. Is SARS or EFCC. So I don't know whether EFCC permit whether they can permit EFCC to guide you there.
Or SS. Or SS.
But police, forget about police. They will compromise.
Mommy,
So as you talk, I understand your feelings because it's like me too. I put a lot of energy, sleep, sickness, night, a lot of things. At the end of the day, they will be telling me, it's not that you are stubborn. I understand you. But try, sit down, And think twice. Don't think one side. Just think twice because of your family. If it's what is okay for you, you think you can get a proper security, you can go. But when you see that that security you are using before police, if it's only that one, forget it. Don't go. As that boy talk, use your journalism. Go there. You will be there and you will not be there. You're supposed to understand that that boy proverb. So that's the only thing I would say. So maybe after this, after the show, if you can still call some people, we can still put our heads together. What we can do, because this one is not only you. You can sit down and think it. So that's the only thing I would say. But I wish you good luck.
Best luck.
God will guide you, protect you and your family. So
Amen.
that's the only thing I submit my
And in our closet, we use prayer to support you.
my mic. Are they flagging? Are they flagging?
I think so.
So, Westo, I submit my mic. Maybe you can.
Anyway, I have listened to you, Afno. Thank you. And you should know that for now, I am in my listening mode. Let me listen, let me pay more attention.
Okay. Okay.
Whether I can pick one or two things to guide me, which I'm doing already. And the major comment tonight is that Westo, don't go, send your PA, don't go, send your PA. I think that is the highest number of responses tonight, both on comment section and on the panel.
Because as it is now, your PA, they've already recognized your PA. Even though you want to use PA, not the one they have already recognized. You have to use another PA.
Not regular one.
Hey, you can't use that one too.
Westo, Let me make my own last submission, please.
Okay.
I still stand on my words. Don't use any form of security in Nigeria. Sir, I don't know where you live, I don't know where you stay. But me looking at your face, I can Me, sir?
Security in abroad? Will I go to get security from abroad when you said I should not use security in Nigeria? Am I going to employ
Impossible.
Sir,
FBI?
You see, say, state securities, SS, SSS, those ones wọ́n ti gbà bọ̀dẹ̀. EFCC ṣáwọn yẹn, àwọn wèrè yẹn tó tẹ́ pé wọ́n réyàn mú yẹn, àwọn yẹn gangan ní ọba àbọ̀dẹ̀. Any form of security, DSS in Nigeria, wèrè ní gbogbo wọn.
Ah, EFCC ńkọ́?
Kò sí. Madam, olórí burúkú ni wọn, àwọn yẹn gangan tẹ lọ bá lórí burúkú.
SS tí ó tẹ bá gba ṣe rí SS tẹ bá, if you call one person, maybe like three or four person, nínú wọn nínú wọn ẹyọ kan ṣoṣo máa wà bẹ́ẹ̀ tó ní cooperate pẹ̀lú wọn, tó dẹ̀ máa leak gbogbo secret bọ́n máa ṣe rìn.
Ló bá tán. Ah, private security ò dáa. Private security ò dáa.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi rí ni.
You don't Hello, see, my people, it seems we are mixing this thing.
My God.
You see, there is no amount of security agency you want to contact, no amount of security you want to have in Nigeria. None of them is above the law. Let's get this thing straight. I see we all mentioning security, security, security. If you like, have 1 million security around you.
Okay, if the case if the case may be, what of Baba what of Baba Mohbad?
The moment one order comes to get you detained, get you arrested, Baba,
You don't know that Baba Mohbad too needs security. As we are talking now, what of Baba Mohbad?
I'm not even concerned about Baba Mohbad because that one, eh, wait,
Why? That is the person that is fighting. If anything happened to him, the case is closed.
Sir, ma, Baba Mohbad, the only thing that they can do to Baba Mohbad, they cannot arrest Baba Mohbad.
Ma, Baba Mohbad is the one fighting. But this case is still not this case has been on not because of Baba Mohbad, but because of these
They can't arrest him.
Ah, eh?
guys. This case has been going on because of these guys, not because of Baba Mohbad.
Yes,
If because of Baba Mohbad, wọ́n ti lé Baba dànù síbì kan.
You don't understand. I understand the people. I'm saying, as we are talking, let us say, as we are talking about where all these people, Baba Mohbad too, his life too is in danger. If the case may be.
His life is in danger.
Mami, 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 Yoruba do say something.
Yes. But the only thing they can do to Baba Mohbad, either they do the otherwise, but they cannot arrest him.
Mami, Mami, I don't know if you understand Yoruba, but Yoruba do say
Hey!
Yes, yes, ma.
something.
Yorùbá do say
They can do the other one, the other side, but they cannot arrest him.
Majamasa.
Mami, Okay, you understand
Bẹ́ẹ̀ni.
La fi mọ Of course.
Yorùbá? Fantastic. Yorùbá máa ń sọ pé Ẹyẹ kọ̀ọ̀kan la máa ń kó igi sí iná.
Majamasa.
Ṣe ti understand àárín yẹn? Bí Yorùbá ṣe sọ nìyẹn.
Wọ́n ní kí ni?
Yorùbá máa ń ní pé ẹyẹ kọ̀ọ̀kan nìyẹn máa ń kó tó igi sínú iná.
Okay.
You understand? This man and his colleague.
Hello, Westo. Hello.
Awesome, welcome.
Westo.
Awesome God.
Yeah.
Please, just give me 1 minute. I'm on a call now. This call is important. I need to pick it.
Yeah. I'll just say what I want to say and go because I'm in a noisy place.
Okay. All right. Okay. So you can. I'll call the person back. I dropped the call already. Thank you. Oh, the person is calling back.
Okay. Westo, please think. Okay, I'll talk while others listen.
Okay. I'll be listening to. I'll talk to the person later. Okay. Go on.
Okay. But I'll still call you later.
Hello.
Thank you everybody for your advice. Thank you, thank you. We are all doing well. But first thing first, Baba Mohbad, ó ti di Egungun tá fi kọ́ ajá lọ́rùn kò lè jẹ́.
Give me 2 minutes.
You get it?
Nàìjíríà ò ní lọ bẹ́ẹ̀ yẹn o, my sister.
But for Westo, for Arifa, for Perkins, àwọn eléyìí, madam, àwọn eléyìí, eh?
Àwọn tó pa Funsho Williams, wọ́n pa Bọ́lá Ìgè.
See, Baba is in their hands already. But Westo has a family tó yẹ pé òun ni breadwinner ẹ̀. John Pope died yesterday.
Ah, sọ pé kí Westo lọ.
John Pope died yesterday. Ìyàwó ẹ̀ bímọ mẹ́ta. Àwọn fún even tí industry, that is, tí industry bá máa help, tí industry bá máa help, mélòó lọ́n lè ṣe inú ẹ̀?
Ẹ máa wọ́n ti ní o.
Westo's life first. His life first.
No, but as we are talking now, nobody, nobody support Westo to go.
Ó níyà, ó ní bàbá. He shouldn't go.
Nobody support him to go. Nobody support him to go. That's what we are telling him.
Majamasa, ẹni ẹni tó bá wà láyé ló tiẹ̀. He who fights and run away lives to fight another day.
Bam.
In as much as we are looking for justice, a lè fi ayé wa fi dí justice because àwọn ẹni tá à ń bá jà yìí, wọ́n ti jẹ ọkàn èṣù. Àwọn àtẹ̀sù jọ ń jẹun ni.
Ọjọ́ kan èṣù àbọ̀wọ̀n gbogbo lè
Tá a bá máa bá wọn jà, a máa sún sẹ́yìn. Kò yé yín, a máa sún sẹ́yìn, a máa bá wọn jà ni. Kò sí ní tí lọ́ọ̀yà fẹ́ ṣe. Gbogbo Nigerian security, me that I am talking, 2010 they shot my husband. Till date, àmì èèyàn tó yìnbọn fọ́kọ mi.
Can you imagine?
Till date, àmì èèyàn tó yìnbọn fọ́kọ mi. So ìgbà míì gan tó bá sọ fún mi pé òun lọ Nàìjíríà, mo máa sọ pé kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Túndé
Personally, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, bye bye to me níyà mi ní bàbá, bye bye to Nàìjíríà mo wà yìí. Bye bye to Nàìjíríà. Ìgbà míì tọkọ mi bá sọ pé àwọn ọmọ mi fẹ́ lọ kàwé Nàìjíríà, kíní kan máa ní ṣé Canada lé wọn ni? Jọ nítorí Ọlọ́run, ṣáàjẹ́ ń jókòó bí báyìí because ó mọ ilẹ̀ tó máa mú ọ bá ẹ lọ́la in that country. I advise people, ṣẹ́rí àwa ta wà ń ta la mọ àwọn èèyàn sọ pé Nàìjíríà da, Nàìjíríà da, kò da for everybody o. Not, we are not talking about the monetary aspect now, but security wise, may Nigeria, the last time mo sọ
Zero.
Kò dá o.
pé may Nigeria never happen to you because it has happened to me before.
It's a big, it's a big prayer.
May Nigeria never happen to you. Tí mo ìgbà yẹn àwọn ọ̀rẹ́ mi máa ní, "Àjọjọ, you were supposed to leave Nigeria since."
Amen o.
Máa ní kò tí ì yá, kò tí ì yá, kò tí ì yá, bọ́ ìgbà tó yá mi mo kúrò.
Westo, jẹ́ kí n dárúkọ àwọn alágbára.
Please o.
Àwọn alágbára yàtọ̀ sí pé Mohbad jẹ́ ọmọ tó jẹ́ pé Mohbad fẹ́ gbẹ̀san. Bọ́lá Ìgè, Funsho Williams, Délé Gíwá, Túndé Elégbèdé, we don't, Abiola, up to today, Abacha, nobody know what happened to them. Nobody. Their killer, they don't find their killer o. They don't find their killer. So àwọn tán àwọn ibi tí adé yìí, ojú ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni because wọ́n ti rí i pé sàn ló gbà nísìn. Òun ni bàbá yẹn sọ fún ẹ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà máa ń to igi sí iná.
Iná.
If you don't go this one, the one you go, they will not know.
Yeah, we don't know.
So I will advise you, just have it on your back head that you are not going.
Ẹ tí ẹ ní announce ẹ̀ ní fún wọn lára.
Don't go, don't go, don't go. I tell you, don't go. If you go, I will not talk to you again. Don't go, don't go.
Baba, kí n fi yẹn parí ọ̀rọ̀ mi. Like I was saying, please, any form of security, Because some people will still come all in name of fighting for justice to willingly sponsor your security. I am telling you now, if irú èèyàn bẹ́ẹ̀ yẹn bá ń gbọ́ mi báyìí, kọ́ gbọ́ mi, wọn ò ní ṣoríire o. Don't trust anybody.
Kí ló dé?
Don't let anybody use any form of security to lure you into your deaths. You I don't I don't know if you I don't know if you're getting me.
That is another thing.
See, you, I looking at her, most of looking at your face, eh? I can practically say, ọmọ gbòòrò tó pure ni, eh? And as ọmọ gbòòrò tó tún gbọ́, tó tún pẹ́ gbòòrò, tó tún gbé nínú gbòòrò, ẹ̀yin fúnra yóò gbọ́dọ̀ la ẹnu yín kẹ́ sọ pé mo trust security kankan, because tábà ní ká máa bẹ̀rẹ̀ story yín sìn, a máa ti rẹ́jọ́ táyà àwọn ọlọ́pàá ti lé yín, tó ti lé yín gan rí, tẹ́ ti fo fence rí ẹ́. Ṣé ní àwọn yẹn lẹ fẹ́ trust as a security? Please, ẹ ṣàánú mummy, daddy, àwọn ọmọ àti ìyàwó ẹ láwọn àsọmú tó wà ń gbòòrò. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. And màá tún round ọ̀rọ̀ mi up by saying you use your journalistic sense. You see that your PA, don't send your PA o. Your PA is not going.
Ẹ wo Ṣe rí ní year 2015, eléyìí ó ṣẹlẹ̀ sí mi fúnra mi ní year 2015 ní Àbújá náà ti fún mi ní SS mẹ́rin tán ní kó tẹ̀lé mi lọ síbi kan. Ẹ understand? Nínú àwọn mẹ́rin tán fún mi, èmi fúnra mi, nínú àwọn mẹ́rin tán fún mi, ẹnìkan wà nínú wọn tó jẹ́ pé bá a ṣe ń bọ́ síta ló ṣe ń fún wọn ní information yẹn. Bá a ṣe rìn, mọ́tò tá a gbé ní ẹni yẹn ó wà pẹ̀lú wa o, ó ń fi message, ó ń fi communicate pẹ̀lú èèyàn tá a fẹ́ lọ mú, tá a fẹ́ lọ bá. At the end of the day, èèyàn tá ti ń bá sọ̀rọ̀ tó ti calm down, tí message yẹn máa wọlé báyìí, in fact, ó change action mọ́ wa lọ́wọ́ ni. At the end of the day, wọ́n ní láti kó àwọn another force láti wá. In fact, mi ì lè sọ kọ́ tí ojú mi rí ní year 2015 ní Abuja lọ́wọ́ SS.
No. You don't trust any form of security in Nigeria.
I understand.
You don't trust any form of.
Later later, nǹkan tí mo sọ yìí, after one year, bíi pé àwọn ara wọn tó ń jọ fún wa yẹn, their group not ṣiṣẹ́ wá pick èèyàn tó ṣiṣẹ́ yẹn ní àárín wọn. After one year, pé wọ́n mọ̀ pé secret yẹn leak síta, wọn ò wá mọ̀yàn tó leak secret yẹn, wọn ò mọ̀yàn tó tà síta. Pé báwo náà ẹni yẹn ṣe mọ bá ṣe rìn, ibi tá a gbà, mọ́tò tá a gbé. Ah, in fact, ó ń ná ẹ̀tẹ̀ báyìí, ẹ̀rù ń bà mí ni.
See,
Àtìgbà yẹn mo ti mọ̀ pé Nàìjíríà ò safe.
Ah.
Ìgbà tá a máa padà sí ọ́fíìsì àwọn SS, má yẹn sọ wípé because èèyàn tó sign, tó fún wa ní kinní yẹn, tó sign yẹn síta is in òun ló jẹ́ assistance, òun ló nẹ̀sì síyàn tó head SS pátápátá. That man is a Yoruba man, come from Lagos, Mr. Adebayo. Ọ̀gá tó wá wà lórí ẹ̀ wá jẹ́ Hausa. Ẹ understand? Wọ́n ní láti, in fact, kì í bá ṣe wípé mo jẹ́ obìnrin ni, wá lock me. Àbí pé kinní yẹn tún wá jẹ́ original tó jáde látọ̀dọ̀ wọn. Orí ọ̀fẹ́ tí mo jẹ nìyẹn. Bàbá yẹn, at the end of the day, owó ta fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tí owó fi ṣe gbogbo rádaràda yẹn tó fi ní kí in fact, Nàìjíríà ò tiẹ̀ safe. Ẹ̀jọ̀ ẹ̀ tó lọ ẹ̀ má lọ, because nínú àwọn tó tẹ̀lé yín yẹn náà ló máa fún wọn ní information lọ́wọ́, máa sọ pé ó ti wà ń bẹ̀, ó ti ń bọ̀, ó ti fẹ́ step out ń sìn, ó ti fẹ́ ṣe kí ó dẹ̀ máa wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀ yẹn.
Westo, mo fẹ́ fi ọ̀rọ̀ méjì kan, mo fẹ́ fi kún, ẹ má bínú. Which the first one is, at this moment, I will advise you, don't trust anybody. Trust yourself and trust your God.
Exactly.
Don't trust your wife. Don't trust your mother. Don't trust your Baba. Don't trust anybody.
And even of this issue, don't discuss it with anybody again.
Don't trust anybody. At this moment, trust only yourself and trust your God.
Either you want to go or you don't want to go.
Yourself, Because if tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ o, Elegushi publish kìíní, and as influential as Elegushi is, Elegushi dẹ̀ ní ẹrúkú tó pọ̀ gidi gan all over Lagos State. Wọ́n dẹ̀ ní owó tó lè ná wọn, àwọn eléyìí lówó tó lè ná tó mọ̀ pé àwọn náwó.
Ẹrú gan ni.
Don't trust anybody. Don't let anybody know about your movement. Even tó jẹ́ ordinary toilet lẹ́ ń lọ, ẹ má jẹ́ sọ mo ń lọ sí toilet rárá. And be very careful of the gathering you sit, the kind of people you sit with. Be very, very careful. And most especially your location where you stay. Be very, very careful. Be very, because tí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni o. Ikú ilé ló pa Mohbad o. Ikú ò ní pa yín o. Ikú ò ní pa yín o.
So gbogbo àwọn tó pa irú èyí tí ọ̀rọ̀ tí Ọlá ń sọ ní ṣé Ọlá kínní kan tó ń sọ lẹ́ẹ̀kan yẹn, tó ní kán lọ máa arrest àwọn kan, ṣé àwọn yẹn ló wá sínú ilé ìtàn wá pamọ́ nínú ilé ni? Àwọn tó yẹ kán kó wọn ò kó wọn, wá ní kán lọ máa kó àwọn third party.
Màmá yẹn wá mà ní.
Ṣé ẹ̀gbọ́n orin tí Naira Marley kọ tó kọ tó ṣẹ̀ṣẹ̀ kọ ni? Nínú orin yẹn, mo gbọ́ kankan that has to do with DNA. Ó ní ta ni bàbá baby àbí ta ni kinní kan.
Àmọ́ gbọ́ náà Kò sí àá kò síyàn tí ò gbọ́rin yẹn àfihàn tí ò bá
Òun kọ́ ló kọ.
So it mami
tẹ̀lé nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ mọ̀ mọ̀ ọ̀bọ̀ kan ṣòun ló kan.
Mohbad kọ́ ló lọ mọ.
Kò ṣòun ló kan.
Mohbad kọ́ ló ó ní yẹn
No, Naira Marley kan ló kọ. Mo understand. Mo kàn ní Naira Marley kan ló kọrin yẹn.
Ṣóun kọ́ ló kọ́ ni?
Òun kan ló kọ.
Ah, okay, so promote orin yẹn ni.
Gbẹ̀tọ́ bá wọn ó bá wọn ó bá wọn gbé lyrics ẹ̀ ó wà nù ẹ̀.
Ó promote orin yẹn ni.
Oh.
No, ẹ mọ̀ pé tó ṣẹlẹ̀ ní ẹ mọ̀ pé kíní náà affect Naira Marley. Ayé ò gbọ́n mọ́.
Ó affect ẹ̀ gan o.
Kò relevant mọ́.
Ó ti kill career ẹ̀ náà.
In tó ṣe wà nínú orin yẹn nìyẹn. Orin yẹn wọ́n ti ṣe ní 2021. Wọ́n nígbà tí ìyàwó bóyá ní èèyàn kan lóyún fún Slanta, girlfriend Slanta, ìgbà yẹn náà ṣe. But nítorí wípé wọ́n fẹ́, nítorí ayé ò gbọ́ Naira Marley mọ̀, kíní yẹn affect ẹ̀, náà ṣe pump orin yẹn jáde, náà fi DNA sí. Òun kọ́ ló kọ́.
Ó wá promote now. Ẹ sọ fún mi, Naira Marley wá promote irú orin yẹn tó dẹ̀ jẹ́ pé ọmọọṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Mohbad tá à ń sọ yìí.
Ó dìpọ̀ gan-an, I tell you.
Parable bọ̀bọ̀ yẹn parable burúkú ló fún wa jẹ náà.
It's getting more serious.
Ẹ jẹ́ torí Ọlọ́run, ṣé ṣé ẹ gbọ́ nígbà tí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ̀rọ̀ ni tó sọ fún wa pé wọ́n ti ṣe DNA test kó tó di pé Mohbad fúnra rẹ̀ kú, and which is true, ó possible.
Of course, this is this is the time the case is getting more serious. No, wọn ò ṣe DNA no, ẹ má dẹ Kẹ́mi sọ pé no, mo disagree pẹ̀lú yẹn.
Because nígbà tó sọ pé wọ́n ti fún wọn ní visa Canada.
Kẹ́mi sọ pé wọ́n lọ sí Dubai, wọn ò tí gbé ní ẹ̀mú lọ sí Dubai. Wùmí ò travel rí, kò lọ Dubai rí. Ó ní Dubai náà ti ṣe. Tó ẹgbẹ́ Kẹ́mi sọ pé wọ́n ṣe lẹ́kọ̀ọ́, màá accept yẹn. Ó ní Dubai, ìyẹn is not true. Wọ́n lè mọ̀, Mohbad mọ̀ 100%, but they never go for DNA in Dubai.
Esma Ṣe wá rí màmá Wùmí gan, ṣe mọ̀ pé màmá Wùmí mọ̀?
Is not true.
Ẹ gbọ́ voice message tí màmá Wùmí ṣe síta.
Ẹ wo, ẹ má sọ̀rọ̀ ya Wùmí yẹn mọ́. Gbogbo yín ẹ ṣàfọ̀rọ̀ Mohbad yìí kọ́gbọ́n. Ẹbí àwọn Wùmí, ẹ má yà bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo kinní yìí, ẹ̀yin náà, ẹ̀yin kọ́ ni mò ń sọ.
Èmi kẹ̀ ojoojúmọ́ mò ń fọmọ mi létí báyìí.
Ẹ̀yin tẹ́ ń support Wùmí gan, ẹ fi kọ́gbọ́n, ẹ kẹ̀lé support ẹ pé bí ẹ ń torí pé ẹ kú ẹ kú, ẹ má yẹ ẹbí yẹn o. Mo tún rí kinní kan, ṣé mo pé njọ́ tí Mohbad tó ń ṣe candle night fún Mohbad tí Kàrímọ́ lọ, ṣé àti ìyàwó àti ṣé mo pé Wùmí kọ́ ló lọ ṣá? Wùmí kọ́ ló wọ short?
Ẹ wọ́n ní Wọ́n ní àbúrò yẹ.
Wùmí kọ́. Ìyá Túndé, àbúrò ìyá yẹn ló lọ. Wọ́n ti gbójú ẹ̀ jáde because time yẹn náà jà Ojú Wùmí kú, òun kọ́ ló lọ.
Mo ti rí mo ti rí sẹ́.
Ẹ lọ wò lórí Àjíkẹ́ Adé blog. Mo lanu ní.
Tó kò ṣe Lady tó wọ short tó wọ white kọ́ báyẹn.
Àní mo ti rí mà wọ́n gbé síta Òun àti Wùmí jọra báyìí lẹ́ẹ̀ bá wò dáadáa ẹ máa mọ̀ pé kì í ṣe òun.
Òun kọ́ ló lọ. Àbúrò àbúrò ya Mohbad, àbúrò ya ìyá Wùmí tí Naira Marley ń sanwó sí, ó ń sanwó sínú account ìyá Wùmí àti account àbúrò ìyá Wùmí, ìyá Túndé, òun ni, kò kí ṣe Wùmí, because Wùmí jàǹgbà yẹn, wojú ẹ̀ wú, wọn fẹ́ kán rójú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, that family, I never see that kind of family in my life o.
In fact,
They are horrible family.
àti àwọn ọmọ kéékèèké ìsìn, àwọn ọ̀dọ́ àsìkò yìí, in fact, ó yẹ kán kọ́ ẹ̀kọ́ tó ọmọ tó bá ti kọ́ ẹ̀kọ́ lọ́rọ̀ Mohbad ọmọ náà ò lè lọ́gbọ́n mọ́.
Ta ló sọ pé it is lie? It is lie. Ó yá, lọ sí Àjíkẹ́ Adé blog kó lọ wò ó ní it is lie. Don't just change the picture. It is Wunmi. Which kind Wunmi? Go and check it there now.
Who say it's not Wùmí? It's not Wùmí.
Go and check it there now. It is lie.
Go and check it there.
How can it be lie?
Ṣé Wùmí nára tó yẹn gan ni?
Wùmí ò sanra tó yẹn náà.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ wọn kan fún gbogbo yín. Èmi ò ní kí anybody má gbèjà, èmi ò ní kí anybody má gbèjà anybody, but nǹkan kan, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní èso, tẹ́ ti bí èso sílẹ̀, tẹ́ bá sọ pé ó máa pẹ́, tó bá yá, àbí tó bá tiẹ̀ jẹ́ pé ó pẹ́ yín náà, ẹ rántí pé Bible sọ pé ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ ọmọ Àgbẹ̀sọ ẹ̀ láti ìran kìíní dé ìran kẹwàá kẹ tó ṣe nǹkan tí ò dáa fọmọ lọ́mọ.
Òun á lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin.
Ẹ rántí pé Mohbad láti ọdún 6 ni èmi àbọ̀dún 6 ló ti gbé Mohbad sílẹ̀. Láti ọdún 6 tí Mohbad fi wọ 26 years, ìyà ló fi lé ayé ẹ̀ jẹ. Ta ló gbàdúrà ẹ̀?
Ìgbà tó ṣẹ̀ fẹ́ máa gbádùn.
Ta ló gbàdúrà ẹ̀?
Lábọ̀ yẹn.
Wọ́n mess, even so, wọ́n ti mess mental health ẹ̀ gan kó tó di wọ́n ti ṣé gbogbo nǹkan tó ẹ mọ̀ ẹ mọ̀ pọ́kùnrin máa ń jowú ju obìnrin lọ. Kó máa mọ̀ pé ìyàwó
Ẹ mọ̀ kó tó jẹ́ kó easy fún wọn. Mo sọ níbí níjọ́ wo nìyẹn lórí platform yìí. Mi ò máa ń sọ̀rọ̀ lórí platform ká mi. In fact, mo lè wá bẹ̀ gan kí n má lọ sí live wọn, má kàn ra wò ó, mi ní click lè. Mo sọ bí bóyá last week, mọ́ ìyá Mohbad, ó ti bà ayé Mohbad jẹ́ nítorí pé kí Mohbad ba lè nífẹ̀ẹ́, ó ti tiwọ́ bọmọ yẹn lára.
No, ẹ àǹtí Sis mi ṣe ti rí, ẹ jẹ́ kí for me, oníkálukú bí, that is my own nǹkan tẹ́mi observe.
Òun ló ṣe easy fún wọn.
Ṣé rí ìyá Mohbad, èmi ò believe pé ìyá Mohbad ó tọwọ́ bọ Mohbad lára. Ẹ jẹ́ kí n sọ àwọn tó tọwọ́ bọ Mohbad lára. Ẹ̀dẹ̀ àwọn tó tọwọ́ bọ Mohbad lára, òun ni àwọn ẹbí ìyàwó ẹ̀. Nǹkan tó ṣe ìyá Mohbad, nǹkan méjì ni. Ìyá Mohbad, ìjẹkújẹ, then ó wá ránró, ó wá gbẹ̀sọ pé ah, bóyá nítorí pé bàbá wọn ò jẹ́ kóun kó wọn ẹ ọmọ yẹn látìgbà tí ọmọ yẹn ti náwó ní dájọ́, bàbá wọn ló ń gbádùn, òun náà ṣe fẹ́ máa gbádùn. Nǹkan méjì tó ṣe ìyá Mohbad nìyẹn. Ó wá rán oró, ó dẹ̀ ṣe kí ni, ó lè pákú. But when we are talking of spiritual, ah, ẹbí òun mi try, wọ́n try sí Mohbad lára. Ṣé ẹgbọ́n kan tó sọ pé Naira Marley sọ ni pé wọ́n rí ìkòkò kan, Naira Marley gan bínú pé kán gbé ìkòkò yìí jáde kúrò. Wọ́n bẹ̀rẹ̀ òun mi sọ pé òun fi ń protect Mohbad ni. Iṣẹ́ ò tí sí life ẹ̀ gbà yẹn náà tí yẹn fi bínú pé òun like gbogbo nǹkan báyìí, òun like gbogbo nǹkan báyìí, ìpè kan gbé kúrò. Àwọn ẹbí wọn, ah, ṣé ẹ kí ló pààyàn ju pé àwọn òbí wa máa ń sọ fún wa pé owó ọkùnrin ó lè ju tóbìnrin lọ.
Ṣẹ́rí tí wọ́n bá ti ń dí pẹ̀lú yàn spiritually.
Wípé obìnrin tó bá mú owó bàbá ẹ̀ kò ní gbélé ọkọ. Kí ló pọ̀ ọkùnrin ju pé ó mọ̀ pé ìyàwó ẹ̀ ń dóko kiri, ìyẹn eléyìí ń dóyàwó ẹ̀, tọ̀hún ń dóyàwó ẹ̀, ó dẹ̀ ń gbé sára.
Ìyá Wùmí ní láti máa sọ pé báwo ló máa ṣe pa Mohbad pé èèyàn tó bò ó láṣìírí pé èèyàn tó bò ó láṣìírí, tó daṣọ bò, tí ò yẹ káṣírí ẹ̀ tú síta.
Wọ́n ti pọ́n ọmọ yẹn, wọ́n ti finger brain already. Wọ́n ti finger brain ẹ̀.
Tó ìyá Wùmí gan ti ó ti sọ̀rọ̀ yẹn tán. Ó dàbí pé kì í ṣe gbogbo èèyàn ló gbọ́ voice message yẹn kán tó gbé wọ́n. Ó dàbí pé wọ́n delete voice message yẹn.
No, àwọn èèyàn gbọ́, ń ṣàn lórí ìta, àwọn èèyàn gbọ́. Àwọn sọ pé kò gbójú síta, àwọn èèyàn gbọ́. Bó ti ẹ jẹ́ ká tiẹ̀ fi yẹn sílẹ̀. Ṣe rí èèyàn kọ́kọ̀ọ̀kan nísìnyí pé wàláì, wọ́n ti dry ọmọ yẹn, Wùmí family. Ṣe rí Wùmí bó ṣe wà yẹn? Ṣe gbọ́n nǹkan tó ṣe sí ìyàwó ṣé prop ta ló kú lánàá náà, prop kí ẹ̀ ń pè bí i junior prop. Wọ́n ní ìyàwó ẹ̀ ń ṣe bí wọ́n ti kọ́ ọmọ ẹ̀ kúrò nílé. Wọ́n ní ìyàwó ẹ̀ ń ṣe bí wèrè, ó kàn pariwo, ó kàn ju kinní káàkiri, ó ń ṣe bí wèrè. Wọ́n ní ó wà ní hospital nísìnyí. That is ìfẹ́. Ẹ ti rí i pé Wùmí ò ní ìfẹ́. Wùmí ní mission nínú ayé Mohbad.
Bí mo ṣe wà ṣẹ́rí Mi tí mo sọ̀rọ̀ yìí, I'm a widow. Widow ni mí. Ọmọ mi wà ní 3 years, 3 years and 4 months nígbà tí bàbá ẹ̀ kú. Láti ìgbà yẹn mi tí ì rí màrí. Mo dúró fún odidi ọdún 10, kò sí ọkùnrin tó wù mí.
Ìyẹn ò ìyẹn Ìyẹn ẹ má rẹ̀ ní tó like yìí, but yí pé ṣe rí ní ọjọ́ tí ní ọjọ́ tó tú Ní ọjọ́ tó tú fọ́ Mohbad, ní nǹkan tí mo nǹkan tí mo mo nǹkan tí that is the only thing tí mo fi lè support ẹ.
Nǹkan tó wà fẹ́ tì mí. A ní mi ò tiẹ̀ ríyàn tó wù mí. Mi ì rí.
Ẹni bá máa bú mi, kó bú mi. I have everybody up oh, and nobody can change my mindset. Kò sí ní ọjọ́ tí wọ́n tún fọ́ Mohbad, Wùmí wà nù mọ́tò àgbọn pẹ́mú.
Ṣé ẹ gbọ́ pín?
Under eight, ó dẹ̀ kọ́, ó dẹ̀ rojú ojú ẹ̀ ò dí, ó dẹ̀ ń type correct spelling. What are you talking about? Ṣẹ́rí yẹn lásán Ó mọ̀ pé yes, ó ní mission ni. She have mission.
Ṣe rí ní odidi ọdún kan, odidi ọdún kan tán bá kí mi lásán,
Mission ló ní nínú ayé ọmọ yẹn. Eh, ó sì they celebrate they celebrate the birthday.
tẹ bá kọjá lára mi, tẹ bá kí mi, mo fi ń sunkún ni.
Wọ́n ṣe party gan, wọ́n ṣe party gan, ṣe party birthday yẹn. No problem.
Tẹ bá sọ pé à ó dẹ̀ ga, ó tẹ bá sọ pé ó ga lásán, mi ní lẹ́nu báyìí sọ̀rọ̀, omi máa jábọ́ lójú mi.
Ìyàwó pé Wọ́n ti kó ọmọ ẹ̀ kúrò nílé, hospital ló wà nísìn. Wọ́n ní ṣó ni ó kàn ń ju, ó ń dá sọ̀rọ̀, ó ń ju. Of course, that is rude.
Òun lọmọ tí tó jókòó tó tẹnu ẹ̀ ń gbọ́ pépépépépépépé, ọmọ 24 years, ṣọmọ nìyẹn?
Princess and prince.
Àbí ìkejì ajá?
Ó mà ṣe o. Gbogbo eléyìí náà, ìyá Mohbad ló fà á. Mohbad, ah, Wunmi ó ti rí wọn tán. Ah, ó take advantages family yẹn, ó take care.
That is it.
Ah.
Mọ́dà ní wá náà, àwa náà mọ̀ nǹkan tó ń lọ níta.
Ó take care.
Ṣe rí, tẹ bá rí pàdé anybody tó bá ní ẹjọ́ Wùnmí kọ́, tó bá ní Wùnmí ò mọ kankan pa ẹ̀, ẹ kàn ṣe prayer kan fún un pé tó bá yẹ kó ti bí ọmọ ọkùnrin, tó bá tó time tó yẹ kó máa jẹ oúnjẹ ọmọ, ọmọ ẹ máa pàdé obìnrin bí Wùnmí lágbára Ọlọ́run.
That is why gbogbo àwọn tó ń sọ̀rọ̀ rádaràda lórí Facebook tán, gbogbo wọn ló mọ̀ òótọ́ náà. They know the truth. Tá bá gbọ́ bọ́ ṣe yàkàyàkàrà wọn kúrò ní orí
Wùnmí.
Mo rí comment kan, wọ́n ní Liam, wọ́n ló celebrate one.
orí kìíní sìn.
Èèyàn kan ní ẹ nígbà tó wá celebrate one nǹkan wípé ṣe ṣèbí ẹ pé life continue, wípé ṣèbí bàbá kí ló tó lè celebrate one, pé ṣèbí bàbá lọ sí church. Ṣé bàbá ló ṣé ọkọ ni bàbá jẹ́ sí? Ẹ mọ̀ pé ìfẹ́ ọkọ ó yàtọ̀ sí ìfẹ́ bàbá. Ṣé wọn mọ̀ ṣá?
Ẹ má dá àwọn wèrè yẹn lóhùn jàre.
Èmi náà, èmi ò comment ẹ̀mí kí ni wọ́n kọ̀ kápá sí ni. She that say the me, I don't see.
Ẹ wo lórí.
Ṣe ti rí even sef, ṣe rí bó ṣe ó kò jẹ́ pé ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Ṣe rí àwọn tó jẹ́ alágbára yìí, kò sí nǹkan tẹ́ lè sọ, wọ́n ti gbẹ̀mí èṣù wọ̀, èṣù ni wọ́n.
Ah, èṣù gbẹ́nu ẹ̀.
Èṣù ni wọ́n, wọn ò mọ nǹkan tó ń pè ní Ọlọ́run. Wọn ò kọ́kọ́ ṣèkà yẹn lénìí, kọ́ pa wọ́n jọ́ kejì. That is kind of person they are. If not so, ẹ wo.
Ah, mọ́mì ti jábọ̀ o.
Ah, bóyá network wọn ló já wọn.
Ẹ bá wa gbé wọn sókè o.
Ah, ẹ jẹ́ ká fi Westo lẹ̀ kí bàbá ń bàbá lọ sùn kọ́ rest láti àná.
Ladies and gentlemen, sorry. You can continue your conversation. I'm on the call now. After the call, I'm going to give us little update about the call I'm receiving now. And after that, we can round up, go to sleep. Then we'll come back some other time. Thank you all.
Okay, Baba. Okay.
All right.
Okay.
Continue.
Okay, oh, thank you.
I just want to give you update about the call I'm receiving.
Okay.
All right, thank you.
Okay, wọ́n ti wọlé padà.
Ṣe rí ọmọbafẹ, ẹ wo bí ọmọkùnrin tí Naomi bí yẹn, kí lórúkọ ẹ̀ náà?
Tadé ní ká wò.
Tadéníkàwò. Ẹ wo ìgbà tó ṣe 1 year birthday, bọ́n ṣe múra fún òun ni Wùnmí ṣe lo ló ṣe lo ṣe ló ṣe lo ló ṣe múra fún Liam lẹ́nu.
Ẹ má dá lóhùn, ó òwe ló ń pa fún wa. Àwọn tó kọ́ lọ rí wọn pé
Ó ti no ó ti pòwe fún yín, of course. Ó ti kò kíní yóò bò mọ́, ó ti pòwe fún yín dá máa kú kẹkú dànù.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ ti máa rí pé àwọn people yẹn wọn ò ní nǹkan tó ń pè ní ẹ̀mí.
Wọ́n ní mind mà.
Wọ́n ti gbé ṣù mí. Wọ́n lè sọ fún wọn pé kán ṣe ipò tẹ́ bá ṣe ìkà yẹn lẹ́yìn, ẹ máa kúnjọ́ kejì, wọ́n máa ṣe.
Èṣù gbénú wọn.
That is the kind of person they are. A lot of red flag, of course. A lot of red flag.
Ẹ ṣàrí tó ṣe láàrin òun àtẹ̀gbọ́n ẹ̀. Tẹ́gbọ́n ẹ̀ sọ pé ó kó gbá ó kó àwò lára Mohbad. Tábúrò bọ́ síta tó sọ pé òun ò sọ fún anybody pé òun kó kọ̀ọ̀kan lára ọkọ òun. Tẹ́gbọ́n tún padà tó tún bọ́ síta tó tún sọ pé Wùnmí, Wùnmí, gbogbo ọ̀rọ̀ tó bá ti jọmọ́ ìwọ ọkọ ẹ Liam, mi ò ní bá ẹ dá sí mọ́, mo fi ẹ́ sílẹ̀.
No, actually, ó lè má sọ bẹ́ẹ̀ fẹ́ gbọ́n ẹ̀, but nígbà pé ìyẹn fẹ́ gbèjẹ, but nǹkan tí mo kàn mọ̀ ni pé Wùnmí gbọ́njú ẹ̀gbọ́n ẹ̀ lọ.
Ṣẹ́rí girl yẹn ní ìwà, ṣẹ́rí girl yẹn gangan, mi rò pé wọn àti Wùnmí close lọ títí, mi rò pé wọ́n mọ ara wọn lọ títí, wọn ò jọ gbé lọ títí, ṣó ti yé yín? Kò mọ̀ pé Wùnmí lè ta òun. Ó ti tó ẹgbẹ́ láti ilẹ̀, ó dé pé ẹni tó máa ń lọ lé déédéé, ó mọ Wùnmí ni wàhálà, kò ní dá sọ̀rọ̀ Wùnmí láti ilẹ̀. Tẹ́ bá rí a lot of bloggers tó ń gbèjà Wùnmí, woman lady yẹn, òun ló lọ ń bá wọn, ló lọ ń bá wọn pé kán bá wọn dá sí i. Kò mọ̀ pé àbúrò òun gan lè ta òun, àbúrò òun gan ṣe kí ni, ó já ju òun lọ. She doesn't know a lot of red flag. That is why tí bàbá Mohbad ò náwó lọ́wọ́, but ó ní agídí. Agídí yẹn mo dẹ̀ like pé even at all, tí wọ́n jẹ́ pé at the end of the day wọ́n ṣe kíní, wọ́n ṣe DNA yìí, kò kí ṣe Mohbad lọ́mọ, kí ìjọba máa kó gbogbo ẹrù yẹn lọ dan kí Wùnmí kó, kí ìjọba máa kó lọ. Báwo ló ṣe máa fèrú gba ìbùkún? It's not good. Mohbad is in, yeah, exactly. Ó dẹ̀ lọ kọ́ ẹni olóhùn ni bàbá ọmọ ẹ. Ó tẹ̀ rárá ṣe ṣé tọ́mọ yẹn ò bá ṣe birthday one year yẹn, ṣé kò lè ṣe 2 years ni? Kò lè ṣe 3 years ni?
Ṣe bó lórí burúkú tó pọ̀ ẹ̀ ní Bella Shmurda yẹn, ṣẹ́jọ́ ẹ̀ ni?
Olórí burúkú mà ní Bella yẹn.
Olóhùn ọ̀rẹ́ ọ̀rẹ́.
Ẹlẹ́nu asín, ẹlẹ́nu asín.
Wọn mo máa delete gbogbo orin olórí burúkú ẹ̀ lórí fóònù mi lẹ́nu.
That's why tí mo orin Mohbad mo like, but tó ẹ̀ mo ṣe kí n like máa gbọ́ tó ní ojú mi ti pa ikọ́ ọmọ kan jọ kọ́ ni, nítorí pọ́n jọ kọ́ ni mo ṣe kí n gbórin yẹn. Mo hate bọ̀bọ̀ yẹn because tó bá dé pé ọmọ gidi ni ẹ́, òun láti ṣe neutral ni. Ókè ò fẹ́ dá sí àti bàbá àti ìyàwó rọra dá. Ẹ wo Queen Abiola, Queen Abiola ó dá dúró ni. Ó ti sọ pé tí wọn bá parí ìjà yìí, bàbá àti ìyá, ó máa difficult. Ẹ pé ọmọ yẹn òyìn kò involve ọmọ yẹn. The first ọmọ yẹn lọ, tọmọ yẹn ń bẹ, tó ń bẹ màmá yẹn, ọmọ yẹn dá dúró ni. Bóyá torí pé Bella ò ní ìyá àná, àwọn ẹbí yẹ àti bàbá ẹ̀ dẹ̀ ń wò ó, dẹ̀ ń lọ nínú wọn because wo ìtò ṣe yìí, mo fún ọdún yìí, ta ló mọ Bella, ta ló ń gbórin ẹ̀? Mo fún ní ọdún kan sí, gbogbo nǹkan téèyàn bá ṣe láyé ló máa kéré iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó máa rí tó yẹ pé dada ló ṣe, ó tó yẹ pé dada ló ṣe fún Mohbad. Even sẹ wọn ò lè sọ fún mi pé owó Bella gan ò sí lọ́wọ́ Mohbad, owó Mohbad ò sí lọ́wọ́ Bella. Wọn ò lè sọ fún mi pé kò sówó lọ́wọ́ ẹ̀.
Ẹ má worry. Ṣe bọ́mọ Naija, nǹkan tó ṣe fún Naira Marley, wọ́n á tó ṣe fóun náà. Ṣèbí torí wọ́n yìí gbọ́ orin ẹ̀ ni òun ló ṣe ń yọ̀ kiri àdúgbò.
Ọ̀hún ló ń gbórin ẹ̀. Ẹgbẹ́ tó sọ pé ojú mi ti pa ikó.
Àwọn tó yìí gbọ́ sì ń gbọ́.
Bí mo ṣe láìka orin ẹ̀ tó, ọmọ mi, second born mi, fans ẹ̀ ni. Wo mo sọ fún pé màá block ẹ kó lórí WhatsApp mi tí máa ń rí mi tẹ̀ fẹ́ máa mi ìfẹ́ máa rí update bá ti rí update ẹ̀, ṣáà ṣe kí ni, ṣáà block mi kí n máa rìn. I don't want to see the update because that boy is betrayer. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá ń ṣe sọ́dọ̀ bàbá Mohbad, ó fẹ́ ṣe iṣẹ́ ọ̀rẹ́, wàá tún máa ṣe sọ́dọ̀ Wùnmí. Níjọ́ tí bàbá yẹn tí Mohbad ti kú, 200,000 ló fún ènìyàn ní 200,000 tó fún bàbá yẹn. Ẹ ọjọ́ tí bàbá, ah, mi fẹ́ máa rántí bàbá Mohbad, ah, ẹ máa sọ fún
Ọlọ́run máa jẹ ká ní
Nàìjíríà ni mo ti rí pé téèyàn bá pọ̀ ẹ̀ṣẹ̀ ni, I swear.
ká má máa kó sọ́wọ́ màá ní.
Ọjọ́ tí Mohbad kú, ẹ wo bàbá ẹ̀ bó ṣe rí, ẹ wà nǹkan tí bàbá ẹ̀ wọ, ẹ wo bàbá ẹ̀, wo bí wọn rí bàbá ẹ̀ ṣe funfun. Ẹ ti mọ nǹkan tí tó ti pass through lọ́wọ́ òun mi. Ó ti ìyẹn lásán, ó ti you are saying it a lot.
Ọ̀run kéèyàn bá òkú ọ̀run wí, ó yẹ ká jí Mohbad, ká kọ́kọ́ bá wí pé, "Bọ̀bọ̀, you are very stupid." Èmi tẹ̀ máa sọ fún, "You are mad."
Kò ṣe nǹkan kan. Ẹgbọ́n no ẹgbọ́n nǹkan tí bàbá ẹ̀ sọ, no, ẹgbọ́n nǹkan tí bàbá ẹ̀ sọ.
You are mad láyé, you are mad.
Bàbá ẹ̀ ní ọmọ mi nífẹ̀ẹ́ mi, wọ́n ti kó fún ẹ. Ṣé iná lè sọ nísìnyí? Ẹ mọ̀ pé obìnrin ṣé ti rí obìnrin mẹ́ta ló wà nínú ayé èèyàn. Tí mẹ́ta bá dẹ̀ ti fail ẹ, even as tí méjì bá fail ẹ nínú ẹ̀, wàhálà ni. Bọ̀tọ́ ẹgbẹ́ yẹn kan ló fail, ó sì dá ìyá ìyàwó ẹ, ìyàwó ẹ àti ìyá ẹ, ọmọ mẹ́ta ló fail Mohbad.
Ṣe tí ẹ rí ìyá ìyàwó lágbára gan, màmí, ìyá ìyàwó lágbára gan.
Ẹ wá sọ ṣéjú lásán ni bàbá yẹn, ọmọ mẹ́ta ló fail ẹ náà.
Ṣe bọ́kùnrin ni mí, ìyá ìyàwó ní agbára gan. Nígbà tí mo ní girlfriend kan ní Ìkòròdú, ìyá mò ń ṣiṣẹ́ kan gbà ẹ̀ ṣóye yín, ìyá ìyàwó ló ó pè mí, ó ní kóun gbé mi ni. Ah, mo wá sùn, ojú oorun mo ti lálàá, ojú oorun mi ni mo ti lálàá. Ṣe ti understand? Ìjọ́ kejì Ibi tó lóun fẹ́ mú mi lọ tó yẹ ká bọ́ sọ́nà. Ìgbà tí mo ti lálàá tó jọjọ́ orí mi lọ tó bá mi lẹ́rù, mo tiẹ̀ wulẹ̀ lọ sọ́dọ̀ wọn. Àfi wípé yẹn ò tó, ìyá ìyàwó ló mú ẹ̀gbọ́n mi ẹ́ ọ̀sán kan òru kan láì dágbére. Ìyàwó ẹ̀wọ̀n gbà tó gba visa Germany, ìyàwó ẹ̀wọ̀n gbà tó ṣe kíní kan kíní kan kíní kan, tó fi ta mọ́tò ẹ̀ dànù, tó fi sá padà, tó fi sá dànù lọ sí Germany, tó fi dé Germany, tó fi kán síìmù dànù, tó fi ṣe gbogbo ẹ̀, tó fi change gbogbo contact ẹ̀.
Yorùbá ti sọ ọ́ ní ìyàwó burúkú ṣe é fẹ́.
Àná burúkú ò ṣe ní o.
Lè ṣe.
Àná burúkú ò ṣe ní o.
So ẹ wàláì, kò sẹ́ni tó máa anybody máa blame Mohbad. Ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n ní? Mo gbọ́ díò kan tán ní step mother tó wà lé nísìnyí, wọ́n ní yẹn láìkẹ́ gan-an. Wọ́n ní 2 days ní woman yẹn fi lọ sí hospital, ló fi collapse yẹn. Two step mother tó wà ní nísìnyí, wọ́n ní wọ́n láìkẹ́ pé wọ́n àti Mohbad close gan. Wọ́n ní the last time tó wá síbẹ̀ yẹn, òun àti Wunmi, wọ́n ní màmá yẹn ń lọ ta. Wọ́n ní màmá wọn sọ pé, "Mummy, ata tẹ́ ń lọ yìí, ó ti lágbára jù fún yín, ẹ kí n tẹ̀ establish yín." Wọ́n ní ẹni má establish mi, bó ṣe máa ń sọ lójoojúmọ́ nìyẹn. Wọ́n ní Mohbad wá bẹ̀rẹ̀ sí í ké. Wọ́n ní ẹ̀ bá ní pé kí ló dé tó fi ń ké? Ó ní wọ́n sọ pé òun ò mọ nǹkan tó máa ń ṣe òun, tóun bá ti promise ẹ̀yin àti daddy, tóun bá ti gbẹ́sẹ̀ kúrò ní ibí báyìí, tóun ti kúrò nínú ilé yín, Òun ò rántí mọ́.
òun ò ní rántí.
So meanwhile, wọ́n ní Wùnmí wà ń bẹ̀. Wọ́n ní ìyá yẹn wá fẹ́ máa bọ́, ìyá yẹn fẹ́ máa sọ̀rọ̀. Wọ́n ní Mohbad wá ń ṣẹ́jú sí ìyá yẹn pé kó má Kó má sọ̀rọ̀ mọ́.
sọ̀rọ̀.
Wọ́n wá sọ fún Wùnmí pé kó lọ síta, kó lọ gbé ọmọ ẹ̀. Wọ́n ní ìgbà tí wọ́n lọ síta tó lọ gbé ọmọ ẹ̀, ló wá sọ pé ẹ má máa sọ̀rọ̀ ń ṣojú pé because wọ́n ló wá ń ké, wá sọ mọ́ ìyá yẹn pé òun mọ nǹkan tó ń ṣe òun. Bàbá ẹ̀ wá wọlé pé kí ló ń ṣe yín? Bàbá wa ń bẹ̀ wọ́n méjèèjì. Ntẹ́ máa fi rí i pé ìjà bàbá yẹn ti rí gbogbo ẹ̀, but kò lè dájà ìjà yẹn because ìyá ò support ẹ̀. Nítorí sọ pé bàbá ìjà yẹn, gbogbo ìjà yẹn ti wà nínú pé yes, ẹ̀ ń ló mọ́ mi bí ìbára.
Ìyá dì ṣé ìyá ẹ̀ tó dìndìnrín yẹn?
This is not ordinary eyes.
Ìyá ẹ̀ tó dàbí gbẹ̀wù Ìyá ẹ̀ tó dàbí gbẹ̀wù dání yẹn, dìndìnrín ni mọ́mì ẹ̀ yẹn náà. Ìyẹn ò ń ṣe ìyá náà, dìndìnrín ni náà.
Ìyá ká ti sọ pé ọmọ kú lọ́wọ́ ìyá Mohbad. Ìyá Mohbad ṣe 50, bó jẹ́ aṣọ òkè ẹyọ kan, just only one aṣọ òkè ẹyọ kan, kó fi ṣe photo shoot fún, kó lè má lo earring, ó dájú gbogbo ẹ wo gbogbo àkísà tí inú mi kó sí lọ́rùn rẹ̀, ẹ wo gbogbo àkísà tó wọ̀ tó fi ṣe photo shoot.
Ṣẹ̀rí
Ẹ wá wo bó ṣe ṣe ọmọ, aṣọ òkè ẹyọ kan lásán kó fi ṣe photo shoot fọmọ yẹn, fún ìyá yẹn, torí ìyá yẹn ò lo earring, no problem.
Ṣẹ̀rí.
Ẹ wo bó ṣe ṣe ọmọ títí ẹ.
Case ìyá Mohbad kò tiẹ̀ ti bà mí because inú mi dùn pé ikú ọmọ ẹ̀ ti sọ di celebrity. Inú mi dùn gan, ikú ọmọ ẹ̀ ó ti sọ di celebrity. Bó ṣe wà yẹn, either Mohbad ló lọ́mọ o, either Mohbad kọ́ ló lọ́mọ o, ìyá ò lè jẹ́ bàbá Mohbad mọ́ tí tó máa fi kú. Ìyẹn ti sátẹ̀, ó ti dẹrù, ó ti dẹrù everybody bó ṣe wà yẹn. Ṣe rí ìyá ẹ̀? Ṣebí mo rí fídíò kan, mi mọ̀ bóyá òun lọ sọ, bóyá òun kọ́ tọ́ ló ń gbé ẹrù kan lọ́jà. Á gbé ẹrù ẹ̀
Nǹkan náà fọ̀ jẹ ní. I don't know how it's true. Nǹkan náà fọ̀ jẹ nǹkan náà.
Ó máa Tó bá jẹ́ lóòótọ́ ni, ó máa gbé ẹrù ẹ̀ ní àgbọ̀n. Ah, because tó bá jẹ́ Mohbad ló lọ́mọ lóòótọ́, Wùnmí máa fi ìyá yẹn lẹ̀ last last. Wùnmí máa já kúrò Nàìjíríà, máa fi ìyá yẹn lẹ̀ last last. Kò lè mú ìyá yẹn kúrò Nàìjíríà yẹn sure. Kò lè mú ìyá yẹn kúrò Nàìjíríà. Ìyá yẹn ò tí mọ kẹ́rí ẹkún alẹ́, ẹkún alẹ́ òun ìyá yẹn fi ṣeré. Ṣe wá rí idiot tó ń pè ní Àdúrà yẹn tó já àbúrò Mohbad, tí ó bá sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, ṣe rí yẹn fúnra rẹ̀, ó mú ọwọ́ rẹ̀ báyìí, ó dẹ̀ bá fútu ara rẹ̀, ó bàjẹ́ fúnra rẹ̀.
Ṣe tí Ṣe tí rí àdúrà yẹn, ẹ má jẹ́ ká bu jù ẹni. Kí ni reason? Bí mo ṣe gbọ́ o, wọ́n ní corona tó lọ, wọ́n ní ó bọ́ síta, ọmọ yẹn ń sunkún. Nígbà tí Wùnmí sọ̀rọ̀, wọ́n ní ọmọ yẹn ń sunkún. Wọ́n ní ìyẹ́ wọ́n fi ní ìyẹ́ ẹ̀ pè síta. Wọ́n ló kàn lọ ń rọtí, ó kàn ń mọtí ni, ó kàn ń rọtí, ó kàn ń mọtí ni. Ìyá ẹ̀ pè síta, ìyá ẹ̀ wá ń bẹ̀. Wọ́n ló wá ń sọ fún màmá ẹ̀ náà ló sọ, màmá ẹ̀ ló sọ ní online pé àdúrà sọ fún wọn pé ṣé nǹkan tó yẹ kó àwọn máa lọ sọ kóòtù yẹn, pé tó bá di ọjọ́ alẹ́, ìyá máa ó sì máa fìbọn pa àwọn ni, pé ṣé nǹkan tó yẹ kó àwọn máa lọ sọ. Ìyá àdúrà ló sọ, òun ló sọ níta pé nǹkan tí bàbá wọn, ó wá ń parọ́ pé nǹkan tí bàbá wọn ń ṣe, pé àdúrà náà sọ pé yẹn ṣé nǹkan tó yẹ kó àwọn máa lọ sọ kóòtù yẹn, pé tí Liam bá dàgbà, ìbọn ló sì máa fi pa wọn lójú tó bá dọjọ́ alẹ́. Ṣó wàá parọ́? Ọmọ yẹn fẹ́ sòótọ́, but kò ní ìyá gidi. Níjọ́ yẹn, wọn náà ń ké ní kóòtù. Ẹ mọ̀ bóyá òótọ́ ló fẹ́ sọ. Wọ́n ní màmá ẹ wá gbé màmá ẹ̀ mú lọ síbi kan, màmá ẹ̀ bẹ̀rẹ̀ sí bẹ̀. Kí ló fẹ́ kó ṣe? Tí wọ́n pé nǹkan tó yẹ pé ìlú òyìnbó ni, àdúrà wọ́n máa mú kó láàrin wọn ni. Ìjọba máa mú kó láàrin wọn, Wọ́n máa cancel ẹ̀, wọ́n máa bá sọ̀rọ̀.
Ẹ nà.
Ibi tó ti máa róòtọ́ nìyẹn.
But ó sì wà ní, ṣùgbọ́n ó sì wà ní party yẹn, òun ló gbọ́mọ dání, ó sì wà ní miss wọn náà. Ó sì wà ní miss wọn náà.
Iṣẹ́ tí máa dáhùn lára àdúrà yẹn. Ṣèbí bẹ́ẹ̀ ló yìí wà, ó dẹ̀ ń jẹun, ibẹ̀ ló ti ń jẹun, ló ti mú mi. Iṣẹ́ tí iṣẹ́ máa ti máa dáhùn lára ẹ̀. Ìyẹn ò lè ṣe tó mọ́.
So tó máa ń sọ̀rọ̀ àdúrà yẹn, èmi ò fẹ́ bu. I don't want to.
Sorry, ladies and gentlemen, thank you for your patience and understanding. I need to quickly say this because you know the time is fast spent and we've been able to at least achieve one or two things today. We move. No retreat, no surrender. I was talking to Mr. Muiwa. He tendered his apology and he made it known to me that you didn't avoid the session. Rather, it was a meeting that was supposed to be for like 10, 20 minutes that later took like 3, 4 hours. And he explained to me the reason why it was like that. And he gave me a few details about those involved in the meeting, the essence of the meeting, and why the meeting cannot be, you know, why it cannot be boycotted. Again, he made it known to me that why I was expecting him, a lot of people also try to call because they already know that he's the one I want to bring on board. And different people saying different things to him, telling him, no, don't come, no, don't do, no. But at the end of the day, the reason why it's coming out is just to make some clarification, to clear the air and to give people confidence, to give us confidence that we are not doing the wrong thing, despite the fact that we know ourselves because we have sense, we have brains, and we can balance things on our own head. Nobody is pushover here. We don't have any pushover amidst us. So he was giving me those details and added with some information that I will want to keep for another live show. Also, he reconfirmed to me that on the 16th, there is going to be hearing on DNA issue. The hearing will be for judge to listen to both sides, whether the issue of paternity is needed or not. So Wunmi will be invited to come and give a reason whether she wants to do DNA voluntarily or Baba Mohbad needs to prove beyond doubt that she must come and do it, even if she's not willing to do it. So at the end of the day, she's going to be giving a reason on whether she wants to do it or not. And Baba Mohbad will be giving a reason why she wants DNA. At the end of the day, the judge will give a judgment or his judgment to now say that, yes, having listened to the both side or to the, you know, having listened to the narrations or narrative of both family, we now conclude that DNA should not be done, or I now rule that DNA should be done, should be conducted on so day at so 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 place. We will listen to the hearing on the 6th, sorry, 16th, and we will take off from there. 15th of this month has not changed for Corona inquest. It's going to be a session for spending, a session for Prime Boy, and a session for another person they might want to bring up for, to surprise us. As I speak to you, investigation is ongoing on the location and how to get Darosha. A letter has been written. Police are in action. They are working to invite Darosha. Baba Mohbad already did what he needs to do so that Darosha can come out to say why, or to give us reason why he has been embalmed, or why he embalmed Mohbad without the permission of the father and without informing the father. Don't also forget that we heard from Tolani. That is, I don't know who is she to Wunmi, but some people call her Wunmi's megaphone.
Yes.
That Mohbad died.
She didn't mention the day, but from her narration, it seems on Monday.
On Monday, and that Mama Mohbad is there.
And Mama Mohbad And Mama Mohbad was there. There was someone she was talking to on the phone. That one was called Mr. Sunday, that she was also there. A lot of people were there. They have seen him as Mohbad has died. They are looking for what to do before they even announce it that they concluded Mama Mohbad saw it. He saw him, he saw the lifeless body, like he saw everything, he saw the scene. He witnessed the scene, I mean. So what it means is that Darosha must explain why he confided in Mama Mohbad and the father, and why Mama was all inclusive than Baba Mohbad. Another thing I want to talk about is that the issue of GoFundMe has come to stay. Baba has also made a video to say that the GoFundMe is something that is supported, and he made it known that there are so many GoFundMe somehow, somehow, but the one he supported is the one that Sister Buki Jesse posted, and there is the same one that Mr. Muiwa launched. It's the same one that has Mommy Lighton's name. It is the same thing with the one that has Baba Mohbad and Mr. Muiwa's name on it. And when you see that, please, whatever you have is not by force. Put your money there. If you are not having anything to put there, that doesn't mean you are anti-justice. And if you put something there, it doesn't mean you are still pro-justice. What it means is that you are contributing your own quota, whatever way God has given you the financial capacity to do, because that GoFundMe require, it demands for financial support. So it means you are only contributing your quota. It doesn't mean you are pro-justice. It doesn't mean you are anti-justice. And if you don't have money, stay away. Don't spoil people's effort. Don't go by to see things that you don't even know or things you don't understand. GoFundMe is not something that is hidden. Whether you put money there or not, if you go online to go and check it, you will see details. You will see what is there. As at the last time I checked, it's over $7,000 that is there, and it's still going. So that is to tell you that people are doing their best, and don't spoil people's effort. Stay away from some platforms that will mess your mental status up. Your mental status is very important. You should protect and guide it. So Baba Mohbad said the same thing, that he needs support. He seeks public support. And we know we can put in our cupboards there for us to support this man. The money will be for lawyer, it will be for SAN, it will be for justice for Mohbad, because we are dealing with monsters and we need to put our house in order and to tighten up, every you know, any every leaky or slacking or slicking things here.
Leakages.
Exactly. We need to tighten up. We need to also make sure that all the loopholes are, of course, are covered.
Right.
We need to put a strong team on board, and the team must be headed by SAN. That is the conclusion. The SAN is ready, and by God's grace, the SAN will have Shitu will be available on Monday at the Corona inquest. And concerning the petition that was written against me and some people, well, it's from the king. I've not gotten a copy, but it's there in the media that petition has been written. And as you can see in my background, that's the latest. It was published yesterday because it's another day here in Nigeria. So the team is looking at it. We are trying to get more details in regards to this petition. Decision will be taken before Monday, definitely. But trust me, no fear. Area cool and calm. And by God's grace, we'll do the best that will not disappoint or jeopardize the process of getting justice. That is it. We'll do our best. Another thing I want to talk about is that A brother, someone we all know, Arifa, he received some voice notes. The person claiming to be King PA to Oba Elegushi, whether the petition, sorry, voice note is really from that place. Maybe some people are hiding somewhere, doing that foolish thing. Maybe from the other team, they are the one planning that, or someone just make himself comfortable to hide his number, to be acting the drama. The truth of the matter is that there is threat. So to now establish is from palace or someone disguising to be palace person or something is another thing entirely. But before we go into that, there is threat already. And that is to tell you that those of us in Nigeria needs to watch carefully. Ìgbà míì téèyàn bá fara pamọ́ àbí èèyàn bá sá sẹ́yìn àbí èèyàn bá forí pamọ́, kò ń ṣe pẹ́rù ń báyàn àbí bí tojo. You see, I read a book about a man that win a war. He won a very brutal war without a weapon. I asked myself before I read that book, that is it possible to win a war without a weapon? You are going to a war ground, you don't have a gun, you don't have bulletproof, you don't have bullet, you don't have anything, and you want to win a war. That book attracted me, and I sat and I read it. And at the end of the day, I see how that battle was won. I was like, wow, this is interesting. And ever since that day, I've come to realize that sometimes when you avoid some things, it's not because you are scared. It's just because you want to defeat the people you avoided. Because if they are able to roll out their plans against you and they are able to get you down, you are gone. You have been defeated. But if they have planned so much, so big, with all weapons and everything to bring it down, and at the end of the day, they didn't succeed. That means they have wasted plans, they have wasted energy, they have wasted meetings, they have wasted money, they have wasted their sleeplessness, because in case they have had sleepless nights to plan against you, they have wasted everything. They have lost. That is a big defeat for them, a big loss for them, for that matter. But all of these things are just strategy. And as a leftist, those are the training. And that is the reason why, at times we have to look at the pros and cons and kind of either do something or avoid something. So as it is now, I will just tell us that 15 Corona inquest is not changing. I don't know for tomorrow. They might announce that it has been postponed, but as of today, it has not been postponed. And secondly, on the 16th, there is going to be another hearing on DNA, the paternity. And also, GoFundMe has come to stay. We have many GoFundMe link, but the one that is real, that is original, is the one from Mr. Muyiwa, and it has Bukky Jesse's name. It has Mr. Muyiwa's name, Mommy Lighton's name, and it has Baba Mohbad's name. And anyone that is telling you to pull it down or to go against it, please avoid that person. And if you cannot avoid that person, probably the person is your spouse, your partner, your friends. Maybe the person is someone you always listen to. Well, it's good. If you are listening to that person, please listen to that person in peace. Keep it to yourself. Don't discredit other people from doing what they feel like, what they like to do. You are not the one that makes money for people. So don't decide for people how to spend their money. Because you don't have it doesn't mean they don't have it. Because you cannot spend it doesn't mean they cannot spend it. So you are not from the same background and don't have the same orientation. So stop thinking that people will think the way you are thinking. If you don't want to do it, leave it. If people are doing it, it doesn't concern you. It's none of your business. You don't tell me things I'll do with my money. The same way I cannot tell anyone to do anything. I can only advise. So the person might take to my advice or not. So don't pin it. Don't mandate it. Don't feel too big. Don't that audacity, like that sense of entitlement, like I don't understand it.
So please, for those of us who doesn't think, who doesn't balance something on our head before we take a decision, please, I think this Mohbad issue should be a lesson for all of us, all of you in that shoe. It should be a lesson so that you can have a rethink and know how to balance your thoughts before you now jump into doing some nasty things or some crazy things. So that said, and Wahab Tushitu will be available. I've said that I don't want to repeat things I've said. So going forward, Mr. Muiwa Tender is on his apologies, and he said he's going to come online later. Spending also was on live earlier, letting the hear that he did not faint, and he said that he's not going to deceive or anyone, and he's not going to betray Mohbad. He said the rumor that he has compromised, his lawyer has compromised, is fake. He said it here, and he gave us assurance that everything will be discussed, will be said the way it is. And I think no one needs to kọ́ ní nǹkan tó máa sọ. No one needs to teach him what he will say or tell him what to say. We should just allow him to go and say whatever he wants to say. And I made it clear to him here, live and direct, that if you say it and the court is saying that you are lying, no amount of Westo can stop the law. And if the court is saying, "Okay, we have listened to you, you are free to go, you have no nothing to, you have no issue." There is no amount of Westo that can tell them to crucify you. So going forward, all of these things get added together. A few updates I have for you. It's been a long hour on this show, and I don't want you all to give up. Continue to support and pray for us. Continue to be who you are. Don't let people push you. Don't let them mess you up. Think and think and think and balance it before you act on it. May God continue to bless each and every one of us. And for Arifa, I'm going to call him tomorrow. We've been on the talk strategizing. I'm not supposed to come on live today, but I have to do because of this update I've come to give us. I'll call him, we'll talk. And we have to see if there is a way we can have a security team to trust against Monday. And if not, we'll leave it. Maybe those in abroad that always drag us to call us all sort of names, they will now resume to come and start the work that we are not doing. Because now I can't just imagine me not being in court, Arifa not in court at the same time, Veron not in court, Perkins not in court. I don't know. I just keep asking myself all the time that who is that host in abroad that will now come down to leave the job, leave the family, leave the conducive environment and come to this toxic environment, this blue environment, to now be giving us a real-time update, update that has not been filtered, that has not been edited, that has not been doctored. Who is going to be giving that update? Well, irú èèyàn ó pọ̀ o, irú Ọlọ́run nìkan ni kò sí ṣá. I know, but it is well. Let me leave that part. So, if it is doable that we'll be present on Monday, we'll be there. And if it's not doable, we will just re-strategize. Kéyìn má tiẹ̀ lọ yọbọ́. We'll just re-strategize and kind of put our machineries in place to get the work done. As it is now, if there is more update, I will give us. But for now, let us just agree that God is using us to fight this battle. Because who is going to be Westo without you all? I appreciate you, and I'll continue to appreciate you all. I also extend this appreciation to Veron. Kí ni máa fa ajá brother? Kí ni máa bó lọ fà? Yàyín na Veron show. Oya, Veron is sẹ́. I appreciate you. Arifala Ọmọdàgbà, Babaláwo Korodu, I appreciate you. I greet you too.
I extend it to Perkins too, our own brother. Well done. And all other hosts, both on Facebook, on Twitter, on Instagram, on Telegram, on every social platform. I salute you. And all the Wunmi apostles, Wunmi's megaphone, I greet you as well. The vibes and the energy from you all is also important to get justice for Mohbad, because if not for those vibes and those twists from you, it will be too boring. But because you exist, it was not boring. We can do things the way it should be. Because we will say A, you will say B. At the end of the day, negative and positive wire will give us the light. And that is it. And we want light because Mohbad is light, ìmọ́lẹ̀ ni. So we need positive and negative wire to switch on the light, and we'll get there. I also want to greet my great people here, Sugarman, Afno Signature, Lanky Zuzi, and every wonderful commentator, the keypad warriors. I greet you.
So Arifa do show today?
I think so. I passed by and I saw him on a live. Yeah. I saw him on live, but I could not really pay attention because I have to be here too. I was told he was on the show. I also, like, I was doing my survey at the time and I saw him on the show. So there's no way I could pair that and to listen as well. It's not a problem. It's fine. I was told too that Veron was on the show today and some other people. I saw Buki Jesse earlier and a lot. Glory be to God. We move. For now, I will want us to just summarize our thoughts, and I will talk to Boda Lati later, Latisne, because his name was there too. I will talk to Boda Lati. I will talk to some of us. We really need to talk and strategize. Ọlọ́run máa gbé wa lọ́tà lọ́wọ́, ọ̀tá ò ní yọ̀ wá. You understand? So let us remain focused. Justice for Mohbad, no retreat, no surrender. We will not give up until we get justice. Justice for Mohbad is justice for all. And on that we stand. I have three panelists and I have over 200 viewers. How do we go about it? Ó yẹ ká máa round up ká lọ sùn. The creative, may God continue to bless you. Thank you. I will continue this show until the day of Corona inquest. And what is the show? Is it safe for Westo to be there? Is it safe for Arifa to be there? Is it safe for Veron? Is it safe for Perkins? But I'm going to be talking less about others. But at the same time, I'm going to be talking more about myself. The reason is that ọ̀tọ̀ọ̀tọ̀ ní tá a jẹ tẹ́lẹ̀ kùn, but the only thing that bond us together is that we are all justice seekers and we are all fighters. Àparò kan ò dẹ̀ ga jù kan lọ. Àfi tó bá kó yẹ̀sà tó lọ ń gapá, tó lọ ń sapá bíi turkey. Tó bá sapá bíi turkey gan, tí ó bá ṣe dáadáa, olóko máa fi lánàá ni. So we are fine, we are cool, we are fine, we are fine. And particularly, hi, Adekunle Adejumo Olalekan Abiodun Adesokanla, I am fine and I will continue to be fine. Is it safe for Westo to be there or not? These are going to be my questions. What's the way forward? What can I do? What can we do together so that all of these people will not carry out their evil deal and will not carry out their anti-justice, how do I call it? All these are jungle justice acts on the innocent people, on people that are only asking questions on working Mohbad. We'll continue to do our best. Ladies and gentlemen, let me give the floor for people on the panel to wrap up. And for all of the people that have been supporting us with their gifts, with their token, with their, everything they've been doing, I say thank you. God bless you.
And wọ́n ní báwọn ṣe ń sọ ọ̀rọ̀ yẹn náà. In a nutshell, àpò yín ò ní gbẹ, ẹ ní táwọ́ ná, ẹ ní ẹni ẹlẹ́ni ò ní jẹ iṣẹ́ ọwọ́ yín, owó ò ní tán lọ́wọ́ yín. You are all great people, I must tell you. Ẹ ní ṣìṣe, iṣẹ́ ò dẹ̀ ní bọ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ẹrù ẹlẹ́rù ò ní di tiyín. You've been doing so great with your roses, with your gift. They've called us all sort of name. Ah, wọ́n cash out ní, ah, wọ́n fẹ́ gba pẹ́pẹ́yẹ ní, ah, they are this and that. They talk, they say they've been saying all sort of things. We also listen to them. We hear from them. We know what they say about us. We know what they usually say around. Ah, olè ni wọ́n, wọ́n á ti pawó pa, owó ti máa dọ́wọ́ wọn. Ah, cashing out, kinní kan, wọ́n ti ń gba lion, wọ́n ti ń gba agbá, wọ́n ti ń gba. Anyway, kò kí ń ṣowó wọn, mi dẹ̀ rò pa force anybody. I only appreciate my people, and I encourage them to encourage us. Encourage Westo. This is not an easy thing. It's not an easy task. And for all the roses, all the gift, all the rosa, all the mami water, the lion, and everything you've been sending, well, it will be very, very bad, and it will be an act of ungratefulness not to say that it is giving us energy. Let me say me, because other might come to say, "Ah, na himself in the talk for." So it is giving me energy, and I kind of like it and I appreciate it. And I know others are appreciating it too, and they are liking it. So thank you for all the gifts you send. Thank you for the roses. Thank you for the rosa. Thank you. And since yesterday, I've not been able to sleep 4 hours. And there is another night again. I hope I'll be able to sleep after the show because I'm weak already. God bless you for the gifts. I know possibly I'll get a lion before I call it off. I call it a day. If you have the lion to appreciate Westo, please send it. And if it is the other way around you want to appreciate Westo, please be sincere with it. Don't go and start what you cannot finish. Don't go and send money and come tomorrow to say Westo should come and do accountability. The only accountability I will do is that the money you send to me, I have used it to take care of myself, to put my mental state health in order, to take care of my health medically. And you can go and be asking doctors and nurses and the family who has been taking care of me, giving me good food to eat, that doesn't want me to die. You can go and ask them how much they buy irú woro pẹ̀tẹ̀, how much they buy fish and pomo, how much they buy Maggi and the oil they use to cook the food for me, so that you can get your accountability that you want. Wọ́n bù ti wà lórí ìyá yín, orí yín ti yí, ẹ̀ ń ṣìrì, ó ti rẹ̀ yín gan sínú ọpọlọ yín. Bóyá ìyá alákùyà yín ló ṣiṣẹ́ owó tí wọ́n send, tẹ́ fi ń bá àwọn olówó béèrè accountability. Online EFCC, online chartered accountant, online auditor, ẹni kúre. Ẹ jẹ́ lọ wá ṣẹ́kúnṣẹ́ ọwọ́ yín, wọ́n máa ń san salary ń bí. Creativity ẹ̀ mà ní, bó bá ṣe gbọ́n tó ni. And here we are only doing what is not out of bound for me as an investigative journalist, as a mass communication practitioner. Communication and information services is key, and that is where I pick it from, and that is what I'm doing. So for that, I have not gone against my profession, and that I'll continue to do. I have my license, and that is what I'm using to operate. God bless you all. Thank you. I appreciate you. All right, gifters. Ẹ má sùn o, ẹ máa send the gift yẹn kó tó di pé mo lọlé. Ẹ máa send the gift yẹn kó tó di pé mo lọlé. By God grace, àní ṣe lásán. I know a lot of people are sleeping. Some are just coming, just some are just waking up. But it will end in praise. Petition here and there, petition there and here. Petition everywhere against Westo and some of us. Anyway, Ó ti di bárakú fún mi Westo Adékúnlé Adéjùmọ̀ Lálẹ́kọ̀ọ́ Abíọ́dún Adésọ̀kan láwọn olórí kan lórí ara kan gbọdọ̀ ọkùnrin ogun Mina Awulu Sawulugun Sataimo Satari Sari Sara Shimamagi Shaka Pura Kapo Kashika Holy Center Amaniti. Ah, oorun ni mí, mo tàn yín, mo tàn sí yín lórí, mo kàn yín lórí, mo ò sí nǹkan tẹ̀lé ṣe sí. Kò ṣeé kájẹ, kò ṣeé fọwọ́ bò, ẹ lè nọ́gí sí. Ìdààmú wàhálà ló máa bá yín tẹ́ bá dán wò. Seed of God rèé, bóhùn yín kẹ́ bomi sí, bóhùn yín kẹ́ má bomi sí, ó máa germinate. Omi tí kàn fi ń mọlé, Ọlọ́run ló ń pèsè ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tolúwa, bẹ́ẹ̀ náà ni ti Westo, and bẹ́ẹ̀ náà ló sì máa jẹ́ fún arákùnrin tó wà níwájú yín. Ibo mo tún fẹ́ gbé ọ̀rọ̀ gbà lálẹ́, ó yá, ọ̀rọ̀ máa gùn mí lẹ́gùn, máa pa mí bí ọtí. Ṣé kí n máa tú, ṣe máa sọ? Anyway, Westo, control ẹ̀, má gbé wọn travailler, jẹ́ káwọn ọ̀tá wà wọ́rí. Irú èèyàn ògàn ni Westo, àkàndá ni, ọmọ lójú Olódùmarè ni. Bíbélì pọ̀ nù orí ẹ̀, Kùránì àtẹ̀dẹ̀ rẹpẹtẹ lọ. Ó ń ré bọ́ lẹ́nu mi bí nǹkan míì ni. Ó pọ̀ yẹ́yẹ́ bí iyẹ̀pẹ̀. But I will show myself one day and people will know who Westo is beyond this Justice for Mohbad and beyond this TikTok thing. Ó ju bẹ́ẹ̀ lọ, ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀ o. Ẹ̀yẹ ṣáà máa wo Westo yẹn, ọmọ bọ̀tá ni. Westo yẹn innocent ni. Westo yẹn English ni, classroom style ló ń ṣe. Kò ní wèrè, kò lé, kò mọtí, kò mu sìgá, kò fagbó. Bọ̀tí ni ẹ rí bó ṣe ń ṣe ni. Òun náà ló jẹ́ kán máa yẹn ta. Ẹ̀yẹn fi bọ̀tí yẹn lẹ̀. Ẹ jẹ́ kí bọ̀tí yẹn máa dà wọ́n láàmú. Ẹ jẹ́ kó máa dàgbòrò rú. Ẹ̀yẹn ṣáà wo bọ̀tí yẹn o. Bọ̀tí lọ́mọ yẹn o. Ẹ má takò ẹ̀ o. Ọmọ tó tutù, tó ponú, tó dẹ́ǹsì yẹn, ọmọ Westo yẹn ni. Lélelélelélelélé lélelélelélé. Tsunami no go touch ground. Ẹ tí mọ nǹkan kan. Ebi ìràyẹ kéékèèké ni wọ́n. Àwọn ọ̀jà lọ yẹn, ẹ rí bọ́ ṣe rí tínrín tínrín tínrín, tiny tiny tiny. Ẹ̀yẹn bú sínú ṣòkòtò wò, àbí kẹ́ ẹ ró mọ́dì, kẹ́ wá kọ́ lọ́hùn kó iṣẹ́. Ẹ kó lórí ẹ̀. Ladies and gentlemen, thank you. God bless you. Gifters, bless this innocent young poor boy called Westo. And from there we move. Afnod, Sugarman, you are the last two standing. I give it to you. I appreciate you. Alaja Abike Mourinho, Nandine, I see you. Brown Sugar Baby One, I see you. I see a lot of us still here. I see Remy. Àwọn tí mò ń pè tí mo rò pé èèyàn wa ni wọ́n, tí wọ́n dẹ̀ ń ṣèyàn wa, tó yẹ pé àkáǹtì tán fi wọlé, wọ́n fi ń stream ń bò mí ní. Gbogbo yín náà la máa dárúkọ yín, a máa kí yín. Ẹ ṣé. Ẹ̀yin náà wà lára àwọn tó ń jẹ́ kó make sense. God bless you, Aládé Ògo, my own namesake, Abdulwazi. God bless you. Títí Musimbi, Jeremiah 1:19. Kí ló sọ níbẹ̀? Ẹni bá rí kó bá mi ka Jeremiah 1:19. Ọ̀rọ̀ kún bẹ́ẹ̀ o, bọ̀ ẹ jẹ́ n yán létí yín. So that gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ à confused, tẹ́ ẹ mọ irú èèyàn tí Westo jẹ́, ẹ lè máa mọ̀ wípé no wonder kò ṣeé fọwọ́ kan, àkàndá Elédùmarè ni. Ọmọ lójú Olúwa tó wọlé ayé wa, fi Bíbélì nínú orí, oníkùránì rẹpẹtẹ nínú ọpọlọ. Westo, Westo, Westo. Èmi náà kọ́, Ọlọ́run ni, bó ṣe wù ú ni o. Who am I? God, I remain loyal to you and I will forever remain loyal. Kí ni Jeremiah yẹn sọ? Ta ló bá mi rí kó kà? Ṣé kí n kà á fúnra ara mi? Irú ìwé wo ni Jeremiah wà? Oh my God. Oh. N tá a ṣe yìí, wọ́n máa tún criticize wà lé lórí. Gbogbo nǹkan tí Westo bá ti ṣe, wàhálà náà ni. Wàhálà yẹn ló máa bá gbogbo yín. Ẹ ní kúre. Una mind no go touch ground. They find me, find me, find me, find me. They don't see me. Ah, I no know say people like me like this. So I no know say people love me like this. Jeremiah, where are you? Jeremiah chapter 1 verse 19. Ta ló tún kà? Then Psalm 12. So sorry, Psalm 121 verse 7, verse 8. Chapter 7 verse 8, I mean.
Ṣe ráwọn verse tí mò ń sọ yẹn, ẹ máa kọ́lẹ̀ o. Ẹ̀mí ló ń gbé jáde o, èmi kọ́ mò ń sọ̀rọ̀ o. Àwọn ẹ̀mí kan wà tó ń bá mi lò lásìkò tí mo wà, àwọn ẹ̀mí ńláńlá. Jẹ́ n tún wà lọ, mo ti rí. Ok, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Jeremiah chapter 1. Kí ni verse 19 sọ? Òun gan ló pẹ̀yìn, ló gbẹ̀yìn ibẹ̀ yẹn. Verse 19 yẹn sọ wípé, "And they shall fight against thee, but they shall not prevail against thee, for I am with thee, saith the Lord, to deliver thee." I repeat, and they shall fight against thee, Westo, but they shall not prevail against thee, Westo. For I, Westo Adekunle Adejumo, is with thy thee, that's the Lord, said the Lord, to deliver thy thee. So shall it be. I'm not the one, no, that wrote it, and I'm not the one that said it. I'm not the one that say it. It is the Bible. And if you want to argue, maybe you should go and argue with the Bible, and you should go and argue with the verse. And let me read another one before I go to sleep. That is the book of Psalm. It is Psalm 121. If you don't understand it, you need to understand it now. Chapter 7, and it is verse 8. That verse 8 is the last verse of that chapter. And what is there? It says, "The Lord shall preserve thy going out and thy coming in." It says, "The Lord shall preserve thy going out and thy coming in from this time forth and even for evermore." Holy Center Ramanity. That Bible verse, I'm talking about Psalm 121, chapter 7, verse 8. I read again. The Lord shall preserve thy going out and thy coming in from this time forth and even for evermore. Olúwa màmá ṣọ́ wa o. Ẹni tí ò bá ti yé, kó lọ máa bá òjijì Westo jiyàn, àbí kó lọ máa kanrí mọ́lẹ̀. Ńgbà tẹ bá dẹ̀ forí gbègbèkúgbè, ebi tí yín dẹ̀ bá yín nìyẹn. Westo sọ fún yín o, ẹ fọmọ yẹn lẹ̀ o. Leave Westo, let Westo live. Let me breathe. Una no wan hear. Ó dìgbà tẹ bá forí yín kó skiborobo skibo skiborobo skibo ibà ó ṣe. Don't worry. Kẹ́ ẹ ní a ní ẹ gbọ́ ẹlẹ́ẹ̀gbọ́. Ẹ ẹ fẹ́ gbọ́, ẹ dẹ̀ fẹ́ gbà. Ẹ fẹ́ lọ forí yín kó skiborobo skibo skiborobo skibo ibà ó ṣe bades, no wàhálà. Ladies and gentlemen, I've said my own o. Thank you, Tina Tai. God bless you. Oya, gifters, it's your time. Ẹ dára, ẹ dára, ẹ dára, ẹ ṣe bó ṣe wù yín. Ó yá, ẹ ṣe bó ṣe wù. Like weekend. Ẹ ṣe bó ṣe wù yín, kò ní séwu. You no feel like ṣá. I got the pass ṣá. Every second, me I no know, bro. I no be wati wati. Wati wati see ṣá wey no get money na jagbaja things. Weekend. Thank you, thank you, thank you for that cap. Thank you, please. Keep encouraging Westo. I appreciate all you do, and I will never look down on you all.
Collier, share your music, share your love.
Don't mind that Bluetooth o. Don't mind it at all. Oh yeah, now, gifters, is your time to perform. Ẹ dára tó win. I need a song that will encourage me. Which song will I play now? Which song? I don't want to go to tribute to Mohbad yet. Let me play Beast, Peace and Beast. Let me play Peace and Beast. You know that song, you know what it means. You know what it means. I'm playing that now. Are we ready, ladies and gentlemen? Peace and Beast. Let's go. One, two, three, go.
I can write anything for you.
Ah, advert ló gbé wá.
1,000 word essay on Walden Two.
Ó jẹ́ ṣọ́ra ẹ̀ kí má lọ delete ẹ̀ dànù. Kó má lọ mú mi ṣeré.
Ní kò kí ń ṣe original.
Ó fẹ́
Ó fẹ́ súnmọ́ ni.
Kò ṣóun gangan.
Kò kí ń ṣe òun gangan.
Kò kí ń ṣóun gangan. Mohbad ló sọ bẹ́ẹ̀, no be West o. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn kó lọ gbórin Mohbad.
Sùúrù lérè bí ojú ẹlẹ́gbà torí pé mo wọ̀ nǹkan. Wọ́n sọ pé mo wọ̀ on drug, náà mo wọ̀ on top, life mi ò dẹ̀ ní kọ́ńtọ̀. Mo bá wọn ní Naija, ó tún bá wọn ní London. Fún wọn ní KPK pọ̀ mọ́ lice boy, mo ń tán ná.
Mummy mi àti daddy mi, wọ́n dẹ̀ lọ question mi. Wọ́n ní mo lè ti rí rẹ̀.
Mummy mi àti daddy mi, wọ́n kàn lọ question mi. Wọ́n ní mo ló ti rí vibe yìí, ṣé ọwọ́ demon ni. Àwọn tó senior mi, wọ́n béèrè where you see money. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi, ọmọ ìyá mo dẹ̀ fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter, ẹ má bínú tó bá dà síta. Tratatatatatatata fáwọn fake nigga. Àwọn tó fẹ́ ṣe mi wo, èmi wá shameless. Wọ́n fẹ́ stay in white mi, but bó wá stainless.
Let's go.
Àwọn nigga tó leave me, wọ́n lè rí realness.
Oya now.
Torí pé silence mi no mean say na weakness.
My gifters,
Ṣara sí bàjẹ́ di ara pẹ̀lú àyà.
I appreciate you.
See why the Russia prime boy spending. It's my daddy.
Oh, it's my daddy.
Life me was splendid. Ológo, Zomo, CIA, Bella.
Chokochi.
So,
Wọn ò ní irú ẹ̀.
Ṣáàmù, wọn ò ní rẹ̀.
Irú
Irú ẹ̀tọ́ ni kò kí ń ṣe original.
Tó fẹ́ súnmọ́ ni kò kí ń ṣòun
Ó fẹ́ súnmọ́ ni but kò kí ń ṣe òun gangan.
That is Mohbad for you all. All right. Boo, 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 boo.
Let me train, train, Mohbad. Big up to you, Ìmọ́lẹ̀. Nigeria, Africa, man, let me train.
On silence mode, but beast ni mi. Only cause violence, but still peace ni mi.
Èmi ẹ̀rú òkú. I dey tryna push my team. Some people say they love me, but I gotta push money. Hold on a second, listen, no, they ask me kilo zombie. Èmi ni Lami Lami. I already know him. Ìmọ́lẹ̀, ah, oh wale. Big up to you, Alawalai. The street be like Smith fire. One could no more, I dey feel no fine, no. I say on a padas wadas. Only God knows what they wanna tell me. That they can't see right here. I won't come show tẹ́ni ní tẹ́ni. Take it sign it on. I will always find my way to the stop. Please do not disturb. Cause it's high time to voice. I don't know for action why niggas acting up. I use the Mataro one and I spark it up. Orí pé mo ti I, mo ti I, mo ti I, J, K, L, M, L, O, P, Q. My name dey for their general record like CDQ. I got the roasted, chopping, chopping, chopping rappers story beats, 'cause on that be BBQ. You no get excuse. You say you be rapper, but your audience is the flat footed. You should be lórí bouquet at least with something we should be getting booked. It's just a matter of time. What the page alone the boost. So if you ain't get believing us, make it just a low. Má fi mi wé àwọn eléyìí, àwọn áńkì. Get NNO ẹ fílẹ̀ fún èèyàn báńkì. Ẹ jẹ́ kí n máa ṣe báyìí, kí n fi gbó díẹ̀ sí i. Living my life, kí n tún kówó díẹ̀ sí i. Mo ṣì máa blow, ògo US kọ́tì. Ó máa shine just style, ó máa cast lójú ọ̀run. Ah. The minds that will keep on blowing, you will never see me stop, not that moving slowly. Assumption whether you get to there. If you wanna say now, let's work and talk it, let's talk and work it. Ice bees and money, put it play what I say. Yeah. We could do that one, the fresh one. We could do that one, another fresh one. Make you run out, sing man, make you run out, make you run out, make you run out.
Sing man, train.
Chuku chuku chi. That's Mohbad. Let's go.